Fine. The reason why I'm here is I said before you started Justice for Mohbad, I saw your video. I was like, ah, that's what story. Yeah, I give you any man, America any man. So there was a time I was passing by, I was seeing you talking about Justice. I was like, yeah. Speaking Yoruba, like, ah, move forward. Right, okay, today let me just pass. I was like, ah, you guys are talking. Like, okay, interesting, let me join. And let me just do normal thing, like, let me just talk. Like, ah, they are talking about Naira Marley, okay. Let's just talk. Èmi ò mọ̀ ẹ́ pé nìyẹn ẹnìkan ti wá sókè tẹ́lẹ̀ tó ti sọ̀rọ̀ lẹ̀ lọ.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́ àárín yẹn? Do you understand that àárín? Èmi ò mọ̀ wípé ẹnìkan ti wá, ó ti sọ̀rọ̀ lẹ̀ lọ. Bóyá ẹni yẹn sọ wípé à bully kan ló pa mọ́ ẹ, ló pa Mohbad, Naira Marley, pé Naira Marley ò bully ẹ̀, Naira Marley ò ṣe, Naira Marley ò pa Mohbad. Kò mọ̀ bóyá ìyẹn ń sọ wípé Naira Marley kan ló ṣe gbá, Naira Marley ò bully, Naira Marley ò ṣe kinní kan. Kò mọ̀ bóyá nǹkan tí ìyẹn sọ nìyẹn, ọ̀ bóyá ìyẹn sọ pé à kò sí nǹkan tẹ́ lè sọ sẹ́ẹ̀, àní bully is part of nǹkan tó pa ọmọ ẹ̀ sẹ́ẹ̀, àní ọwọ́ Naira Marley gan ò mọ́, Naira Marley ń bully ẹ̀, àló ń bully ẹ̀ sẹ́ẹ̀, à kò sí nǹkan tẹ́ kò mọ̀ bóyá kò mọ̀ ibẹ̀ stand ibi tí ẹni tó ti sọ̀rọ̀ lọ, kò mọ̀ stand ibi tí ẹni yẹn dúró sí. Ṣó ti yé yín? Òun kàn wá, ó kàn já lu kínní ni pé à he ah new host, ah, ó má dàbí pa Amẹ́ríkà ló wà, ah, injustice for Mohbad, jẹ́ ń gòkè. Ṣé ó ti yé yín? Bó ṣe gòkè lọ nìyẹn pé jẹ́ kó ń change narrative. Bí ó sì ṣe change ẹ̀ mọ́, bó ṣe change ẹ̀ mọ́ fẹ́ràn lọ́wọ́ nìyẹn pé ah, ṣé o gbádùn ṣá? Ṣé o wà okay? Ṣé o mọ nǹkan tá à ń sọ ṣá? Ó dẹ̀ fara burúkú balẹ̀ kó jẹ́ ká ṣàlàyé nǹkan tá à ń sọ fún ẹ. Èwo ni o kàn wá, o kàn bẹ́, o kàn bẹ́ bí ọ̀yà? Fara burúkú balẹ̀ náà, calm down, kò gbọ́ nǹkan tá à ń sọ kó tó máa pàkúta sọ̀rọ̀. As a matter of fact, o lè gba ìgbájú bíbà because nǹkan tó ń sọ yẹn, ó ń contradict nǹkan táwa ń sọ ń bí. Bó ṣe calm down nìyẹn, bó wá ń play along. Ṣó ti eyín? Alright, so ẹ já continue.
About Naira Marley first, people in the house doesn't mean I'm coming to confuse you people or to nail Naira Marley. I'm just bringing out points. I thought it's a platform like, okay, oh, we talk about everything. Not that
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí àwọn platform tó máa sọ pé I don't care, anybody can come here and say anything, you can hear your own opinion, you can bring anti-justice, just say your own, you can say everything. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti mọ ọwọ́ tí irú àwọn platform yẹn tó máa, ọwọ́ tó máa ń lò gangan nìyẹn, pé jọ ẹ máa ṣáà máa sọ anything, just say anything. Òun dẹ̀ sáré wá àwọn bad platform yẹn nìyẹn o. Òun dẹ̀ sáré wá láti wá gbin èpò sínú àlìkámọ̀ platform yẹn. Bọ́n ṣe sáré gbé fún nìyẹn pé ace ace aláyé, bọ́lẹ̀ bẹ́ẹ̀, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn, bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ó sì yẹn gan kò gba nonsense. Bẹ̀nẹ̀ ò gba nonsense. Bẹ̀nẹ̀ ya sáré dá padà ni. Ṣẹ́rí, ṣe ti rí àwọn platform yẹn tẹ́tẹ́, you can come and say anything, you can come and say anything, I'm ready to hear anything, kìíní kan anything.
It's a platform like, oh, don't touch Naira Marley. So talking like that, if I had known, like, okay, oh, this platform right now, they are talking about how Naira Marley don't know anything about this case. I won't joke with that kind of that expressive joke. I won't say. I won't just come up and say, oh, hey, I want to want Naira Marley. But still yet, tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ nípa bullying, I will still say my own part of anybody. Tó bá ń sọ̀rọ̀ nípa bullying, Naira Marley still need us to bring, okay.
Veron.
Tunde, you manager.
Láti ìgbà Veron, láti ìgbà tó ti ń
Don't mention my name, please. Okay.
Veron, láti ìgbà tó ti rí videos pé gbogbo ìtàn pọ̀ sí social media during that incident pé Naira Marley bully Mohbad. Now you actually point out a certain video that shows Naira Marley bullying Mohbad. Be honest.
Bro, you said they are intelligent. I just said it. Time to that number that there is no video.
Oh, there is 20 million to that effect, just for people that are here to know.
Where Mo ti sọ time to that number pé kò sí fídíò kankan tó ti lo Mohbad or ipò gbọ́wọ́ ó nà Mohbad.
20 million for your account.
I said the times to that number. Do you still have another question you want to ask?
Mr. Veron. But Veron, I've listened to you from the beginning of this justice for Mohbad. I will come to your comment section and then walk away. I've listened to you saying different thing anyway, and I don't want to go back into it. Coming here this morning, if you don't know what people are speaking about on a platform, it's better you are there for like 5 minutes to grab where they are coming from. We cannot, I mean, take Naira Marley away, or we should look at bullying and not what spy. We are here because that question was what, hold on, hold on, hold on, let me finish.
Hey, don't Not
Hold on, let me finish what I'm saying, then you answer me.
Very good. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún. Jẹ́ni tẹ́ bá ti wà ní any platform, tẹ́ bá ti make important point, tí ẹni yẹn tó bá ti fẹ́ dá mọ́ yín lẹ́nu, ẹ shun ẹ off. Ẹ sọ fún pé, "Let me finish, let me land." Ẹ má gbà fún, ẹ má gbà fún ẹni yẹn. Moreover, tẹ́ bá rí i pé ibi tẹ́ ẹ head towards wípé ó máa nail ẹ̀, tó dẹ̀ ti mọ̀ wípé ó máa nail òun, ẹ má gbà fún, ẹ má gbà fún. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún mọ́mọ́ ayékù tẹ́tẹ́.
And Mohbad, not bully. Bully is in court already.
Hello, ma.
Who went to court and said,
It's Comfy. Ṣé mo lè sáré sọ fún yín ní àmìbọ̀ kan tí mo ti fẹ́ ṣe látànà ní ẹ káàárọ̀ everybody, Sis Comfy and everybody. So ní ìgbà tó ń ṣe live lánàá, I wanted to come up to speak, but wọn tètè gbé mi sókè. Ìgbà tí mo fẹ́ wọ church lọ́wọ́ gbé mi sókè, so I had to cut it. Meanwhile, mo wà ní platform Veron nígbà kan tó ṣe live kan tó analyse.
Ṣé lè jẹ́ sáré parí ẹ kí n parí kí àwọn èèyàn lè máa follow up story yẹn lọ.
Okay. Okay.
Meaning that that case is already established in court. Then Naira Marley is going to court for bullying. We are talking here for what spy? If you know that your parents already told you that this lady is from your family and you cannot speak against her, it's better
Hey, madam, you don't know what you are saying.
Mommy, I understand. Let me finish what I'm saying. I will finish my conversation.
You don't know what you are saying.
I will finish this.
And you
Then if you have a
Veron, òótọ́ ni woman yẹn sọ, madam yẹn, òótọ́ ni wọ́n sọ. Sí èmi ti máa ń sọ, èmi ò mọ nǹkan ẹ fẹ́ jóúnjẹ, ẹ máa fi run mú. Kí lẹ fi run mú fún? Kí lẹ fi run mú fún? Oúnjẹ tẹ́ ẹ jẹ, ẹlòmíì lè jẹ náà. Oúnjẹ tẹ́ ẹ jẹ máa fi run mú. I don't understand. Nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jókòó síbẹ̀, ẹ máa distract àwọn èèyàn. Wọ́n bó ṣe gbé distraction wá sórí platform oní platform. Wọ́n bó ká ní máa yẹn pé máa yẹn oní kébékébé, èèyàn tí ò lè stand ni. You can just come and say anything, just say anything, anything, you are free. This platform is for you, anybody can come. That is nonsense. Ká ní pé máa yẹn ó aláwọ̀ ẹni ó mọ bó ti ṣe wà, ò bá ti convince àwọn gullible ones ní àná yẹn. Ò bá ti jẹ́ kó yé wọn wípé àníṣe ọwọ́ Naira Marley ò mọ́, àníṣe ẹ má jẹ́ ká wo ẹ jẹ́ ká máa wo bullying aspect. Ẹ̀rí tó sọ pé òun ò wo Naira Marley, Ó lóun ò gbọ́ fún show Naira Marley 1 hour 40 kìíní kan yẹn. Ó lóun ò gbọ́, ó lóun ò wò ó. Wùmí gan tó pààyàn, Wùmí wò ó, because ó ń wo bí àwọn àṣìṣe ẹ̀. Wùmí ó make sure pé ó wo Naira. In fact, Wùmí tún tú Naira Marley wò. Ìyábọ̀ Òjó instigator, Ìyábọ̀ Òjó abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́. Ìyábọ̀ Òjó jókòó tì torí ó lè fẹ́, torí Ìyábọ̀ Òjó á fẹ́ máa sọ wípé bóyá ó máa lọ mention bí ó ṣe ń bóun sùn àtọmọ òun, bóyá ó máa sọ bóun ṣe fún Ìyábọ̀ Òjó ní flower. Ìyábọ̀ Òjó máa jókòó tì, ó máa wò ó tán ni. À ń bọ̀sibọ́sí ìwọ tẹ́pọ́n ti gbé iṣẹ́ Naira Marley lé lọ́wọ́, tó jẹ́ pé a máa wo ibi tí Naira Marley ti máa fẹnu kọ, tó máa fi ẹsẹ̀ sílẹ̀ fi ẹnu kọ. Ìwọ wá ń sọ wípé o ò wo Naira Marley, ó ní cut and join, cut and sew, òun ló ń wò. Ah, Veron, Veron, àtìgbà tó ti wà involved ní kinní tó ti dé, àtìgbà tó ti dé, òun ni ayé ẹ̀ ti làbàskẹ́ṣì, òun láyé ẹ̀ ti làbàskẹ́ṣì. Àtìgbà ẹ̀ ló ti ń ṣe wérewère, tó ti ń ṣe kángun-kàngun.
Elegusi, if you Amasami, if you don't know how to treat with Elegushi, go and relax. Don't come here and change what you are talking.
Ẹ máa ń ṣe tán, ẹ máa sá.
Bẹ́ẹ̀ ló ṣe sóhun, tó bá ń ṣe tán máa sá, tó bá ń ṣe tán wọ́n máa sá. Èmi sọ, mo sọ gbangba gbangba, tí mo bá wà ní Nàìjíríà, tí mo mọ̀ wípé wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀, wípé tí n bá sọ̀rọ̀ tán báyìí, wípé wọ́n máa gbé mi ni, màá ṣe kí ni? Màá pack ẹrù mi ni, màá pack ẹrù mi. Ó ní bí màá ṣe máa ṣe justice yẹn o. Ṣé ìwọ nìkan ló wà ní justice tó ń ṣe justice ni? Lady kinní kan olófòfó yẹn, ṣé kò ṣe justice? Ó ń ṣe justice, ó fọpọlọ ṣe ni, ó fi ọpọlọ ṣe. But wọ́n gbà tí wọ́n ń gba, tó ń gba lion, tó ń gba gbogbo ẹ̀, tó ń gba gorilla, tó ń gba chimpanzee, ó mọ̀ pé bó ti ṣe máa ṣe rí nìyẹn ni, bó ti ṣe máa ṣe rí nìyẹn. Gbà tó ti wà ní Nàìjíríà, wàá fọpọlọ ṣe ni. Bílíkì olófòófó ń sìn báyìí, kò kúkú kí n ṣe kí náà ti pè é. Yeah, Alex good begins there. Kò kúkú kí n ṣe live fídíò ni, àlẹ́jì yìí ni fídíò ló máa analyze tiẹ̀, kò dẹ̀ ní fẹ́nu ẹ̀ sọ kínní. Tí mo bá wà ní Nàìjíríà, bẹ́ẹ̀mi náà ṣe máa ṣe nìyẹn. Bí mo ṣe, èmi náà gbúdọ̀ fúnra mi lọ́pọlọ, mo gbúdọ̀ fúnra mi ní brain. Èmi ò ní wá wà ní Nàìjíríà tán kí wá máa sọ wípé I saw Elegush's car here, Elegushi brought his car to coroner inquest. I won't say that. Kí ni mo fẹ́ sọ bẹ́ẹ̀? Wàhálà ni. Mo mọ̀ pé tí she's not in Nigeria. Really? Mo rò pé Nàìjíríà ló wà ní ṣá. Mi ì mọ̀ ṣá. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ó wà ní Nàìjíríà, ok. Ó jẹ́ ti mọ̀ pé wàhálà ni, ó ti mọ̀ pé wàhálà, please, ó ti mọ̀ pé wàhálà ni, ó ò dẹ̀ fọpọlọ sí ẹ́. Ó ní ẹ tọ́ba wá tiẹ̀ tán sìn wọn, gbogbo wọn máa wá sá, wọn máa wá sá. No, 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 no. Ó ní gbogbo wọn máa wá sá, no.
Tí kò máa fẹ́ kí ọ̀tá wọ́n máa ń tọpinpin wọn
Kò sẹ́ni tó máa sá, kò sẹ́ni tó sọ̀rọ̀ ní sí ẹlẹ́nu.
Tó bá ṣẹlẹ̀, ẹ máa sá.
Kò sẹ́ni tó máa sá, kò sẹ́ ẹ. Olúkálukú ń fi ọpọlọ sí ni, olúkálukú ń fi ọpọlọ sí olúkálukú. Ó nìyẹn sìn ẹ̀yìn kí náà ti pè ọmọ success nígbà bóyá gbà tó ti rí pé wàhálà yẹn fẹ́ ṣe kínní, ọmọ success ó yà ṣe kínní, ó yà kórí wọlé, ó kórí wọlé. Ìyẹn ò mí ní pé kò ṣe justice, ìyẹn ò mí ní wípé bóyá anti-justice ni, but ìgbà tó rí wípé the circumstances tó surround òun at this moment ó ga ju agbára òun lọ, ó yà kórí wọlé. That is it, that is it. So kò ń ṣe pé bóyá ẹnìkan máa tìyàn, ẹnìkan máa tìyàn.
Eh? Yes, of course, just kórí wọlé, that is it. Eh? Wọ́n sọ pé wọ́n gbà tán bá tiẹ̀ tán sìn pípọ́n máa kórí wọlé. Ta ló fẹ́ tiẹ̀? Ta ló fẹ́ tiẹ̀? Nobody is pushing anybody. Bí mo ṣe wà, kò sẹ́ni tó lè push mi. Even pẹ̀lú bí mo ṣe wà ń bìbà, kò sẹ́ni tó lè push mi ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe. Kí ló dé tí mi ò ṣe gbé account number ìyàwó PS síta, account details, bank details ìyàwó PS? Ṣebí Làgàtà push mi, ṣèbó push mi, but mo lo discretion mi. I used my discretion. Làgàtà push mi pé kí n gbé jáde, pé kí n expose ẹ̀, but I didn't because I don't want to go to jail. Mi ò fẹ́ dé ìlú onílùú kí wàá máa ṣẹ̀wọ̀n torí pé mi ò fẹ́ lọ ọpọlọ mi. Màá jẹ́ kí Làgàtà máa lọ ọpọlọ mi láyé. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Don't need to be pushed.
Justice for Mohbad.
So you will be happy now tí bá wá sí ìbà ń sìn, nǹkan tó fẹ́ gbọ́ ni pé wọ́n máa ní ẹ mú.
Kí sọ ọ̀pọ̀
Ó gọ̀, wo bó ṣe ń báyàn sọ̀rọ̀, wo bó ṣe ń bá woman yẹn sọ̀rọ̀. Ṣẹ́gbẹ́ ni ìyá yẹn ni? Ṣẹ́gbẹ́ ni ìyá yẹn? Wàá máa sọ wípé you are just too rude. Oh, rude. The same characteristics lẹ possess in family yín, family òṣì tó ti wá, family jatijati. Veron, Veron, family Wùmí, family Wùmí jatijati tó ti wá. Orí pẹ́ ní bọ̀wọ̀ fún ẹ, ní bọ̀wọ̀ fún. You are a rude boy, you are a very rude boy. Family òṣì tó ti jáde, wo bí tó ti wá, wọ àwọn tó bá ps, tó bá ps family, wọ àwọn tó bá ṣe family. Ah ah, irú family wo rèé? Àṣé family burúkú ni Veron ti jáde wá. Ẹ gbà wá. Ah ah, àṣà ti kẹran mérò, àṣà ti kó ẹran mérò ti pẹ́. Family apààyàn ní Veron ti jáde. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Veron má jáde ní family apààyàn o. Inú family apààyàn mà ní Veron má ti jáde. Ẹ má gbà wá o, ẹ má gbà wá o. Irú inú family apààyàn mà ní Veron má ti jáde o. Àwọn family àtọ̀lé, ẹ̀yin lẹ̀ ń tọ̀lé, ẹ̀yin lẹ̀ ń parọ́, ẹ̀yin lẹ̀ ń jalè, ẹ̀yin lẹ̀ ń ṣèké, ẹ̀yin ni alọ́nilọ́wọ́ gbà. Ah! Ẹ̀yin lẹ máa toyún olóyún mọ́yàn. Kí ló dé? Wọ́n fi ṣe yín ní Veron, wọ́n fi ṣe yín nídìílé yín ní Veron. Olúwa o! Hey! Ah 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 ah, Veron, ó ṣe yìí tán. Ibo ló wá wà látijọ́ tó ti sọ fún wa ká ti kó ẹ mọ́rọ́gà? Ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn nísìn tá à ń bá Ìyábọ̀ Òjó deal pẹ̀lú, àbí tá à ń deal pẹ̀lú Ìyábọ̀ Òjó. Content Ìyábọ̀ Òjó là ń ṣe lọ́wọ́. Lóò ti sọ fún wa tipẹ́ pẹ́nu family apààyàn ló ti wá. Kò ti já deal pẹ̀lú ẹ ká ti kó ẹ mọ́rọ́gà Wùmí. Ah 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 ah, abájọ, abájọ, àṣẹ máa ń gbowó lówó ni, nǹkan nìkan lẹ máa ń gbà mọ́ tiyín. Ah, àṣẹ ṣé account tiẹ̀ náà òun lẹ lòmíì ní girlfriend ẹ tó fi sílẹ̀? Bí Wùmí ṣe fi account tiẹ̀ tó fi ń gbowó boyfriend ẹ̀, I'm very sure pé account ẹ òun ni girlfriend ẹ máa fi sílẹ̀ tó máa fi gba salary, torí nǹkan tẹ̀ ń ṣe nídìílé yín nìyẹn, business ìdílé yín nìyẹn. Ẹ̀ ń parọ́, ẹ̀ ń jalè, ẹ̀ ń gba nǹkan ní nǹkan mọ́ nǹkan mọ́ nǹkan títí yín, ẹ̀ ń tí oyún olóyún mọ́yàn, ẹ̀ ń ṣaṣẹ́wó, àṣànà nìyín. Àbájọ máṣá máa rí fẹ́ràn a máa kówó dání, àṣẹ salary girlfriend ẹ̀ ló ń ná. Hey! Veron, salary girlfriend ìwọ ló sọ oní family kan ní wà tí Wùmí. Ah, Ọlọ́run má jẹ́ mo ta kó òṣì dànù, mo ta ká òṣì dànù, mo ta ká gbogbo àwọn rí justice. Ẹ ta ká òṣì dànù, ẹ ta ká. Ẹ tí mo bá ní Wùmí nínú family tá a jọ jẹ́ family, ẹ lè mọ̀ láyé, ẹ lè mọ̀.
Ẹ lè mọ̀ wípé mo tan mọ́ Wùmí. Ẹ́ amórí mi wọlé ni. Níbo? Wàá jẹ́ kó sọ pé olè lèmi náà. Níbo? Mi ò kí ń ṣaṣẹ́ because ojú aṣẹ́wó náà máa fi wò mí. Tó bá mọ̀ pé mo lọ tan mọ́ Wùmí lásán, ẹ́ ah, wọ́n máa polúwẹ̀ láṣẹ́wó ni. Olúwo mà ní rọ́kọfẹ́, olúwo ní rọ́kọfẹ́ pé ẹ́ ìwọ tó wá láti family tẹ́ pé ogun ológun náà máa ń jà sí, pé àfi tó bá pààyàn, pé tí wọn ò bá pààyàn, ẹni yẹn ẹ kó ń pààyàn kó ń gba ogún, ẹni yẹn ò ní rí ayé gbé. Ah, èmi màá sádà mi ò ní ẹ tẹ̀ ní mọ̀ pé mo tàn mọ́ Wùmí rárá. Ẹ ní mọ̀. Ìwọ náà ó wá wà bold enough láti máa sọ pé ìyá ẹ pì ẹ, ẹ tẹ̀ já gbọ́.
Ẹ wọlé,
Tó ti sọ lórí platform láàárọ̀ ìwá
Kí ló
Ẹ mú Ẹ pa, ẹ mú Naira Marley, ẹ pa nǹkan tó fẹ́.
sí ẹgbẹ́.
They free Naira Marley. Why no Naira Marley not free? He was free. Even
Mo fẹ́ jẹ́ ẹ̀kọ́ nǹkan tí mi sọ ni pé there is no video.
So why you now going back to bullying?
Naira Marley ti mọ Mohbad.
Why are you now going back to bullying? Why are all of you going back to bullying when the judiciary, Nigerian law already free him? Or why did they not look into the bully before they free him?
Ẹ ìyá kan náà bá yín jàdùn sí i pé wọ́n máa rí ẹ̀.
Ah, So it is the motion, it is came to them.
À ń ṣé wàá gbọ́
Ìjà bá gbà lọ́wọ́ ẹ̀ bá ṣe gbà yẹn, o fẹ́ change narrative wípé bullying is more important than what you are trying to do.
Kudos, kudos, kudos.
You are trying to change us to bully rather than what find him. Thank you.
Ìyá wọn lọ ṣe é ní pé fẹ́ mú Naira Marley tó.
Veron,
Èmi fúnra mi, àwọn tẹ́ ẹ̀ ń drag lèmi náà ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa, irọ́ ló pa. Irọ́ ló pa. Ó ti lọ, ó ti wà compromised. Stop it. Ó ti wà compromised. You are compromised already. Eh? Ọwọ́ yẹn ló gbé wá sọ́dọ̀ Bẹ̀nẹ̀ tí yẹn yà dá padà fún ẹ pé ẹ bọ́lẹ̀ ń bẹ̀ àwẹ̀ àlàyé bọ́lẹ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Àríbi tí Naira Marley tó ti na Mohbad. According to the chat tá a rí, according to the chat, Naira Marley gan guide, ó ń guide Mohbad ni. Naira Marley ń guide Mohbad. Ìjà tí wọ́n lọ jà nílé Naira Marley, Túndé àti Mohbad ni. Mohbad gan ló tún kúrò nínú ilé ẹ̀ tó tún lọ bá, tó trespass lọ sílé Naira Marley, tó lọ bá Túndé jà. Kò dẹ̀ ń ṣe nǹkan tó burú tí ọ̀gá bá tẹ̀ bọ́mọṣẹ́ wí. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ níjọ́ kínní àná tínú fi bí mi tí mo ṣépè fún ọ̀tá bàbá Mohbad ní the first day tí bàbá Mohbad sọ wípé ẹ wọ́n ti kó fún ẹ lọ, ẹ Naira Marley ó ń bá wí náà, báwo ni pé ó ń bá wí ní kinní kan kinní kan, tínú fi bí mi nígbà yẹn. A ṣẹ̀ṣẹ̀ wá rí ìtumọ̀, a ṣẹ̀ṣẹ̀ wá rí nísìn. Please, you are disturbing. A ṣẹ̀ṣẹ̀ wá rí pẹ̀lú chat tí Naira Marley tó send síta, bí Naira Marley ṣe ń caution ẹ̀, tó ṣe ń caution Mohbad, bí Naira Marley ṣe ń protect ẹ̀, tó tẹ̀ tún sọ fún pé ẹ you are a big ẹ pé you are a big boy, àbá ló tẹ̀ ṣe sọ́nà pé you are a boy, you are a king on your own, you are a king, you are a ṣe kinní kan, tó tún bá pín ní 50-50. Ó bá Mohbad pín 50-50. Ìwọ Veron, ṣó o lè bá ọmọọṣẹ́ ẹ pín 50-50? Nínú gbogbo àwọn olórí burúkú tẹrí lẹ́yìn, wọn ò lè bá ọmọọṣẹ́ wọn pín ní 50-50. Níbo níbo? Kó tó jogún máa jọgbọ̀n ni, kó tó jogún máa jọgbọ̀n. Inú ẹ̀ nǹkan tí bàbá Mohbad ti máa rí pé Naira Marley ń ṣe fún Mohbad, ara ẹ̀ nìyẹn. Bá a ṣe rí bí Mohbad, bí Naira Marley ṣe ń fún, as in percentage tí Naira Marley ń fún ọmọ bàbá Mohbad, nǹkan tá a máa rí Tí bàbá Mohbad ò ṣe lè, tí ò ṣe lè tako Naira Marley yẹn pé à, ọmọ yìí ó dẹ̀ ń ṣe ọmọ yìí dáadáa o, ó dẹ̀ ń ṣe dáadáa o, kinní kan ẹ́, àwọn èèyàn ló dẹ̀ ń tọ́ ọmọ mi o, àwọn èèyàn ló dẹ̀ ń ṣe o, pé kinní kan kinní kan ẹ́, ó wá fẹ́ lọ kó bá ọmọ ọlọ́mọ ń sìn, tó tún wá sọ tó ta tún wá gbọ́ fídíò níbi àwọn olórí burúkú. Mohbad mention orúkọ tó gùn lọ rẹpẹtẹ, ó mention Wùmí níjọ́ yẹn, ó mention Wùmí. Olórí burúkú Ìyábọ̀, Ìyábọ̀ olóṣì, olófò, àfòbòjagun, àfòbòjà justice. Ó wá cut gbogbo àwọn orúkọ yẹn kúrò, ó wá fi Naira Marley nìkan lẹ̀. Orúkọ yẹn, ìyẹn lásán òun lẹ́yìn wá ń gbé já. Ah, ayé yín ti bàjẹ́, ayé Ìyábọ̀ ti pin. Ìyábọ̀, ayé ẹ̀ ti pin, ayé ẹ̀ ó ti pin. Ṣé ẹ mọ̀ wípé gbà tó sọ pé ẹ ó yá, tí Naira Marley ní ẹ, tí VDM ní ó yẹ lọ gbé fídíò bíi tí Mohbad, ẹ Naira Marley tó ti bully Mohbad, ó yẹ gbé wá. Ṣé ẹ mọ̀ pé fídíò tí wọ́n cut gbogbo orúkọ kúrò, tí wọ́n wá fi Naira Marley nìkan lẹ́yìn, ó làwọn Ìyábọ̀ Òjó, àwọn ẹrú Ìyábọ̀ Òjó, àwọn tó ń lá ìgbẹ́ Ìyábọ̀ Òjó, fídíò yẹn náà wá lọ gbé jáde pébi tí Naira Marley, ibi tí Mohbad ti dárúkọ Naira Marley nìyẹn. Ó dẹ̀ dárúkọ Wùmí, ó dárúkọ gbogbo wọn. À, ẹ ní jèrè, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olòṣì. Narration yẹn òun ni kí wọ́n ti pè Veron tó fẹ́ gbé wá fún Benin. Narrative yẹn ni Veron fẹ́ gbé wá fún Benin. Benin ọmọ ọgbọ́n, Benin tí ò fẹ́ mú nǹkan mọ́, tí ò fẹ́ mú nǹkan mọ́ nǹkan, come back here, tí ò fẹ́ mú nǹkan mọ́ nǹkan, ó yà sọ wípé ah, irọ́, irọ́ àkọ́ bọ́ síbí báyìí.
I want them to charge it for me.
Go back, go back there. Tí Benin tó yẹ pé nígbà tí wọ́n ti gbé na tó ti tí Naira Marley tó ti release àwọn òkè chat, tí VDM ti release the chat, ojú everybody tó dí tẹ́lẹ̀ ó ti là. Ìwọ wá fẹ́ gbé kinní wá.
Kí ló pa Mohbad?
Mr. Veron, when you came online, Mr. Veron, please, Please, Mr.
Ilé nǹkan.
Veron, when you came online,
That charger I gave you that day.
Please, when I'm please, I'm seize whatever you are saying. Kí ló ṣe network? Àwọn eléré ibú, eléré ibú àbí eléré ibú, àwọn olòṣì, àwọn aláyé bàjẹ́.
Mr. Veron, when you came online, before you
Please, ẹ jẹ́ kó play, ẹ jẹ́ kó play kíní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
À ń bọ̀, ó ń play kankan lọ, fẹ́ play nǹkan. Ó dẹ̀ pé Títí Kush.
There was no petition. You will ask question, Veron, why did you say there was no petition? Why did you remove the part I said police said this petition is not direct to this person? It's not directly to this person. This is what police said to me. And they read this petition to me. Like, Veron, ẹni tó sọ pé wọ́n kọ́ petition fún yìí.
Veron.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà.
Do we not have the receipts of that?
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ má bínú o.
So so tó wọ́n dẹ̀ sọ pé
Because èmi mo jẹ́ àkọ́tẹ́ pé brain mi máa ń click. Ẹ má bínú. Veron, Veron,
So wọ́n sọ pé wọ́n sọ pé Veron nítorí petition yìí.
Veron, má bínú, Veron, má bínú, má bínú jọ. Veron, nígbà tí Mohbad kú, tó mọ̀ pé gbogbo wa generally, kò sí anybody tó mọ̀ pé there is a WhatsApp group that is created by Iyabo Ojo, which she remained, which she was the admin. None of us knew. We all got angry at Naira Marley because that was the narrative Made us believe. Now, 2 years later, Ọlọ́run dẹ̀ lo Very Dark Man, VDM, thanks to him once again, ta fi lè rí wá ṣé nígbà tí Very Dark Man wá help wa, ta wá rí WhatsApp group yẹn ní nǹkan tí láti inú WhatsApp group yẹn náà lọ ti rán Very Dark Man lọ sẹ́wọ̀n. Láti inú WhatsApp group yẹn lọ ti gbé ẹpọ̀ ẹ̀ síta tó gbé fún Gistlover, tí Gistlover wá post yẹ. Láti inú WhatsApp group yẹn náà lọ ti ń control judge tó wà lẹ́nu case yẹn.
Á dáa fún bọ̀dá yìí.
Láti inú WhatsApp group yẹn náà lọ ti ń control ọlọ́pàá tó ń fún wọn ní information àti DSS. Láti inú WhatsApp group yẹn náà lọ tún ti ń concoct bó ṣe máa delay Naira Marley sí ẹ̀wọ̀n ju 2 months tó lò lọ pẹ̀lú Sam Larry. Now, ìgbà tí wọ́n sọ pé o wà after justice for Mohbad innocently, bóyá òun jàjà ààrẹ nígbà yẹn àbó òun jàjẹ̀bi, I don't know, and I'm not judging you. I have no reason to judge you, but what I'm saying is, nígbà tí èmi àtọwá kò wá come across WhatsApp yẹn tí VDM help wa láti solve puzzle yẹn, báwo ló ṣe feel?
Bẹ́nẹ̀ bẹ́nẹ̀, á dáa fún yín. Ẹ ní rí nǹkan gbé sọnù bí ò ṣe ibi ọmọ, ibi ọmọ lẹ máa máa gbé sọnù. Ẹ ní gbé ọmọ yín gbìn. Ẹ wo bí bọ̀dá yẹn, ẹ wo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Olórí pípé là ń orí, olórí pípé tá à ń sọ nìyẹn. Ṣe rí i pé bọ̀dá yìí, ṣe rí i pé ẹ̀yìn brain wọn àti títí wa, ṣe rí i pé ó bára wọn mu? Ṣe rí i pé ó bára wọn mu? Bọ̀dá ìgbé wá láti rí pé nígbà tí Mohbad kú, nígbà tí gbogbo ẹ̀ kó tó di pé kínní láti ṣe, nígbà tí gbogbo ẹ̀ fi ń ṣe tẹ́pẹ́ fi ń bára wa jà, tẹ́pẹ́ kò sí, àmọ́ Wùmí ti bayé jẹ́, ó ti parọ́, Ìyábọ̀ ti parọ́, gbogbo ẹ̀ láwa bẹ̀rẹ̀ sí ní ṣe tá à ń ṣó ti yé yín, tá à ń parọ́, tí wọ́n parọ́, tí wọ́n gbé irọ́ wá, tá a máa máa bára wa jà, tí gbogbo ẹ̀ máa máa ṣiṣẹ́. Ó wá sọ fún Veron wípé, Veron, ṣó mọ̀ pé after 2 years, after 2 years tí Ọlọ́run wá lo Very Dark Man, tọ́lọ́ wá lo Very Dark Man fún wa, tó gbé chat jáde, tó wá ń ka chat, tó ń kà á, tó ń kà á, tó jẹ́ ká mọ̀ wípé àṣé inú chat ibẹ̀ ni wọ́n ti dá ẹjọ́ tí wọ́n dá ní 2025, ibẹ̀ ni wọ́n ti dá ipe inú chat ibẹ̀ láti gbọ́ wípé Ìyábọ̀ ó ti fi ògo òbò, ó ti fi jagun lọ́dọ̀ CP. Ibẹ̀ láti gbọ́ pé Tonto Dikeh, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n Tonto Dikeh, ọ̀rẹ́ ẹ̀gbọ́n Tonto Dikeh gangan ni George. Ibẹ̀ láti gbọ́ wípé kọmíṣánná kinní kan, lọ́ọ̀yà kinní kan, àwọn ló ń do. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ dàrú. Nǹkan tí wọ́n bá sọ fún wọn, òun ni wọ́n ń gbọ́ tí wọ́n ń ṣe. Inú ibẹ̀ yẹn láti gbọ́ wípé tí Ìyábọ̀ Òjó ti sọ wípé the case is dead on arrival, èyí tó já sí wípé kò sí nǹkan kan tí bàbá Mohbad máa lóun fẹ́ ṣe nínú case justice for Mohbad tó máa possible. Dead on arrival case. Ṣé bàbá Mohbad fẹ́ kọ petition ni? Is dead on arrival. Ta lẹ fẹ́ arrest? Is dead on arrival, torí pé wọ́n ti jókòó lé, wọ́n ti fi òbò, wọ́n ti fi gbá CP lẹ́nu. CP ti fa ọyàn silicone. CP, ẹnu tí CP fi fa ọyàn silicone Ìyábọ̀ Òjó kò lè fi sọ̀rọ̀ dáadáa. Bóyá tẹ̀ tún mọ̀bó ńlá ẹnu tí CP tó fi lá òbò Ìyábọ̀ kò lè fi sọ̀rọ̀ dáadáa. Ṣé bàbá Mohbad ní à ẹ ẹ wọ́n ní kí ni mo fẹ́ kàn ṣe fún forensic, Mo fẹ́ kán ṣe gbogbo àwọn tó wà nílé yẹn, kán kó gbogbo wọn. Mo fẹ́ kán ṣe gbá, kán ṣàrò. Níbo níbo? Wọ́n lè ṣe anything. Wọ́n ti dóbò dáràn, wọ́n ti fòbò jagun justice. Ṣe rí i pé Benin wọ́n understand. Wọ́n ní nígbà tí gbogbo wa ta ti wá gbọ́, ẹ̀yin tẹ́ ẹ ní ọpọlọ tọpọlọ yín, àbí ẹ̀yin tẹ́ tí ọpọlọ yín ti lọ tẹ́lẹ̀, ṣé kò yẹ kọpọlọ yín reset pé àbájọ àṣebíbá ẹni gbogbo ẹ̀ ti ń jáde, àṣebi tílẹ̀ tí ń mọ́ wá rèé, àṣebi tílẹ̀ justice ti ń mọ́ wá rèé, kẹ́ ronú pìwàdà. Ṣùgbọ́n ẹ̀wò wa tún wá ń jáde ṣojú òtí ẹ ní Veron family Wùmí aláìní tìjú. Wọn ò ní tìjú ní ìdílé wọn. Ìdílé Veron, wọn ò ní tìjú. Kò sí ìtìjú kankan ní ìdílé Veron. Family Veron is the worst family on the planet Earth. Family Veron, ẹ̀yin lẹ́ ń jalè, ẹ̀yin lẹ́ ń ṣòfófó, ẹ̀yin lẹ́ ń dọ́kọ lọ́kọ. Ah! Àbí ìjọ kìíní àná kọ́ là ń gbọ́ tí àtọ̀lé sọ wípé ìyá òun ní pé kò lọ dó ọkọ lọ́kọ tó ti níyàwó bíi méjì, pé kò lọ fẹ́ since tó lówó. Ó lòun ló ń lo discretion pé láyéláyé, ọkọ tó lòun fẹ́ fẹ́, òun ò fẹ́ bẹ́ anybody pín okódó. Veron, ṣojú òtí ẹ, ṣé ojú òtí ẹ sẹ́ wípé family ibi tó ti wá, family burúkú ni, family tí ò ṣe é rí mọ́yàn ni, family apààyàn, agbójò agbèfà ìnà agbá ìnà agbèfòjò. Torí ogun ológun, Veron, torí ogun ológun, torí ogun ológun, ẹ̀yin ọ̀lẹ burúkú, ọ̀lẹ àfàjò ní family Veron. Veron ò rí family gidi lọ, ó di family Adébánjọ. Ah, ìṣẹ́ ó mà ṣẹ̀yìn o. Abájọ náà, ah, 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 níjọ́sí mo gbọ́, ah, àmọ́ olówó ni Wùmí. Àwọn Facebook ó yá ní kí a kọ̀ tiẹ̀ kan fọ́, ó yá àfẹ́ṣọ́ ìmọ̀, ó yẹ bá ń gbé wa ṣẹ́lòmí ò sọ̀rọ̀ ni. Ńgbà tán ní ńgbà tí Veron ní ọmọ olówó ni Wùmí, ọmọ olówó ni Wùmí. Wùmí tó yẹ pé abẹ́ bíríìjì ni Wùmí sùn, ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Ẹjọ́, ṣe ń gbọ́ mi, TikTok? Òkè ó dà pẹ́ ń gbọ́ mi. Ṣé ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọmọ olówó ni, ìdílé tó ti tó tán, tó ti ní tán, tó wọ́n ní kíni kíni, ọmọ olówó wèrè wo wọ́n ya ní kí n gbé kúrò. Ah, abájọ. So o fẹ́ máa fi family, o fẹ́ máa fi proud. Àwa tá a dẹ̀ wà lórí social media dẹ̀ ti mọ bí family ẹ̀ ṣe rí. Àṣẹ ìjámọ̀ kankan, àṣẹ family olè ló ti wá, àṣẹ family ọ̀lẹ ló ti wá, Veron. Àṣẹ family olòṣì pọ́nbélé ní family Wùmí àti family Veron. Family Veron, tí n bá ti sọ pé family Veron, kẹ́ ti mọ̀ pé family àwọn àtọ̀lé ni mò ń sọ. Ṣó ti yé yín? Àṣẹ wọ́n tálákà ju èkúté ilé lọ. His name is Odumosu. Odumosu kẹ̀, ṣé Odumosu lórúkọ Veron ni? Àṣẹ the same fa àṣẹ à àwọn tó bá wá nídìílé family àtọ̀lé, ẹ sá fún wọn o, wọ́n máa pa yín o, wọ́n máa pa yín o. Bó ṣe wà yẹn, wọ́n máa gbẹrù lórí ẹlẹ́rù ni o. Àwọn family Veron, family àtọ̀lé, family Wùmí, ọ̀kálé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀ ni o. Family Veron, Veron ò rí family wá. Bẹ́ẹ̀ lọ́ọ́ máa jẹ́ ẹ́. Èmi bí mo jẹ́ family wọn, máa deny wọn straight straight, torí èmi nǹkan gidi lèmi máa ń fẹ́ copy. Nǹkan gidi ni mo máa ń fẹ́ copy. Èmi kẹ́mi ní family tó ń pààyàn gbẹrù lórí ẹlẹ́rù. Ah, Lẹ́yìn kí n deny ọ́, mi ò mọ̀ rí o, níbo mi ò mọ̀ rí o.
Bro, let me remind you, you've asked this question a couple of times and I've been answering you. Please, you can just ask. Not happy at all. I felt disappointed. Bro, let me clear it again to you. I am not for anybody to support anybody or to clear somebody or to shake anybody. Let me make it clear. Don't see me as coming to your platform to come and talk for somebody. Nah. Ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ kò gbàgbé rárá, kò jọra wọn. At the same time, if you are to look at it, I will say to you, we are on the same page.
We are never on the same page. Ìwọ gangan bọ́lẹ̀ ń bẹ̀. We are never on the same page. We are never on the same page. You have been bought. You have been bought to compromise. You have been bought to start bringing false narratives. Kò sí false narratives tẹ fẹ́ mú wá tó máa tà, kò lè tà, kò lè tà. Gbòòyàn tí máa mọ̀ pọ́dọ̀ Ìyábọ̀ ló ti wá.
Please, please. Veron is not somebody like, ó pay, wọ́n ti pay ẹ̀. If you are saying that Elegushi ti pay, you are helping me rather. How? Where? How can Elegushi
We are hyping you. We are hyping you, hyping you bíi ti báwo? Ṣé pé ìwọ náà ti wọ, o ti wọ click? Ṣé pé ìwọ náà ti mọ̀yàn kọ́ yẹn? Èwo ni hyping? Òun tarnish image ara ẹ̀ nì. You are just tarnishing your image.
Paid me? If you are saying Ìyábọ̀ Òjó ti pay ẹ̀, how? Ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, definitely ẹni ò mọ̀ nǹkan tó ń sọ. Ẹni yìí, bóyá ẹni yẹn ilé ti sun, ó kàn wá fẹ́ clear boldness.
Okay, yeah, it should be related. It should be related to Odumosu. Ṣé mọ̀ pé a ti gbọ́ náà yìí pé Odumosu wà related sí ìyá Wùmí? Wọ́n ní Odumosu pó wà related sí ìyá Wùmí. So definitely ẹ ojú ìyá Wùmí àtọjú Odumosu gan, ojú wọn fẹ́ ṣú bákan náà ni. Ojú wọn ó fẹ́ rí bákan náà, ojú wọn ṣe báyìí ni. Báyìí lójú wọn ṣe rí báyìí. Ẹ mọ ojú tó máa rí báyìí yẹn, ojú wọn ṣe rí nìyẹn, ojú wọn ṣe rí nìyẹn. So nígbà tó relate mọ́ ìyá Wùmí, definitely ó ti relate mọ́ ọmọ ẹ̀ ní ọmọ ẹ̀ ọmọ ẹ̀.
Please just take it, because at the point mo wá bèèrè lọ́wọ́ àgbẹ̀ why Veron, why are they now asking you question, asking you question? Why?
Ẹ tí wọ́n ló relate.
Is it that does it necessary?
Why was Veron, why were they writing petition? Why were picking people being picked for asking questions? Why were they picking?
I was picked as well. I was picked as well.
Yes, please, can I Mr.
I was
Just let me interact with Veron. Veron, well done, my brother.
Mr. Isaac, please.
I have some words for Veron, sir.
No, Veron.
Maybe after you, sir. After you.
Yeah, yes, sir. Veron, my interaction with you is not for judgment. I'm not in position to judge anyone. I want to believe that we are all looking for justice for Mohbad. But there is something you said here now. It may not, maybe it's still because you didn't watch the full video of Naira Marley.
Okay.
You said, wọ́n bá Mo jà ní Naira Marley. From what you have seen from what you have all seen from Naira Marley and the chat between Tunde, the manager, and and Mohbad.
Oh, there's a chat.
There's a chat in that video. In chat of Tunde and Mohbad. Will you say wọ́n bá Mo jà àbí some people manipulated Mo láti lọ jà?
Okay. Now you see this your question now. Mi wo mi mọ̀ pé chat wa gan.
Okay.
Mi mọ̀.
And don't let me waste your time on that. Don't let me waste your time on that. Let second one. Let me go.
Your own presentation on justice for Mohbad, is it evidence based or analysis based? Let me break it down for you.
No, you don't need to break it down. I understand what you're saying. What you're saying is there is evidence everywhere to pick somebody, to pick group of people. There is eyewitness everywhere to pick group of people. Evidence tari àwọn eyewitness, gbogbo nǹkan táwọn èèyàn ti sọ ní court tó jẹ́ ká mọ̀ pé inú ilé ni Mohbad kú sí. Why tó ṣe pick àwọn tó wà nínú ilé 24 hours?
Okay. Let me now ask you one I don't know.
So why tó ṣe pick
Let me ask you one question. I don't know if you were with a lawyer when you got to police station. Because after you came out, this last audio that was played to all of us, you made us to believe that there was no petition against Oba. Do you have a lawyer with you in that police station to come to that conclusion?
Okay. When I was picked, I wanted to go and submit a petition myself against somebody.
No story, no story.
So not knowing I'm about to pick. So when we are arguing before my lawyer showed up, like, why tẹ máa ṣe gbé mi for what? Orúkọ mi ò sí petition, kìnìún kan, bla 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 bla. Wọ́n wá sọ pé, "Okay, why are you talking about DNA or no DNA?
Thank you.
Why you the no petition against you that you said somebody buying Mohbad?" I said, "What about the petition out there that Mohbad wrote before he died? And that is the reason why I called these names." Now, police now brought out the petition. They read it to me. And they made me to understand, even though if I don't understand, at that point you will understand that the petition was wrote or was written to Sam Larry. And Sam Larry claiming that somebody sent them. So where I get it wrong is Naira Marley. Now, Naira Marley now said somebody. All right, ah, well, tó bá jẹ́ ibi tẹ̀ yìí sí nìyẹn, lọ́kàn mi, màá gbà kámú ni. At that point,
Ṣó yẹ kó gba kámú? But you said your lawyer came. But I thought you said your lawyer came. Can't if even though you don't understand what was interpreted to you, if you don't agree with it, because you are not supposed to agree with it. The letter was written in a clear terms. Clear English, not if you call letter yẹn. Why are you now saying that you are now agreeing with them? Àbí wọ́n ti fi wọ́n kó ẹ ní papá mọ́ra láti lè fi accept nǹkan tí wọ́n sọ? Because I don't understand. Maybe they made you to accept what they analyzed to you under duress. You might be under duress. Náà ṣe sọ pé kò accept nǹkan tí wọ́n kà fún ẹ. Because you're not supposed to accept it. Maybe they made you to accept it under duress. Àbí bóyá o believe pé tó bá sọ pé you agree with them, they are going to release you. No, wọ́n fẹ́ fi kó páńpẹ́ sí ẹ lọ́wọ́ ni now. Eh?
I was not like, jẹ́ ẹ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ kan. I won't fight again. At this point, I will give up. Okay, what is the next step? They will charge you to court. Okay, let's go. And they will remind you, okay, let's go. Maybe they were expecting me to say, ah, Ejo. I said, no. If that is the case, let's go. So what else?
No, that's why you see when you came out and you are giving people the account of what happened, and on that program they were still taking hard evidence as entertainment. They were people were making Oh, let me come again.
Hard evidence how? Come again.
Let me come again. If somebody wrote a petition and claimed that somebody came to attack him and named the sponsor of that person, how can we say that people making reference to that are entertainer?
God bless you, my brother Ishak. Are you in Nigeria or Europe?
I'm in Oyo.
Oyo, Baba, please, I will love you to come down to Lagos. Let's go to the police station. If you can fight it, I will stand with everything needful. I will stand.
Okay, let me go. Thank you for that. Thank you for that. But you agree with me with what I just said now, that people making reference to it are not entertainer. Do you agree with that?
Reference entertainer, I don't understand you. Clear yourself.
On when you came out and you did a show, people were
Everybody were making jest of me. We were laughing about what I went through. We were laughing about myself.
I'm not blaming. See, I'm not. You see, I just want you to understand my question very well. This question is not to paint you in bad light. I'm just saying, as of today, people who make reference to that petition, it won't be fair to consider them as entertainer.
Your question is not that clear.
It will not be clear. It will not be clear. We that we are reading, me, you called me an entertainer. Ó bú mi tìtorí petition yẹn that kò sí Elégùṣì ń bẹ̀ o. His name is not there o. Èmi ń parọ́ o. Èmi ń ṣe gbá, èmi ń ṣe. So I know you will not understand what Mr. Ishak was trying to say there. Eh? Education is power.
This is not clear. Let me go to the next one. Let me go to the next one, my brother.
Hold on, sir.
See.
It is clear.
No, don't worry, don't worry.
No, ẹ jẹ́ ká sọ ní layman term. I know it's worse than this. What we are trying to say here is that we have a petition that Mohbad wrote before he died, 3 months before his demise, and it was signed by the police that they receive it. What the question Mr. Isaac now is asking, people that now take that petition as hardcore evidence, are they a jester or they were saying the truth?
Ma'am, are you in Nigeria or Europe?
Oh yeah, come.
Ah, Mama, yeah, I'm in London more.
Oh yeah.
Ẹgbẹ́ bí àtẹ̀yìn bá lè bá wa ṣe, èmi ti gbìyànjú agbára mi.
No,
Bí àtẹ̀yìn bá lè bá wa lọ sí police station kẹ́ lọ sí ẹ̀wọ̀n.
Veron.
No, you still don't get it. Nǹkan ta ní níta tó wà níta. Are you now saying pé kò real?
Mommy,
Mo sọ fún pé nǹkan tó ń sọ fẹ́mi nìyẹn.
Mummy, àánú.
Tó tẹ́yìn ò bá gbà sẹ́yìn lè lọ.
Daddy
Ó sọ fẹ́mi lèmi ń sọ.
Ó ti answer.
Daddy Shark, Daddy Shark, Daddy Shark. Ẹ jẹ́ kí everybody wa ta wà níbi tá máa listen sí Veron, tá máa gbádùn ara wa ní pé ká sọ.
Oh, understand.
Intelligence A lè understand ibi tí Veron gbé wa lọ.
Oh, understand.
Veron gangan lórí platform, nǹkan tí ẹ sọ lójú tèmi o.
Yeah, no,
Ẹ gbọ́ Daddy Shark, nǹkan tẹ́ ẹ sọ kò yẹ kí ẹ Veron lórí platform ẹ lè sọ pé entertainment ni.
I know.
Òun tóun fi lè consent pé entertainment ni, kò understand question yẹn dáadáa.
That's my point.
That's where I'm torí ọ̀rọ̀ yẹn ò tí ì kan ọlọ́pàá, ó yẹ kó nǹkan sì lè defend nǹkan tó sọ̀rọ̀ sí kó tó gbàgbọ́ pé entertainment ni. Tóun fúnra ẹ̀ bá ti lè sọ pé entertainment ni, á jẹ́ pé ọwọ́ ọlọ́pàá máa ka. That's just.
Because you never defame anyone by making reference to a petition. But let me leave that, Veron. Let me move to the next one. Veron, I want to
Let me tell you, Veron mọ nǹkan tó ń sọ. Veron mọ nǹkan tó ń ṣe. It's only that he just wanted to come out kó wá try, but kò sí nǹkan tó lè ṣe sí. He wanted because the other time that he attacked me, tó bú mi dáadáa, ó fẹ́ kò fẹ́ kí àwọn èèyàn kó máa sọ̀rọ̀ petition yẹn mọ́. And this, instead of you to come and tell me pé, ah, ẹ kàn fi o má sọ̀rọ̀ petition mọ́ o, ọba Elégùṣì ti ní ká má sọ̀rọ̀ petition mọ́, instead of you to come out play, ó wá ń sọ̀sọ̀kùsọ̀. You are now saying that pé kò tẹ̀ sórúkọ bẹ́ẹ̀ kan tó ń sọ kọ́ nìyẹn kìíní kan. No, àwọn ò kí ń ṣe a kì í ṣe mùmú bíbà, kò dẹ̀ sọ̀bọ̀ lọ́dọ̀ nídọ̀rẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ jàre. Ìmọ́lẹ̀, do you want to say something?
Yes. Okay, so Good morning, everybody.
All right.
Okay, good afternoon from here. We are afternoon now. So I was in this show yesterday when they were doing it, and I was trying to come up when Veron was there so I could ask him a question, because I was in one of his show when he said, when he was analyzing the group chat.
So it was saying that Naira Marley, pé Iyabo Ojo can escape from Naira Marley. Pé ṣé kò ń fọ, ṣé kò ń jà. You know how you speak now. Then he said that although it's true that Naira Marley did not bully Mohbad, or that there's no video to it, but Naira Marley boys did bully Mohbad. So that Iyabo Ojo should emphasize on that, should start fighting for that, to say the Naira Marley boys that fought Mohbad, that Naira Marley should, these guys should bring them out. That if that Naira Marley is their boss, he will not want to. That Naira Marley is their boss, he will not want to bring them out. So Iyabo Ojo can leverage on that to say that if you are not bringing the boys out, then drop the case of me and you. Then in that show, I was not thinking in my head that is this guy a fool? Now, what do you mean by Naira Marley should bring out the boys? What Mohbad went to his house, for Christ's sake, to fight him. Not he went to Mohbad house to beat Mohbad. It's Mohbad that came to the house to fight him. Who is bullying out of both of them? It's Mohbad. You came to my house. If it's in the US or other civilized country that people cannot even walk in your yard, they will say they mistake you. They can kill you and go to court and say they mistake you for a burglar. You came to my house now. It's not me that came to your house. So he was saying that that day. So when he came to that show yesterday, when he was saying, and since that was the last time I went to his show, because on that statement alone made me know that he's fighting for Iyabo Ojo. Because how can you be saying you want to give Iyabo Ojo a route, escape route of how it's going to come out from the shit she's in? She find herself. She caused it herself, so she find herself in it. Why would you say you want to give her what she can use as leverage to pull out of, what's his name? Pull out of Naira Marley's web, that she should go and say she want the boys of Naira Marley who fought Mohbad, so that he knows that Naira Marley will not want to bring out his brother Tunde that fought Mohbad. Because of so Mohbad and Iyabo Ojo will say, okay, now if you don't want to bring this one out, drop my case, then you two, you go. Everybody goes their way, and then the case will die like that. I'm like, this guy don't have sense. So that's why I was trying to come up yesterday when that man was doing his show, so I can ask him there that, didn't you say something like this in your show? But by the time they brought me up, I was already in front of the church. I couldn't speak anymore. So that was why. So this Veron is obvious. He's fighting for Iyabo Ojo and the rest of them. So nobody should, as in, we should just pack him to one corner. It's not part of this race. It's not part of us anymore. He's gone. I'm sure anytime, and if you look at all of them that have gone, that they arrested, once they go like this and they come back, they turn something else. Because I don't know whatever they feeding them where they go to, but anytime any of them go like that, they come back, they start saying trash. And then they start talking against Baba. So anybody that you see talking against Baba, because that's the only person those people are fighting. Anybody speaking against Baba, to me, is not for justice, the heart of justice. Anybody pushing bullying in front and leaving the person that buy behind. Like, come to think of it, we are just saying somebody died. We are here talking about bullying, people who bully. What's our business with bully when somebody died? We'll talk about pie first now, then we'll come to bully later. They don't want us to talk about the pie. They want us to be pushing bully. What's our business with the bully? When he was alive, they bullied him when he was alive. When he was alive, when did all those trashy people, why didn't they come out then and be screaming that it was being bullied? They didn't do it. They kept up the video so that they can use it to fight now after they fight him. Just like the guy said. That such a conversation, man, ló fẹ́ gbé jáde. Is that not what they're doing now? So all of those trashy things they're doing, we don't see it. What we're concerned about is what by Mohbad. Why did they buy him? That's the only thing we are concerned about. So all those is trashy statement that I was giving yesterday that is family to me and the rest of it. We don't care. We don't give a hoot about that. That's not our business. What we care about here is what by Mohbad. And why did they buy him? That's the only thing we're concerned about. And she should carry her child to go and give it to the father because the child didn't know the father. We saw the video where the guy was saying, "My daddy's car. See my daddy car." The guy was even saying dada. Somebody that was 5 months when the father died. Does supposed not even know about anything called father. And he's saying dada. Where did he hear that from? Like, they just joke. All of them, they joke to me. So that's all I have to say. Veron is not for justice. Veron
Thank you so much, Imole, Imole for Justice. Thank you so much. Agboola Pinero. Let's hear you out. Agboola Pinero, are you there? Mommy Rianu? No, Miss J. Ẹ jẹ́ kí Miss Julie sọ̀rọ̀.
Ok, àdúrà mi náà ní káwọn náà máa ti ready.
Good evening, good afternoon, wherever you are. Thanks for all you do for justice. Miss Comfrey and the other people. Sherry, ìdí eré lèèyàn ti máa ń mọ òótọ́. I can recall vividly, Karima already mentioned it, that Veron was related to Wunmi and Jokotade. That was about around 2023 or early 24. But ṣé mọ̀, because of the amount of lies and deceit tí yẹn máa ń sọ, no one believed it. She actually said that Veron was working for Jokotade. But ṣé mọ̀, kò sẹ́ni tó believe it. Now they are all coming back. Veron's relationship is very, very strong. His father is Jesu Oyinbo Odumosu. So in a way, it might be related to Odumosu, the lawyer. Now, the relationship he has with Wunmi is on his mother's side. Màmá ẹ̀ ló dà pé ọmọ Ẹ̀pẹ́ tó wà related to Wunmi. Now, according and allegedly, wọ́n ní ọmọ Jókòtádé gan, òun ló ní ọmọ tó bí. So that strong relationship, he should excuse himself from this whole thing. It should not be where they are talking about justice at all, because he doesn't have the criteria. And also the relationship, when you're even on a job, when you apply for certain job, you are supposed to
So Veron ló ní ọmọ jókòó. Veron ló ní ọmọ tí ọmọ allegedly. Allegedly.
I had it yesterday on one of the platforms. So allegedly, I had it. So in every ramification, he does not have, there's a conflict of interest in every area of his life, whether it's through Jokotade, through his father, through his mother. He should not be found talking about this, not to talk of trying to advise. I mean, ó ti jẹ lọ. So right now, kó pepin, kó excuse himself. There's nothing he can say. He will never say the truth. If they could arrest him for talking about DNA, that is a big, that he should even afford that. Okay, kí lẹ arrest me fún ṣe DNA? Ṣẹ́yìn ni bàbá ọmọ ni. So why are you picking me up for B? He should, if he has a good lawyer and if he was really, really strong like he's claiming, he should be able to fight it. Ṣé ẹ̀yin lẹ bímọ ni tẹ́ ẹ̀ ń arrest mi pé nítorí mo sọ̀rọ̀ DNA? That alone is a strong evidence for us that all we have been saying, we're still towards the right direction as far as paternity is concerned. Because if not, they won't have a reason for arresting him for that. Ṣé mọ̀? So, èmi feel pé at this junction, ṣé rí wèrè, ọ̀rọ̀ wèrè, òótọ́ máa ń wà ń bẹ̀ o, ọ̀rọ̀ àwọn wèrè tí Kàrímọ́ ń gbà mí, òótọ́ gidi máa ń wà láwọn nǹkan míì tó ń sọ o. Téèyàn bá ń listen sí ọ̀tọ̀ àwọn tí àwọn míì wà títí Sister Titi Kush bá post, téèyàn bá listen sáwọn nǹkan míì. Karimo has said some things tó yẹ pé if we're in a civilized world, those utterances lásán ó yẹ kán ti fi arrest wọn mi. She claimed they fought on the rails. She claimed tóun bá tó bá ti bínú tán pé tóun bá ṣe kínní. I don't know, but I will just sit down and watch and let God take control. Because at this junction, I can categorically say gbogbo àwọn nuisance tán ní kíní bàbá fẹ́ ṣe, àwọn fẹ́ bẹ̀rẹ̀ ni bàbá has done above and beyond. He's taken every bold step that a grieving father should have done. But the system is against him and it's not working in his favor. But one thing I know is if the system is not working in your favor, but if God is working in your favor, you have better chance than the system. Because none of these people will go unpunished. Look at the guy that was initially The inspector that was initially handling the case, how can a grown man go to his village for Easter and they are claiming he committed suicide? That is and no further investigation on that. That is Ayilara, a grown man like that claiming he committed suicide when he went to visit his hometown in Ogbomoso. I mean, these people are they're not smart at all. When you want to execute certain things, you do it in a systematic way whereby at least there won't be suspicion. But all their stuff is too suspicious. Ṣé we want to go back and reflect on aago 3 téèyàn jáde, èèyàn mẹ́ta mẹ́rin ló ti confirm pé incident yẹn ṣẹlẹ̀. And then Miss Comfy, we're not paying attention to this betrayal, Biodun Lawal. I think Kutiti Kush put up a picture already on her page where she bójógùn ló ń ṣe ni o, oògùn yẹn ti dómi, that nobody is focusing on her. Every time tí Sister Bukky bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀, normally ní time ti lọ. She's an active player. She's number one that messed up a lot.
Yeah, but kí la tún fẹ́ máa, kí la fẹ́ sọ̀rọ̀ ẹ̀?
We're not going to talk about that, but people need to see her face. They need to see her face.
We've seen it now. We've seen it already.
First time tẹ́mi máa rí lórí Títí Kush.
Ah, látọdún o, látọdún o.
So they need to be so that ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ gan in the community, they can be aware of her. I mean, those are faces of betrayal. But ẹ ṣáà jẹ́ ká máa, let's continue to do what we're doing. The truth will prevail on the long run. Ẹ ṣé gan, thank you for all that you do. And Veron is a no-no. Ẹni tó bá ṣe wọ́n waste time wọn ni. Ẹ lè drop Yeah,
Thank you very much. All right, thank you very much.
You're welcome.
Mummy Ranu. Mummy Ranu, ṣe wà ń bẹ̀?
Ìyá mi, ẹ káalẹ́ mà. Ṣé dáadáa lẹ wà?
Ẹ káalẹ́ mà.
Ilé ńkọ́ o?
A dúpẹ́ mà.
Happy new month o, happy new month to everyone on the panelist. Happy new month to all the commenters. Oṣù yìí, oṣù ayọ̀ wa ni o. Ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ la máa fi parí ẹ̀. A ní rí dààmú o. Ọlọ́run á mú wa la ọdún yìí já pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ẹ pẹ̀lẹ́, I celebrate you all. Ah, well, it's a good thing to hear your voice, to hear my voice on your platform. I was just laughing. Ṣé rí ọ̀rọ̀ Veron, he tried very well. At least at the end of the day, lánàá yẹn, I realized pé there was a guy that came late first before him. Ìyẹn ló wá kọ́kọ́ wet ground fún un. So ìyẹn ti gbé wa dé gógó area kan tó ti sọ fún wa pé òun wà ń bẹ̀ nígbà tó pa Mohbad. And bó ṣe ń sọ̀rọ̀ yẹn, at the back of my head, ó ló wá láti ìlú òyìnbó, ó ló wá láti Amẹ́ríkà, wọ́n dẹ̀ pààyàn lójú ẹ̀, ó wá láwọn security ní kò sáré máa kí gbogbo yín máa jáde. And I was like, ah, ẹ̀ẹ́dẹ̀ béèrè fún ẹ̀ pé kí wọ́n pe kán pọlọ́pàá, ẹ̀ béèrè fún pé kán pe ẹ̀ medic kan sáré attend sí ẹ̀, make any effort pé kí ó má kú. Ah, mo ṣàbẹ̀rẹ̀ sí irun gbogbo ẹ̀ lórí mi pé ṣé òbó yìí ó ṣó mọ̀ nǹkan tó ń sọ ṣá, because for the fact that you are even there and then you left without doing anything, you are culpable already. That alone, nílùú yìí tá a wà yìí o, for you pé o wà ń bẹ̀, o ò dẹ̀ sọ̀rọ̀ for the past 2 years, that alone gan, ó ti ẹ olùṣeré olùṣeré Ifá, God bless you. That alone gan has put you in trouble already. Ìyẹn là ń bá rán o kí Uncle Ferron tó gbé wá o. Ferron, mo mọ̀ pé ó máa wà ní area bíbáyìí, àbọ̀ máa cut voice wa láti sọ fún ẹ lánàá yẹn. In fact, o ò gbéṣẹ́ bàbá àti ìyá tó bí ẹ, o ò gbéṣẹ́ wọn yọ rárá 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 rárá. Sórí nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílẹ̀ Ìjẹ̀bú tí gbogbo ilẹ̀ ti wá, tí wọ́n bá bí ọmọ, ọmọ máa ń tún ara ẹ̀ bí ni. Ìgbà tó ń ṣe ń play gbogbo kínní yìí ni mo ṣe ń rí bó ṣe ń fi ẹ̀gbin yí gbogbo àwọn tó lè bọ́ bá tó lè kó bàtà ẹsẹ̀. Àbí wọn náà kọ́ nìyẹn? Tí fẹ́ràn bá dé bíbá ẹ̀, ó máa dàbí pé òun ló ní ọba, òun ló ní ìjòyè ọdún ẹni Tinubu ti ń jẹun.
Mo máa sọ̀rọ̀ bíi pé ọmọ ẹgbẹ́ra wá sílẹ̀. Ọlọ́run ló ń gbẹ̀dàgà, Ọlọ́run ló ń gbẹ̀dàgà, gbéra wá sílẹ̀. The only truth that nípa agbára Ọlọ́run àti nípa òtítọ́ ta dúró tì, the only truth that we are able to get out of you yesterday is that we now know wípé ẹbí ni ìwọ àti Wùnmí. We now know that you have the conflict of interest. Kò possible. Nígbà tí Kàrímọ́ jáde, I am one of the people I conflict of interest máa wà. Kò possible ni Kàrímọ́ ò lè jà against àbúrò ẹ̀, and she tried to prove to us pé òun fẹ́ ṣe, kò lè rí ṣe, because guess what? The blood ni tó wà láàrin wọn yẹn, kò lè lajú sílẹ̀ kó jẹ́ pé òun ló máa fọwọ́ ara ẹ̀ fa àbúrò ẹ̀ sẹ́wọ̀n. And the same thing to you now, Veron. You stated categorically that your own parents, your mother already told you wípé ìwọ àti Wùnmí ẹjọ́ tán. So tẹ bá tán, what are you doing here? Because up to this moment, even your own mother, even your own mother tó jẹ́ àna, bóyá àna la máa pè wọ́n ní o, bóyá tí wọ́n ẹbí kejì tí wọ́n mọ ẹbí bàbá Mohbad ni o, we are yet to hear from your mother. We are yet to hear from Jumoke. We are yet to hear from all the people tí wọ́n mú ayé ọmọdé yìí, tí wọ́n ṣe bọ́ ṣe ṣe títí títí tó fi kú. Nobody in their right senses ló máa jẹ́ ẹbí èèyàn ló máa wá síta ní gbogbo àgbáyé lórí ayélujára yìí tó yẹ pé kò sí nǹkan tó ń lọ lórí bíbá ẹ̀, ó máa wá wá sí bíbá, ó máa wá sọ fún wa wípé ìwọ ń jà fún Mohbad, ìwọ ń jà fún Mohbad, kí ọba gan tó mú ẹ. Because lánàá yẹn, ìgbà tó ń ka orúkọ àwọn tó wà nínú petition, ó yọ orúkọ ọba kúrò, ó pe Òbèlè, ó pe Sam Larry, ó fi tó kù. Mo dẹ́ ẹ lóhùn, mo ní kí ló ṣe é tó lè pe orúkọ ọba? Ó ní because ìwọ àti ọba wà ní court already. Mo wò ó, mo ní okay, I will give you that. But ìgbà tó tẹ̀síwájú, we realize wípé ó bẹ̀rẹ̀ sí í porúkọ Elégùṣì gan. So ó dárúkọ Elégùṣì gan lórí ibẹ̀ yẹn lánàá tí kò dẹ̀ yẹ kó dá rárá. Tó bá jẹ́ lóòótọ́, you are not supposed to mention his name. Ó sọ wá, ó wá bọ́ síta láti máa sọ fún wa wípé the petition that the Nigerian police tí wọ́n accept, tí wọ́n stamp, tí signature wọn, stamp wọn wà lórí ẹ̀, that it was received in their office. You are now telling us pé wọ́n àti lọ́ọ̀yà kan tí ò mọṣẹ́ ẹ lọ sí station, wọ́n dẹ̀ try láti sọ fún change narrative mọ́ ẹ lọ́wọ́ wípé kò ṣe gidi. Ó dẹ̀ lè gbà yẹn lọ́wọ́ wọn. Ó dẹ̀ sọ fún mi pé ó gbà wájú school kọjá mọ̀ náà. Gbogbo wa ò lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Bóyá wọ́n ni lọ́ọ̀yà, bóyá wọ́n ló gba lọ́ọ̀yà ni, bóyá wọ́n dẹ̀ ló ti accept, bóyá nǹkan míì wà tó ká mọ́ ẹ lọ́wọ́ tá kò tí ì hàn sí àwa tá wà níta, tí wọ́n gan wà proud to say pé nǹkan tó fi mú ẹ lélẹ́yìí. Because tó bá jẹ́ lórí ọ̀rọ̀ petition and others yẹn ni, your name is not others. Tó bá lè mention every other names tó wà lórí tí wọ́n kọ petition fún, tí orúkọ ò sí bẹ́ẹ̀, wọn ò lè gbé ẹ bọ́n ṣe gbé ẹ yẹn. Ṣùgbọ́n pé arífánsì ìyẹn báyìí, ó káwọ́ sókè ni, torí bíbá ló ti ń play fún wa. Ẹ ẹ̀yin ní bí ọba ẹ, ẹ̀yin ní bí ẹ, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ẹ àní kò jáwọ́ bẹ̀ wọ́n ọmọ yìí. Ibi báyìí láti gbọ́ gbogbo ètò àti skills Yorùbá movie tí Àrífà lọ wá wá fún gbogbo wa. Ó mọ̀ pé a fẹ́ justice badly, ó dẹ̀ lọ cook pa ọba wa, ó cook ẹ̀, ó fi ṣúgà sí, ó fi yọ̀ sí. Irú àrífàsì ìgbà tó mú, ó káwọ́ sókè tán ni. Àwa akọ̀ǹdáwó lọ ni. Bẹ́ẹ̀ ló ní ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni omi tó gùn, ẹ jẹ́ kóun lọ bẹ̀bẹ̀, because omi tó gùn mọ̀ nǹkan tóun ti ṣe. Omi tó gùn mọ̀ pé ilẹ̀ ló mọ́ òun. Òun náà nìkan ló rí mọ́tò ọba ní tòsí. So ó ṣe everything tó jẹ́ pé ó fẹ́ fi jẹun, ó fẹ́ fi ra mọ́tò, ó fẹ́ fi ra bẹ́ẹ̀dì sílé, ó fẹ́ fi ra share, ó fẹ́ fi kíyàwó ẹ̀ máa dírun ẹ̀hẹ́n. So ó ní láti pò pọ̀ fún bẹ́ẹ̀ni, ó ní láti pò pọ̀ fún wa. But what you came to do yesterday, it is obvious that the guy that came before you kò ríṣẹ́ yẹn jẹ́. So that is why you came up.
And when you came up, you are trying with that energy tó fi gbé wọlé lánàá. You are trying so hard pé we should take bully for buying. And who does that? Who does that? Nǹkan tí mò ń pariwo lé lánàá ni wípé, okay, now, some months ago, yeah, Nigeria police wọ́n free Naira Marley, wọ́n free Sam Larry and some other people tí wọ́n free. Wọ́n ní àwọn máa gbé ẹjọ́ yìí sórí nurse, àwọn máa gbé ẹjọ́ yìí sí orí, ṣé Spending kan náà ló pe nurse, wọ́n máa gbé sórí Spending. Gbogbo àgbáyé pariwo pé àgbà a dẹ̀ ń try láti sọ fún wọn pé àgbà tá à ń ta sọ yẹn o, not because Naira Marley nǹkan ó, not because Naira Marley jẹ̀bi o, not because a sọ pé Naira Marley bully àbó lu o wò, but nǹkan tó jẹ́ kí a fi sọ pé a ò gbà ní wípé ẹ ò lè lọ máa ṣe, ẹ lè máa lọ máa dá ẹjọ́ yẹn lọ́hùn yẹn nígbà tí coroner ò tí ì parí. Ẹ ní láti jẹ́ kí coroner parí kó tó di pé ẹ free wọn. That was nǹkan tá à ń jà fún nígbà yẹn. Náà ìgbà táwa jìjà yẹn náà, wọ́n wá jìjà yẹn náà, wọ́n wá jìjà yẹn náà, wọ́n ní pé bully ní ká wò tí 20 tí VDM ti sọ fún wa pé 20 million wà ńlẹ̀ o, ẹni tó bá lè fóun ní fídíò ẹyọ kan níbi tí Naira Marley ti ń tó ti molest àbí bully Mohbad, just one video kóhun rí èkíní, wàá gba 20 million sápò ẹ lóní gẹ́rẹ́gẹ́. Èkejì, á wá lè follow yín wípé lóòótọ́ o, lóòótọ́ tá a bá kọ́kọ́ mú àwọn tó pa, àṣẹ wàá mú àwọn tó ṣe bully. But you all are screaming on bullying and bully, and the same bully yìí, gbogbo ilẹ̀ wà láyé nígbà tọmọdé yìí ní yé yé, mi ò tí ì fẹ́ kú o, mi ò tí ì fẹ́ kú o, mi ò tí ì sọmọ tó, mi ò tí ì sọmọ nílé bẹ́ẹ̀ yẹn o. Àwọn nǹkan tí mo sọ, mi ò mí nìkan tí mo sọ o. When this boy was crying on the street of Nigeria tí wọ́n ń bully ẹ̀, gbogbo ilẹ̀ wà láyé, ẹ ò lo fídíò yìí nígbà yẹn kẹ́ pariwo justice fún nígbà tí kò tí kù. Gbogbo yín look away, not knowing wípé ẹ̀ ń build the case, ẹ̀ ń lo àwọn kinní yẹn, ẹ̀ ń yọ kúrò, ẹ̀ ń yọ, because mi ò mọ why tó yẹ pé most of the video clip tó wà níta pé wọ́n bully Mohbad kò wọ 10 second. Mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ gé kúrò, mi ò mọ nǹkan tẹ́ ẹ̀ gé, mi ò mọ nǹkan tó wà níbẹ̀ tẹ́ ẹ̀ fẹ́ ká rí tán. Mi ì fẹ́ òtítọ́ tẹ́ gé kúrò. Why tó gbogbo, who will pick a video to video an incident tó wá jẹ́ pé 5 second, 10 second ló máa kàn record? Who does that? Tó bá jẹ́ wípé ó ti jẹ́ kó yé wa wípé ẹ ti yọ kúrò nínú ẹ̀. Ìyẹn number one. Number two, Veron, now tá ti mọ̀ nípa the group chats, tá ti mọ̀ wípé ibẹ̀ náà ti ń pa, ibẹ̀ náà ti ń sun àwọn tó yẹ kí wọ́n gan lọ wọ́ nídìí nísìnyí nìyẹn. In fact, ìwọ ó ṣẹ̀ wá ní case against ọba nísìnyí ni. Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ ní case against ọba, because for the information tá ti ní nísìnyí láti inú group yìí, ó tó kó lọ jàjàgbara, because wọ́n sọ fún wa níbẹ̀ wípé whosoever come for Baba Baby, àwọn máa bá jà, wọ́n máa launch attack lórí whosoever talk about Baba Baby. And so far so good, kò síbi tá a ti sọ pé ọba ni Baba Baby. Ọba kàn fi wípé wọ́n ń dárúkọ, ó bọ́dẹ̀ ṣe ń dárúkọ wọn àmọ́, but tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ nínú group yẹn sìn, ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n group discussion yẹn, ó lè lò ó as an evidence against the ọba. Veron, tó bá fẹ́ jàjàgbara tó jẹ́ pé kò ṣe ìjà àwọn ẹbí ẹ lóòtítọ́ ló wá gbé, o ní o ti ní more evidence nísìn. Lọ study àwọn ẹjọ́ tí Naira Marley lò sílẹ̀, lọ study gbogbo discussion tó lọ lórí group chat, o kò fi build the case fún case ẹ̀. And I'm telling you, if you have a good lawyer tí o tẹ̀ gbáwájú school kọjá irú àwa báyìí, Ọlọ́run gbọ́, o máa win ní case yẹn. Ṣùgbọ́n kó wá máa wá síbí báyìí, kó máa tẹ̀ sáwọn èèyàn lójú, kó máa pe àwọn ẹgbẹ́ bàbá ẹ̀ lórúkọ, kó máa sọ̀rọ̀ wà sí as people nobody. It is not on. It shows who raised you. It shows pé àwọn òbí ẹ̀ ò ṣiṣẹ́ tó dá lórí ẹ̀, wọn ò ṣiṣẹ́ tó dá lórí ẹ̀ rárá rárá ni, because sórí bíbí re kò ṣe fowó rà. Ó dẹ̀ bí ẹ ọkọ̀ olóòtú ara ẹ̀ bí.
A ti mọ̀ nísìnyí, ẹnu ara ẹ ló fi sọ̀rọ̀ òsì under duress. Òwò ló fẹ́nu ẹ fún ara ẹ ló wá sọ fún wa wípé ẹbí ni wà àti Wùnmí. As a matter of fact, ó ń sọ pé Ọ̀tẹ́dọ́lá gan, ilé ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn Wùnmí kan, ìtorí ẹ̀ ẹbí ni wọ́n. Mọ ní get down from there. Àbí ṣé mi kì í ṣe, ṣé ọmọ Ìjẹ̀bú Òde ò kì í fọmọ Ìjẹ̀bú Òde ni? Kò tó wá máa sọ fún wa pé ẹbí ni wọ́n. Mo wá béèrè lọ́wọ́ ẹ pé ṣé nítorí pé wọ́n ẹbí ni wọ́n ní àbárá ìlú? Because ọmọ Ìjẹ̀bú Òde lè fẹ́ ọmọ Ìjẹ̀bú Òde, ọmọ inú ilé kan náà ni ò lè fẹ́ ọmọ inú ilé kan náà. Veron dẹ̀ ń try láti bá wa máa jàdù ọ̀rọ̀ yìí lánàá pé kò rí bẹ́ẹ̀ sẹ́. Mo ní ha, Veron, ayé ló bá mi. Bí mi ò tiẹ̀ achieve anything, mo yìí gba ọjọ́ 2 lọ́wọ́ ẹ̀. Mo yìí mọ èyí tí mò ń sọ yìí. Ọ̀tọ̀ ni ọmọ ìlú sọmọ ìlú, ọ̀tọ̀ ni ọmọ àdúgbò sọmọ àdúgbò, ọ̀tọ̀ ni ọmọ ẹbí sí ọmọ ẹbí. So ọmọ ẹbí ni ìwọ àti Wùnmí. So tó bá run genetic profile lórí ìwọ, tó bá trace compatibility of your blood, wọ́n á rí ti Wùnmí náà yọ níbẹ̀. So you are fighting a good cause, but kàn jáde kó jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin Wùnmí ló wà, so that o ní wọ́n máa da omi sí gàrí àwọn tó stand for the truth. Jẹ́ ká mọ̀ wípé Wùnmí ló wá jà fún. Má wàá sọ pé bàbá kan ló wá jà fún, because ayé la wà. Nígbà tí wọ́n sọ pé o fẹ́ fún Mr. Lọ́ba ní ìfọ́tí reset, ayé la wà. Nígbà tó ń bú wọn, wọ́n play díẹ̀ fún ẹ nínú ohun ẹ lánàá, and I know you are not proud of yourself. Ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń wọ́ àwọn èèyàn nílẹ̀ tó ń bú wọn, tí nǹkan tó ń pa odindi ọkùnrin àgbàlagbà, tó ń pa gbogbo àgbáyé lẹ́kún, tí ìwọ àti àwọn member orí platform ẹ tẹ sọ di àwàdà, as if èèyàn kan ló kú, as if ọmọ ẹran béèyàn bá tiẹ̀ lọ ẹran gan, ẹ bá yẹ pé ẹran gan lèèyàn ń sìn tó kú irú ikú tí Mohbad kú yìí, ó for the fact pé kò ní máa gbọ́ ìmẹ́ ẹ̀ ìmẹ́ ẹ̀ lójoojúmọ́, ó tó lọ́tọ̀ kéèyàn miss ẹran yẹn. How much more ọmọ téèyàn ti tọ́, tọ́lọ́run dẹ̀ ti gbà tọ́ lọ́wọ́ èèyàn, tó ti di èèyàn láyé, tó ti di star, tí wọ́n dẹ̀ wá gé kúrú bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ show empathy, ẹ̀ tí ẹ̀ fi bí pé èèyàn ló kú pẹ̀lú gbogbo àrà tẹ́ ti dá so far lórí ọ̀rọ̀ justice for Mohbad. And lánàá, òun sọ wípé ṣé àwọn kan máa bẹ́ ẹ lọ ni? Àwọn tó wà ní London, ẹ yẹ kó máa bọ̀ kó wá bẹ́ ẹ lọ. Àwọn tó wà lọ́yọ̀ọ́ kó máa bọ̀ kó wá bẹ́ ẹ yọ. Ṣé wọ́n kọ̀wé pé ẹ ni? Because kò yé mi. Ṣé owó ń rí orí gbogbo yín sínú justice for Mohbad yìí ló ṣe nira fún yín to walk away when you know that your time has come, when you know that you have compromised? Is it by force to still be here? Why can't you take a golden walk and walk away? Why tẹ fi run rí mọ́ bíbáyìí? Because you have a conflict of interest. Kò sí bóyá fẹ́ ṣe, ìyá ẹ̀ ń fà ẹ́, ẹbí ń fà ẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ó ò lè sọ òtítọ́, ó kò possible fún ẹ mọ́ láti sọ òtítọ́. For your honour, if you have any left, ńṣe ló yẹ kó dúró sẹ́gbẹ̀ẹ́ ibì kan, kó máa fàdúrà ran àwọn tó ń jà. Tó bá yẹ pé nínú ọkàn ẹ lọ́hùn ò fẹ́ kán rí justice fún Mohbad, kó máa fi àdúrà, kó máa fi ran àwọn tó ń jà ní kìtàkìtà. Kò dọwọ́ ó sọ lánàá, oníṣẹ́ tó bá ṣẹlẹ̀, gbogbo a máa bá ẹ débẹ̀. A lè bẹ́ ẹ débẹ̀, má jẹ́ ká tàn ẹ́, because kò sẹ́ni tó wá fìwé pé nobody kó wá sí orí wàhálà yìí, kó wá jà fún justice. Kò sí ẹni tó fìwé pé yàn. Ìwọ ló máa lo number 6 yẹ. Ìwọ ló máa lò ní sọ nǹkan tí ojú ẹ ò tó. Ìwọ ló ní sọ nǹkan tó rí. Ìwọ ló ní sọ nǹkan tó rí. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ fẹ́ gba lion, ẹ fi rọ́ àti òótọ́, ẹ da gbogbo ẹ pọ̀, ẹ sọ di rúdurùdu mọ́ gbogbo àgbáyé lórí. Ẹ fẹ́ ká ṣáà gba narrative tiyín, ẹ fẹ́ force feeding gbogbo àgbáyé ipe the reason tí Mohbad máa fi kú àkú lásán. O gbọ́ lánàá tó sọ, tó o gbọ́ nínú ọ̀rọ̀ Naira Marley tó sọ pé inú account ìyá ẹ̀, gbogbo yín tún turn around ẹni relationship tó wà láàrin wọn ni. Mo dẹ̀ bá yín bẹ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Wùnmí àti àwọn òbí Wùnmí, wípé lọ́gbà táwọn ọmọ yín bá ti ń ṣiṣẹ́ owó báyìí, ah, aráyé á san wọ́n di baboon dey work, kíní kan dey shop. Ọlọ́run á fi irú ìyá Mohbad, irú ìyá Wùnmí, irú ìyá Mohbad, Ọlọ́run á wárí fún gbogbo àwọn ọmọ yín lábẹ́ ọ̀run. Gbogbo ibi tí ẹ láradé tẹ ta gbòǹgbòdé, irú ìyá bíi ti ìyá Wùnmí tó máa ní kọ́mọ yín ṣiṣẹ́ bí ẹrú, Kó máa jẹjẹ ìrírí irú ẹ̀, àbí kó máa ṣiṣẹ́ bí erin, kó máa jẹjẹ ìrírí irú ọmọ, irú òbí bí ẹ̀ lọ́lọ́run máa yàn fún àwọn ọmọ yín, agbára Ọlọ́run. Because nígbà tí Mohbad bọ́, ó ní, "I dey spend my money now. Bí mo ṣe ń jayé mi, mò ń náwó mi, mò ń ṣe kinní kan, ó ń dùn wọ́n, ó ń ka wọ́n lára." Ọmọ yẹn fi kọrin, ọmọ yẹn fi kọrin nígbà tí Naira Marley jẹ́ kó bọ́ nínú pé kó máa sin family ìyàwó. Nígbà tí Naira Marley sọ pé rárá, omi ò gbà account ìyá yìí mọ́, lọ mú account títí ẹ wá. Ọmọ yẹn fi kọrin, ó ní bí mo ṣe ń jayé mi, mò ń náwó mi, ó ń dùn wọ́n, ó ń ka wọn lá. Mi ì mọ gbogbo release yẹn tán, but mo mọ ẹyọ kan yẹn. Ó ní kinní kan, òun ti jẹ owó òun, òun náwó, òun ra mọ́tò, òun máa lówó, òun gun mọ́tò. Ó fi gbogbo ẹ̀ kọrin, ó fi pa bí òwe. Ṣùgbọ́n nísìnyí, Ọlọ́run ń yan àwọn èèyàn kan tí wọ́n jókòó ti gbogbo orin tí Mohbad ti kọ sílẹ̀, tí wọ́n rí gbogbo òtítọ́ tọmọ yẹn tó ti fi orin kọ, gbogbo ọ̀rọ̀ tó ti sọ pátápátá kó tó kú tó wá sí ìmúṣẹ, àtẹ tó ṣẹ nígbà tó wà láyé, àtẹ tó ń ṣẹ lẹ́yìn tó ti kú. Mo bá yín bẹ Ọlọ́run sẹ́ẹ̀, agbára tó ṣí ilẹ̀kùn ẹ̀ní, agbára tó máa ti tilẹ̀kùn ẹ̀ní, agbára tó ń ṣílẹ̀kùn ọmọ bíbí kan, àwọn ọmọ bíbí kan lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, agbára tó ń gba ẹ̀mí lọ́dọ̀ àwọn èèyàn kan bá ṣe ń sọ̀rọ̀ yìí, á bá yín wá irú àwọn ìyá Wùnmí fún àwọn ọmọ yín ọkùnrin. Àwọn ọmọ yín á máa ṣiṣẹ́ bí erin, wọ́n á máa jìjẹ ìrírí, wọ́n á máa fi ògo wọn, wọ́n á máa fi sin àwọn ìlọ̀ wọn. Agbára Ọlọ́run, gbogbo èyí tẹ́ sọ pé ó tọ́ bí ìyàwó mi ṣe ṣe ṣoṣo bóyá ṣe pẹ̀lú Mohbad, tó wọ bàtà ẹ̀, tó wọ aṣọ ẹ̀, tó gun ayé ẹ̀ bí ìgbà tó gun ẹṣin tí tó fi pàdánù. Ah, Olúwa, tó bá jẹ́ pé ìwọ ni Ọlọ́run tó yí padà, tó dẹ̀ lè yí padà, irú àwọn gbogbo ẹni tó wà lẹ́yìn Wùnmí yìí ní abẹ́ ọ̀run ìtàn bá bímọ yè àtọ̀, Olúwa bá mi yan irú àwọn ìyá Wùnmí fún àwọn ọmọ wọn. Wọ́n máa máa ṣiṣẹ́ bí erin ni, eru náà máa ṣe fún àwọn tó bá gbọmọ lọ́wọ́ ẹ̀ lágbọ́dọ̀. Kò ń ṣe pé o ẹ bẹ̀rẹ̀ sí í ṣe àdúrà tó ní mo mọ̀ pé ẹ wà convince enough wípé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, orí òtítọ́ lẹ wà. Kí Ọlọ́run fi àánú tó fi ń jẹ́ Ọlọ́run kó bá mi wárú ìyá Wùnmí fún gbogbo yín, káwọn ọmọ yín máa ṣiṣẹ́ bí erin, kọ́ máa jẹ, kọ́ máa ṣiṣẹ́ jollof rice, kọ́ máa jẹ noodles. Bẹ́ẹ̀ ni káwọn ọmọ yín máa ṣiṣẹ́, kọ́ máa ṣiṣẹ́ iṣẹ́ chicken, kọ́ máa ṣiṣẹ́ chicken, kọ́ wá máa jẹ, kọ́ kí ni, kọ́ máa jẹ Titus efolo, àbí kí lorúkọ àwọn ẹja tó bá jù Nàìjíríà yẹn. Bẹ́ẹ̀ ló máa rí fún yín. Àwọn ọmọ yín máa
Eegun, eegun náà máa àṣàmì eegun.
Wọ́n máa jẹ egun. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín máa sin orí olórí kú ni. Àwọn ọmọ yín wọ́n máa sin orí olórí ni. Gbogbo owó tó bá fi ṣiṣẹ́ láyé, ẹni lẹ́nu ló máa jẹ èrè àwọn ọmọ yín, agbára Ọlọ́run. Ṣebí ẹ sọ pé ìfẹ́ ló wà láàrin ìyá Wùnmí àti Mohbad ló ṣe jẹ́ kí ìyá Mohbad máa kó, ló ṣe jẹ́ kó máa gba owó iṣẹ́, àbí ó gba ilẹ̀, ó gba owó, ó gba aṣọ, ó gba bàtà Mohbad. Báwo ni bàtà Mohbad ṣe dé ilé Kàrímọ́? One of those days tí mo yìí máa wo Kàrímọ́, Kàrímọ́ mú bàtà Mohbad tó yìí wà nínú ilé ẹ̀ tí ìyá ẹ̀ mú wá, ó fi wọn gbogbo ayé. Mo gbọ́ Ọlọ́run gbọ́ lẹ́nìí, gbogbo yín pátá tí ẹ̀jẹ̀ ń flow lára yín, tí omi tẹ́ ń mu, omi tẹ́ ń tẹ ilẹ̀, àwọn ọmọ yín sẹ̀, wọ́n máa sin orí olórí kú ni, wọ́n ò ní tẹ́gbẹ́ tó ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí, kó yí padà. Ẹ ṣé, my brother, sister, God bless you.
Thank you so much. Mummy Àríkẹ́, blood of Jesus, ẹ kalẹ́, Mummy Àríkẹ́. Wúrà. Hi. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi ṣá?
Àmọ́ mi kọ́ mà, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kálẹ́ o.
Mo kí yín Mo kí yín dáadáa mà. Mummy rí àánú, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Èyí tí ẹ wí yẹn, àrọ́rọ̀ mọ́ kò yí padà, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé mà, làákàyè yín ò ní jọba o, lágbára Ọlọ́run. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí àti ti gbogbo wa náà lágbára Ọlọ́run. Lójú ẹ̀mí gbogbo wa báyìí la máa gba justice fún Mohbad. Ẹni tó bá ní kò ní ṣojú òun, ẹ̀yìn ẹ̀ la máa gbà á fún lágbára Ọlọ́run. Lọ́lá ilẹ̀kùn tó ṣú lónìí, àwọn màlẹ́kà tó ṣílẹ̀kùn, Oṣù tuntun tí ìran èèyàn kọ́kọ́ ò lò rí, torí ìran bàbá tèmi kò lo September 1st, 2025. Ìran bàbá tèmi kò lórí o. Títí ẹlòmíì bá lò rí nílé ayé yìí, mi ò rí rí, torí pé year back, yes, gbogbo year tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, 1960 ní 90 kìíní kan ní, kò tí ì sí September 1, 2025, kò tí ì sí ń bẹ̀. So àwa ṣe rí lónìí. So ọlá àwọn tó ṣílẹ̀kùn September 1st, 2025, gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún wọn bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun kò yí padà. Ẹ kúrò lẹ́ mà lẹ́ẹ̀kan sí mà. Mo kẹ́ everybody, mo kí Mummy Comfy, mo kí yín dáadáa mà. All the panelists, all the commenters, mo kí yín mà, mo kí yín sà. Happy new month. Àṣẹ iṣẹ́ àmọ́dún mà, ọdún yàbá aláyà àti àlàáfíà. Ní àná yẹn tí mò ń wo Veron, torí pé ọkàn mi kàn bọlẹ̀ lọ́dọ̀ ibi tí Veron wà, ipe ó fẹ́ tẹ́ bá gbọ́ pé ẹ ti ṣe tẹ́, ẹ ti ṣe bó, ẹ ti ṣe tẹ́, ẹ ti ṣe bó, ibẹ̀ ló lọ, torí beneficiary kò ló wà lórí máa yẹn, orí wọn dẹ̀ pé ṣé ti rí. First day tí mo kọ́ lọ sọ́dọ̀ máa yẹn, mo kọ́ lúgọ sórí FIP, mo fẹ́ wo orí èèyàn tí wọ́n jẹ́. Ṣe understand? Ah, àwọn eléyìí ìtútù rí orí èèyàn yìí, níbo ló ti wá o? Mo ṣáà lúgọ síbẹ̀. Ngbò ya, mo já wọlé, mo fọkàn, mo mú seat, mo jókòó, mo wá rẹ̀kẹ́. Nígbà tí mo wá ń gbọ́ ọ̀rọ̀ máa yìí, ah, mo ní ẹ̀ẹ́, ah, àwọn ọlọ́pọlọ pípé ìtú wọ́n ìtú pẹ̀lú àwọn màámi Comfy o, màámi Yétì o, màámi Ríàánú o. Ah, jẹ́ ń tẹ̀bà síbí, ń bá farabalẹ̀, mo gbọ́ submission máa yẹn. Ah, ara mi wárìrì. Yes, Ọlọ́run tún yàn mọ́ àwọn bàbá àtàwọn ìyá wa ọlọ́pọlọ pípé. Ṣó ti yé yín? Sọkò wá jẹ́ kẹ́rù bà mí nígbà tí mo kọ́kọ́ rí Olúṣeré tó kọ́kọ́ wèrè dé, ẹni tí Ọlọ́run ò ṣeré fún tó ní Ifá ṣeré fóun, ẹni tí Ifá ti kọ̀ tó ní Ifá ṣeré fóun, tó ń kọ́kọ́ wá. Nígbà tó ṣàgbétẹ̀ ẹ̀jọ́, ó wá ń sọ àwọn ancient of days English òyìnbó kan. Mo wá wò báyìí pé ṣé bí tó wá yìí máa yìí ọgbà gidi ni, kò sí nǹkan tó fẹ́ sọ tí máa yóò ní fi nọ́mbà 6 ẹ̀ tí ò ní fi gbé kalẹ̀. Nígbà tó lọ́ọ̀dẹ bàbá ṣe mọ́mí kọ́fì kẹ́ máa mọ̀ ibi tó lọ́hùn dá sí o. Ṣáà pé gbogbo àwọn èèyàn wa tó lọ sọ́dọ̀ máa yẹn lánàá, ṣáà pé gbogbo wọn kì í wọn pẹ́ síbẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé ó ti yé yín? Kọ́sọ́ yà mí lẹ́nu bí mo ṣe rí gbogbo àwọn ọmọ àwọn daddy wa tí mo ṣe gbogbo wọn tó pẹ́ sórí platform máa yẹn lánàá. Mo á wò báyìí pé ah, so àṣé Olúṣeré àti Veron tọ́lọ̀ fẹ́ nà lẹ́gba lọ́lọ́run jẹ́ kí wọ́n wà ń bẹ̀. Ẹ wá wo bí Veron àti Olúṣeré bọ́n ṣe dójú ti àwọn tó bí wọn. Even ó tiẹ̀ dùn mí kò dùn mí, tolúṣeré yẹn àmọ́ ni kò wẹ̀rẹ̀ ẹran. Ṣàpàpẹ́ tẹ́ran bá ṣílé wọ̀, ó máa ń jẹgba ni, òun lolúṣeré tiẹ̀. Ṣùgbọ́n Veron ó wà ní justice ní ìbẹ̀rẹ̀, ó mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n nǹkan tó ṣàtìrí ọ̀rọ̀ Veron ò lè dùn mí púpọ̀, torí pé ṣé mọ̀ pé gbogbo àwọn yẹn light off yìí, gbogbo ọlọ́mọ wà láyé platform ẹ̀, gbogbo time tó máa ń jábọ́, tó máa ń sọ pé ó máa fún bàbá Mohbad ní ìfọ́tí reset. Ṣùgbọ́n ká nígbà yẹn lọ ti caution ẹ̀ ni, kò ní bàjẹ́ débẹ̀ yẹn, torí wọ́n sọ pé ẹ̀kọ́ ilé wà, ẹ̀kọ́ ìta wà. Veron ò ní ẹ̀kọ́, kò ní tilé, kò ní tìta. Ṣó ti yé yín? So ọ̀rọ̀ àwọn light off tí ò lẹ́ àwọn náà gbádùn, báwo lọ ìfẹ́ caution Veron? Màámi, tó bá pẹ́ èmi gẹ́gẹ́ bí èèyàn kan tí wọ́n bá mú mi wípé jí wọ́n lọ sọ tẹnu ẹ̀, Nípa ọ̀rọ̀ wípé ó dárúkọ Elégùṣì, màá sọ fún wọn pé ẹ bá mi wá petition tí Mohbad kọ. Yes, ẹ bá mi wá petition tí Mohbad kọ, màá gbé jáde lórí fóònù mi. Ẹ bá mi wò ó, ṣé orúkọ ẹ̀ ò sí bẹ́ẹ̀ ni? Àbí tá a bá pẹ́pẹ́, tá a bá fẹ́, tá a bá kàn fẹ́ mẹ́nu kúrò ń bẹ̀, because up till today, mi lè sọ máa yẹn ó yìn work around lórí iṣẹ́ yẹn. Tí ò bá work around, mo ì sọ lórí platform ọba arọ lónìí wípé at least tí Elégùṣì bá tẹ̀ sọ pé nǹkan lòun ni mi Liam, ṣé tí èèyàn bá kú ní vicinity ibi tó jẹ baálẹ̀ sí, ṣé ẹ̀tọ́ òkì bàbá Mohbad? Ẹjọ́ tí bá ti ń ṣe mistake, ẹ máa yẹ mí padà o. Gẹ́gẹ́ bí baálẹ̀ ibi tí ọmọ yẹn kú sí, ṣé gẹ́gẹ́ bí baálẹ̀ yẹn, ṣé kò lẹ́tọ̀ọ́ láti wọlé lọ kí bàbá Mohbad wípé bàbá, èmi ní baálẹ̀ ibi tí ọmọ yìí kú sí, bàbá mi, Ọlọ́run á rọ̀ yín lọ́kàn o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàjọ jẹ́? Ṣé mo ṣe mistake ṣá, màmí? Máa yóò máa ṣe bẹ́ẹ̀. A sọ pé kò tiẹ̀ ká ní orúkọ ò tiẹ̀ á sínú petition débi pé orúkọ ẹ̀ tó wà bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ó ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ní Sam Larry bully ọmọ yẹn, ó dẹ̀ dárúkọ ẹ̀ sí ọmọ ẹ̀dẹ́ competition sí lórúkọ ẹ̀, orúkọ ẹ̀ ní number one tó wà ń bẹ̀, pé Sam Larry sọ pé èèyàn yìí ní kó máa nà òun anywhere tó bá ti gbére òun. Ó debunk wípé òun mọ̀ Sam Larry, ṣùgbọ́n ó debunk wípé òun mọ̀ Liam rí. Ó dẹ̀ debunk Wùnmí, ó dẹ̀ sọ̀rọ̀ lé lórí up to today. Màámi, ìyẹn number one. Number two ní wípé ńgbà tí ìyá Ìyábọ̀, tí ìyá yẹn jáde, tí ìyá yẹn sọ pé ọ̀rọ̀ wọn àti Wùnmí, ipò sọ pé òun bá Wùnmí sùn lẹ́ẹ̀kan, ìyá Ìyábọ̀ tí kú náà, wọ́n wà láyé up to today. Màá ní káwọn ọlọ́pàá bá mi béèrè pé ṣé ìyá Ìyábọ̀, máa gbé fídíò ẹ̀ jáde, ìyá Ìyábọ̀ ló sọ báyìí pé à Elégùṣì sọ pé òun bá ọmọ yìí sùn lẹ́ẹ̀kan. Ṣé mi mo sọ bẹ́ẹ̀ ni? Ṣé bí nǹkan tí wọ́n sọ ni petition tó kọ tí Mohbad kọ ni mo gbé jáde? Jẹ́ni kò tí yes, màámi, tẹ́tí ẹ bá wúṣẹ́ bá wà ní ayé yìí, níbi tí a ti ilé ayé dé yìí, tá a bá lè defend ara yín, ó tọ̀hún gan nìyẹn. I can defend myself because I'm not a kid. Ó ti ibi tí ọ̀rọ̀ justice tó dé lónìí, àfi tí èèyàn bá fẹ́ ṣe màdàrú, ọ̀ tí èèyàn bá fẹ́ dúró ní dúró òtítọ́. Èmi kọ́ nìyá Ìyábọ̀ tó sọ wípé ó sọ pé ọmọ olóòórùn ni olóòbá sùn lẹ́ẹ̀kan. Ṣé mi mo sọ bẹ́ẹ̀? Màá dẹ̀ gbé voice fídíò ya ìyá Ìyábọ̀ níbi tó pé sọ bẹ́ẹ̀, màá ní kọ́kọ́ gbọ́. Ṣé etí mi nìkan ló ń gbọ́ ni? Bá kúrò lórí ibẹ̀, màá dẹ̀ tún sọ ibi tí bàbá tí Elégùṣì sọ pé òun fẹ́ gbé bàbá Mohbad, tó fẹ́ arrest bàbá yẹn, lórí pé bàbá sọ wípé àlè ló pọ̀ mọ́ mi, ṣáàlè nìwọ ni. Àmì gbogbo mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ yìí, ṣé máa yí ṣe bíi pé ó tiẹ̀ mọ̀ pé èèyàn kan kú, ó kú? Àbí ṣé Elégùṣì gangan ṣé máa sọ pé òun ò tiẹ̀ gbúrò Mohbad rí? Gbọ́ mi sọ wá wí tán, Vero máa sọ pé nígbà tóun tender petition yẹn, wọ́n wá sọ fóun pé ẹ kì í ṣe bẹ́ẹ̀, torí pé ẹlẹ́bọ lẹ́rù ni. Tẹ́ ẹ̀ bá lẹ́bọ lẹ́rù, tẹ́ ẹ̀ bá fi ẹnu yín, torí nǹkan táwọn èyí tó wà petition ni màá mú jáde, màá dẹ̀ mú nǹkan tí ìyá Ìyábọ̀ sọ, màá mú jáde. Yes, so kí ló wà níbẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Màá wá sọ pé torí yẹn mi ní sọ̀rọ̀ kinní kan. Tá bá sọ pé agbójú kúrò lára Elégùṣì, kì í ṣe pé agbójú kúrò tán, ṣe pé agbójú kúrò tán, torí tí ò bá ní ọwọ́, tí ò bá ní kí tó ò bá nídìí, ọmọ ọdún kò gbọ́dọ̀ ya wèrè.
Ìyábọ̀ tó ń jó, ó ní onílù tó ń lù fún náà. Tí ò bá ní backup ni, báwo ni Ìyábọ̀ ṣe fẹ́ lágbára ní Lagos State? Báwo ni Wùnmí ṣe fẹ́ lágbára ní Lagos State? Báwo ló ṣe fẹ́ lágbára? Ṣùgbọ́n torí pé ẹ̀ ń defend Liam, ẹ kí gbogbo ẹ̀ máa rí báyìí. Wọ́n pé ariwo wa tó pọ̀ ni. Ṣé Elégùṣì sọ pé wọ́n arrest bàbá Mohbad ni? Kí ni bàbá Mohbad ṣe fún nínú police station náà ní àwọn ìjòyè ẹ̀ láti gbé sọ pé àwọn máa talẹ̀ 500 million, àwọn máa fi ṣe case. Ẹ̀gbọ́n amúnijámúni ọlọ́pàá ẹ̀wò ń tèpè. Tí ò bá ní bó ṣe jẹ́, ṣó yẹ kí Elégùṣì sọ pé àwọn òjòyè ẹ̀ kó sọ pé òun fẹ́ ta lé 500 million, àwọn fẹ́ fi ṣe case? Ṣọ́kàn wọn ni? Ṣé ọmọ wọn ló kú ni? Ṣé ìyàwó ẹ̀ ló kú ni? Ṣé ẹ̀gbọ́n ẹ̀ ló kú ni? Kí ni ọ̀rọ̀ mo fẹ́ ta lé, ẹ fẹ́ ta lé 500 million, ẹ fẹ́ fi ṣe case, ṣọ́kàn yín? Tí ò bá ní bó ṣe jẹ́, ìkẹta síbí ìnà ọmọ Yorùbá ni wá, adẹ̀gbẹ́dẹ̀ agbẹ́dẹ̀ jura wa lọ. Mi ìsọ̀nà go Yorùbá ni mò ń sọ. So kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Adẹ̀rí pé ibi tọ́rọ̀ dàrú dé yìí, ìwé Elégùṣì náà ni Àyáyínká sọ pé ó sọ pé kò ló ló pa Mohbad. Báwo lè Elégùṣì ṣe mọ̀ pé kò ló ló pa Mohbad? Ó ń bí yín ni o. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀, kì í ṣe pé yàn ọgọ́ o. Ẹjọ́ tí wọ́n ṣẹ̀ wá dá, tí wọ́n dá 2025, nǹkan tó ti tí Ìyábọ̀ ti sọ kalẹ̀ nínú kófù wọn láti 2023, tí ò bá ní ẹni tó báyìí Lagos State governor, tó báyìí Lagos State police, tó báyìí Lagos State magistrate, ṣó yẹ kó mú orú judgement yẹn kó mú jáde? Mo ń bí yín ni o. Láì lè sọ̀rọ̀, Yorùbá sọ pé ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni, àwọn òdẹ̀ ní sórí burúkú. So gbogbo everywhere kí bàbá yìí, kò sí nǹkan tí bàbá yẹn ò ṣe tán. Wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá, wọn ò gbà. Kọ́ arrest, wọn ò gbà. Kọ́ ṣe petition, wọn ò gbà. Wọ́n ṣe pathology àti toxicology, wọn ò jẹ́ kó rí nǹkan kan gbà, wọn ò jẹ́ kó rí anything. Kí Wùnmí máa ṣe DNA, kò ṣe up till today. Kí lè fẹ́ kí bàbá yẹn ṣe? Wọ́n wí táwọn olòṣì kan, wọ́n á kóra wọn jọ sórí social media, wọ́n máa ṣẹnu wọn ṣọ̀wọ́ṣọ. Àwọn táyé wọn ti bàjẹ́, ẹ lè náà máa fún yín tẹ̀ẹ̀ta integrity yín, tẹ̀ẹ̀ta sọnù. Ẹ ní human feelings, ẹ ní human feelings. Àánú ọmọ èèyàn ò ṣe yín. Ọmọ ológo, gbogbo ìdílé, gbogbo ìdílé alọ́ba, ẹ̀jẹ̀ ká eyín ẹ̀. Wùmí àti ìyá àti àtẹ̀gbọ́n ẹ̀, wọ́n dẹ̀ pa ọmọ ọlọ́mọ. Nínú ilé ni Wùmí ni Mohbad kú sí náà. Inú first police first conference tí wọ́n ṣe, wọ́n ọlọ́kọ̀ ẹ̀ Àìlára yìí sọ, Àìlára tó kù yìí sọ, ó ní omi case, homicide case ni case Mohbad. Báwo lẹ ṣe wá ṣe tó fi di pé àwọn tó wà nínú ilé ẹ̀rí wọn arrest? Kí ló ṣẹlẹ̀? Bá Mohbad ní ẹgbẹ́ fóònù ọwọ́ mi, ẹ ṣe fún forensic, ẹ rí ṣe up to today. Kí lẹ fẹ́ kí bàbá yẹn ṣe? Ara wo lẹ fẹ́ kó dá kó tó débí? Ẹ̀yìn náà ni ẹni kó máa bọ̀ lábújá, á débẹ̀, ẹ̀ ní ṣẹ́nìtì. Ìyábọ̀ ti fi òbò, ó ti fi ra gbogbo ẹ̀, ó ti fi rà á pa. Ṣé kò dẹ̀ tó rán Ìyábọ̀ ṣe? Ṣé Ìyábọ̀ kan dédé ó dá nìkan ṣiṣẹ́ ara ẹ̀ ni? Alẹ́ tó gbéṣẹ́ fún náà, kí lẹ̀ ń defend? Kí lẹ̀ ń defend? Tó bá pẹ́ Mohbad ló lọ ọmọ ni, ṣé ọmọ aná Wùnmí tó 2 years month ló máa pẹ́ 2 years tí Mohbad kú? Wùnmí ò rí DNA ṣe. Wùnmí náà ló sọ fún wa pé àwọn daddy Liam, àwọn ló pọkọ òun. Ṣáà tí mọ̀ pé ó ní bó ṣe jẹ ni. Bó tá a bá dákẹ́, tá a bá ṣe bí pé àárín yín, tá a bá ṣe bí pé amójúsẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé lónìí, ọ̀rọ̀ ò gbà pé kí wọ́n fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ mọ́. Let's say the truth.
'Cause òótọ́ nìkan ló lè sọ̀yàn dòmìnira. Ṣé báyìí máa ṣe Nàìjíríà lọ rí? Ṣé Bọ́lá ẹ President Bọ́lá Tinubu, ṣé ó máa lóun ò gbọ́ pé Mohbad kú ni? Àbí Sanwó-Olú, Lagos State governor, tó sọ pé ṣé Mohbad ló máa kọ́ kú, ṣé kò máa sọ pé Mohbad ti rí justice? Ṣé ó máa sọ pé wọn ò mọ̀? Wá ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Ẹ tí wàá wí tẹ́ fẹ́ lé wa kó lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé kàkẹ́rù kó láàyè ká lọ sọ́run? Kò sẹ́ni tó lè pọ̀ òun máa gbogbo tèmi lẹ́nu o. Èmi fúnra mi, èmi ọmọ akénígbó kẹ́rù òbára ọ̀nà, èmi ọmọ olúwo àsápè ọ̀là, èmi ọmọ àpènà. Wàláì tàláì, kò sí nǹkan tẹ́ fẹ́ gbé wá tí ó sì lẹ̀. Ẹrú òbodò, ẹni tó bá fẹ́ kọ́ lù ú, òun ni kò wò ó. Ibi tá a dé lónìí, kò sẹ́rù mọ́, kò sí gìrì kankan, kò sí gìrì kankan. Ibi tẹ́ ẹ tì wá dé lónìí, torí tẹ́ ẹ bá fún wa justice, à ní dákẹ́. Tẹ́ ẹ bá fún wa justice, à ní dákẹ́. Ẹ bá fún wa justice, àmì àní dákẹ́. Tí ó bá dẹ̀ sí justice, àní sí Mohbad. Yes, tẹ́ ẹ bá fún wa justice, àní sí. No, no justice, no burial, no DNA, no nothing, nothing. But gbogbo ọmọ 10 mo lè fi sọ̀yà, Mohbad kan ló lọ wọ ọmọ wọ Wùnmí. Bàbá Liam wà láyé. Kó gbọ́mọ lọ́fẹ́ tó lọ ọmọ kó já sinmi, kó gbọ́mọ lọ́fẹ́ tó lọ ọmọ kó já sinmi. Ẹyẹ dà wá láàmú mọ́, ẹyẹ wù ní wá lára mọ́. Gbogbo youth wa, ẹ ti fẹ́ pa gbogbo wọn tán. Tó bá sọ̀rọ̀, ẹ máa gbé wọn ni. Tó bá sọlé, ẹ máa gbé wọn ni. Gbogbo wọn tẹ́ ẹ ti gbé náà, gbogbo wọn lọ́dìdàkudà sígboro yìí. Ìkan ló ń ṣe èrè kiri tó ń pè rẹ̀ ní fẹ̀ràn yìí, ó ṣe èrè. Ẹ̀ ń tẹ́ pé gbogbo nǹkan tí ẹ kó fi ní tìjú, ó lọ sí ti fi kárọ̀ white, ó ti fi bo sọnù. Olórí burúkú ọmọ. Ta ni ọmọ pé ìdílé òṣì ló ti wá? Ṣé ìdílé Jésù òyìnbó jẹ́ ìdílé gidi ni? Olóṣì, ọmọ àlè, olórí burúkú ọmọ, aṣòṣì máa mọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ yìí ẹ̀, ẹgbẹ́ bàbá ẹ̀, á máa fi wọ́n wọnú. Mo wá rí ẹ bá wí bí àṣà wọn wèrè tó ń wo wèrè ẹ wà láwòkù yìí. Wèrè kọ́ ni bàbá bàbá ẹ ló ń wò ní. Wèrè ní Jésù òyìnbó ń wò náà. Olóṣì, olórí burúkú ọmọ, ká kúlù fún ẹ. Ó ní jẹun tó, ó ní ṣáà tó dáa jẹ. A máa sọ̀rọ̀, á sọ̀rọ̀ ṣáì, adójútì ni ọmọ aláìlẹ́kọ̀ọ́, kò lẹ́kọ̀ọ́ lé, kò ní tìta, no home training. Olòṣì, wọ́n kọ̀ yọ nínú òbò, wọ́n sọ sí títì. Ọmọkúnlé yóò béèrè. Olòṣì burúkú, aláyé rírun, máa ṣọnà apẹ̀rẹ̀. Ká dáa fún ẹ, ká dáa fún ìyá tó bí, ká dáa fún àwọn tó ní ẹ. Wọ́n tó máa ti fi ṣe kan oṣù kan ti sọ ẹnu ẹ̀, wọ́n náà ń pèrè ẹni gidi. Kò ní dáa fún àwọn tó ní ẹ. A máa sọ̀rọ̀ fàì, kò tí ẹ̀ ní tìjú, kò ní kọ́ńṣọ̀, kò ní kankan. Ah, èèyàn kan náà ló bí olòṣì. Àwọn ẹbí kẹbí, wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ sọnù, wọ́n tún jókòó lórí ogún ẹ̀. Àwa wí tẹ́ ní ká mórí wá, ká fẹsẹ̀ lẹ̀. Kò ní dáa fún gbogbo yín. Jùmọ̀kẹ́, kò ní dáa fún ẹ. Wùnmí, kò ní dáa fún ẹ. Ìwọ náà ò ní rí, ò ní rí Liam, ò ní rí wò. Ikú ló máa pa Liam, ló máa pa ọmọ ẹ lọ́wọ́. Ó ò ní rí ọmọ yẹn, ò ní rí tán. Ikú òjijì ló máa pa sọnù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyá tiwọn náà ò ní jèrè ẹ, Wùnmí. Gbogbo ẹ̀yin ìdílé Wùnmí, tẹ́ẹ̀dẹ̀ ìdílé Alọ́ba, tẹ́ẹ̀dá láàmú, tẹ́ẹ̀ tún gbọmọ ológo, tẹ́ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Gbogbo yín máa ṣánkú ni. Ẹ máa ṣánkú mọ́ Jùmọ̀kẹ́ lójú. Agbára Ọlọ́run, ẹ ní ní ìsinmi. Bí ẹni ẹlẹ́ni bóyá máa jẹ iṣẹ́ ọwọ́ yín, bóyá máa jẹ́ nìyẹn. Ẹ máa máa ṣiṣẹ́ fẹ́lòmíì, ẹ máa máa ṣe fẹ́lòmíì jẹ. Agbára Ọlọ́run, ìsinmi ti kóònù ayé yín. Mohbad sọ, ó lẹ ti ṣe tipẹ́. Ó ní, "I swear with my living God." Ṣé wàá ní ìsinmi mọ́ ni? Ẹ ní ìsinmi mọ́. Ṣé Jùmọ̀kẹ́ lè yọjú pé ọmọ òun ni Wùnmí? Àbó lè yọjú ipò ọmọ òun la tọ̀ lé tó ń da orí sáíbà tó ń dà láàmú? Àbí Súnkànmí tí mú gbó kiri, ṣó lè yọjú ni? Jùmọ̀kẹ́ lè yọjú pé ọmọ òun ni Súnkànmí ni? Ó bímọ mẹ́ta, ìkan ń jẹrú, ìkan ń jẹ yẹ̀pẹ̀, ìkan ń jòkúta. Èwo ló wá sàn ní gbogbo wọn? Olòṣì, ẹni ó bímọ tó fàbẹ́ jóná, àwọn ọmọ àbí ìpàbẹ́ tóbi tó lóun bímọ. Olòṣì, kókó má bímọ láyé. Ṣé kò wá dájú àwọn òṣì tó bí, àwọn ọ̀dààmú ayé tó bí tó ló bímọ, àwọn ọmọ tí kò bẹ́ orí gbogbo wọn, kò bẹ́ orí gbogbo wọn fóògùn. Ẹ̀jímọ̀ Tèmítọ́pẹ́, ò ní ní ìsinmi. Àbúrò ìyá Wùnmí, ò ní ní ìsinmi. Ìwọ ló sọ níjọ́ kìíní àná tó ní tó bá pa ọdún 3 ni pé bàbá Mohbad kò ní rí tẹ́ǹkọ̀ bọ̀gbà nínú ogún ọmọ ẹ̀. Ìwọ náà ò ní jèrè àwọn ọmọ tó bí. Tọ́pẹ́, Tọ́pẹ́, Tèmítọ́pẹ́ Ìjìmọ̀, ìwọ náà ò ní ní ìsinmi, ò ní jèrè, ò ní ní ìsinmi, ò ní jèrè àwọn ọmọ ẹ̀. Gbogbo ẹ̀yin kẹ́ni tẹ̀wá ń dábẹ́ orí sábàlá, wọ́n sanwó fún yín ni o, intentional ẹ ṣe ni o. Tẹ́ ẹ̀ ń bú bàbá lọ́ba, ẹ̀yin náà ẹ̀ ní láyọ̀. Olórí ayọ̀ yín ó máa di ìbànújẹ́. Ẹ̀ ní ní ìsinmi mọ́. Gbogbo nǹkan tó bá jẹ́ ìdùnnú yín, ó máa parẹ́ mọ́ yín lójú. Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ́gun kò yí padà. Bẹ́ẹ̀ tó bá balẹ̀ kò padà sẹ́nu mọ́. Bẹ́ẹ̀ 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 lórí àṣẹ́gun. Ẹ ṣé màámi, mo dé jàre. Ẹ ṣé mà.
Thank you so much.
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Mummy Àríkẹ́, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́. Sẹ́sí mi, ẹ̀jẹ̀ Jésù ó tó fún mi, Olúwa ṣeun. Wúrà sister mi, gbogbo àwọn ọ̀tá ewu sister mi máa ṣòfò ṣínéke ní wàláì. Ìrì àánú, my beautiful aunty. Àǹtí mi tó sẹ́sì. Kẹ́mi ọlá yóò gbó fine girl looking sexy. Ìrì àánú, àǹtí mi tí ó kọ̀ wọ́n.
Ẹ kalẹ́.
Ọ̀gá mi ní sẹ́ẹ̀, ìyáláyà gbogbo wọn. Ah, ẹ kúrọ̀lẹ́ máa, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Ṣe rí Veron, olórí burúkú ni, proud and poor, kò jámọ́ kankan. Ẹ pẹ́ fún mi mà. Veron ò jámọ́ kankan. Ẹ jọ, tẹ́ bá lọ wo accident Jésù Òyìnbó, wèrè ló bàbá ẹ̀ máa ń wò. Àwọn wèrè yẹn ni bàbá ẹ̀ máa ń bá sùn. Mi ìparọ́ o, ẹ lọ wá, ẹ lọ wá o, ẹ lọ wá o. Ó wà, ó wà.
Màmí, Ẹ ṣé màmí Àríkẹ́. Wèrè ní bàbá bàbá ẹ̀ ń wò ó, wèrè náà ń wò.
Àwọn wèrè yẹn ni bàbá ẹ̀ tún máa ń dó, tó máa ń ṣe abiyamọ fún. Eléyìí ń ṣàràbò. Bọ́rọ̀ ṣe rí la ṣe ń sọ, kò ń ṣàràbò tán. Tó ọmọ wo ló fẹ́ wà lára wèrè? Ẹ jọ̀ọ́, ṣé tó yẹ pé ìlú tó tí òfin ti ń wọ̀ọ̀kì, olóhùn tọ́jú àwọn tí wọ́n tí ọpọlọ wọn ò pé, ó dẹ̀ ń bá wọn sùn, ṣé bóyá kó ti arrest bàbá Veron tipẹ́ kó tó kú? Ó yẹ kó wọ́n ti arrest bàbá Veron
That means pé ìyá ẹ̀ gan wèrè ni.
Wèrè.
Tí ìyá ò bá kí ń ṣe wèrè, ṣé nínú bí àwọn èèyàn ṣe ń fa tán ṣe ń fa Wùmí ní gbígbóná gbígbóná ẹ̀, òun ló yẹ kí ìyá Veron lọ máa sọ super story fún Veron pé àbúrò ẹ̀ ni o, family ẹ̀ ni Wùmí o. Ṣó yẹ kó máa àtàṣe Wùmí mọ́ ọmọ ẹ̀ ní time yìí, tí báyìí pé ìyá ẹ̀ gan wèrè ni?
Òótọ́ lẹ sọ, àní mi ìparọ́, òótọ́ ọ̀gá mi.
Ẹ lọ wá accident yẹn, ó wà Nàìjíríà ń bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ àwọn àgbààgbà. A ní wèrè ni bàbá Veron máa ń wò, bàbá tó bí bàbá Veron. Àwọn wèrè yẹn náà máa wá bá sùn, àwọn wèrè yẹn ló máa wá ṣàbíamọ fún wọn. Ókè, ọmọ wèrè ló fẹ́, ọmọ wo ló fẹ́ jáde lára wèrè? Tápẹ́ ìlú kẹ́mu pé Nàìjíríà yẹn ti bàjẹ́ sí pé ṣùgbọ́n bóyá kí wọ́n ti lọ fọlọ́pàá gbé bàbá ẹ̀, kí bàbá ẹ̀ tó jáde láyé, kí wọ́n ti sọ bàbá ẹ̀ náà sẹ́wọ̀n. No, á lóun ṣoore fún wọn lòun ṣe ń bá wọn sùn. Ọmọ oore wo ló fẹ́ wà lára wèrè? Ẹ́ ṣé ìyá ẹ̀ náà wèrè? So kí ló fẹ́ jáde lẹ́nu ìyá wèrè sọmọ wèrè? Èrì pé wèrè náà tó bá lọ o, á lọ báyà wá ranjú gbòò, á tún ranjú, tó bá máa rẹ́rìn, ẹ̀rín akọni, ẹ̀jẹ̀ wèrè wà lára ẹ̀. So kí ló fẹ́ sọ? Kò ní ẹ̀kọ́, kò rẹ́ni tó máa kọ̀, kò tún ẹ̀kọ́. God bless you, ọ̀gá mi. Kò kọ́ rẹ̀, kò tún rẹ́ni, kò tún rẹ̀ kọ́ ẹ́. Ṣé kí ni ó ẹ wo gbogbo wọn látòkè délẹ̀? Òun tọmọ ìyá ẹ̀ náà, tọmọ wùn mí, ìyá ẹ̀ náà tọmọ apààyàn. Gbogbo wọn, ẹni tó bá ti tọmọ apààyàn, apààyàn náà ni. Nígbà tó Veron, àdàbí abíẹ́ o, àdàbí abèrè wò, ah, àdàbí abíẹ́ o, àdàbí abèrè wò, ohun tí bàbá ọlọ́ba ṣe fún ẹ tó fi ń bú bàbá ọlọ́ba. God bless you, ọ̀gá mi. Nígbà tó ń gba, nígbà tí lion ń rèèyàn, àwọn Veron yìí wọ́n gba lion bíi gbogbo lion tó forúkọ Mohbad gbà wo, ó máa yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn gbẹ̀yìn ni. Veron, ẹ̀yin lè gba lion nígbà tí lion
Ẹ mọ̀ nǹkan tó máa ń sọ ńgbà yẹn, á láwọn tòun kó jọ ni, á láwọn ló ń kó lion fóun, á láwọn tó ń kó jọ, á láwọn ti tó.
Ọ̀gá ta ló mọ̀ rí táwọn wèrè ẹ̀rí tó bá jọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad.
Nígbà tó ti kíní dé, àmàrà àwọn tiẹ̀ mọ́.
Tó bá jẹ́rọ̀ Mohbad, ta ló mọ̀ ọ́? Ṣé bó yọ ó yọnu síbẹ̀ ní ta rò pé ó wá gbèjà pé àkóyẹ kọ́mọ yìí kú báyìí ni gbogbo wa ṣe máa ń lọ wò ó. Gbogbo lion tó gbà yẹn, wèrè ló máa fi wò. Gbogbo lion tó gbà nígbà yẹn, adúrò lion yẹn, nígbà tí lion yìí jẹ́ lion olórí burúkú, ẹlẹ́nu ṣọ́ntì yìí o, ẹlẹ́nu ṣọ́ntì yìí, ó gba lion bí ẹni máa kú ni o. Ó wá gbé ẹnu gbọ̀ngbọ̀, ó wá ń bú bàbá yẹn. Kò tí kò lẹ́kọ̀ọ́ bó ṣe kéré hùn ẹ, bó ṣe ń bá Daddy Darling Best sọ̀rọ̀, kò ní ẹ̀kọ́ kọ́bọ̀. Tó o bá tẹ̀lé, o gbọ́dọ̀ kọ́ ẹni. He talks anyhow, anyway. Ọmọ wèrè, ẹ ẹnu ẹ̀ṣẹ́ tí mo pé ọmọ wèrè, kí náà ń tọ́kì nípẹ̀ wèrè wèrè tún dókàrí mọ́. Ó ṣe jẹ́ bí wèrè, bí wèrè, bí wèrè. Ẹni tí wèrè bá dó ẹ mọ bí ayé ẹ̀ ṣe máa wèrè máa dóńdòkúdò ni. Kí wá kí là ń sọ nípa àwọn olórí burúkú olóṣì aláyé bàjẹ́ yìí, ẹni tí ò réèyàn bí yìí ẹ́, bí bàbá ẹ̀ ṣe kú jàtijàti, bàbá ẹ̀ kú jàtijàti, ìwọ náà máa kú jàtijàti, torí ọ̀rẹ́ ni rán ẹ lọ léèwé. Bàbá mo ó ṣe ni bàbá ní bàbá tó rán ọmọ ẹ lọ léèwé, ó dẹ̀ mú tọ̀rọ̀, ìwọ ló wá dá sọ̀rọ̀. Gbogbo lion tó gbà náà, ààrí kókó ayé ẹ̀ ti bàjẹ́ ló gbà tó débi tọ́tì ẹ̀ mọ́. Ìwọ gbọ́dọ̀ ní òkè petition tẹ́ gbére lẹ̀ rèé o, petition yìí ṣé bẹ́ẹ̀ yìí lẹ sọ báyìí tó jẹ́ kí n dá sọ̀rọ̀ rèé o. Ó wá ń sọ fún wọn, ó wá ń sọ fún àǹtí mi rí àánú pé where are you rìsà? Ọlọ́run yọ ẹ́ bẹ̀rọ̀ lánàá pé mo ti dẹnu ṣọ́ọ̀ṣì tán, mo wà lókè. Nígbà tí mo rò pé mo ti dẹnu ṣọ́ọ̀ṣì, mo yọra mi kúrò mẹ́ ń bá fún ẹ̀jẹ̀ yàrá-yàrá lánàá. Olórí burúkú olóṣì, àwọn ọmọ àlè játijàti ta ní bí tó bá yẹ pé Nàìjíríà gan. Oh, may Nigeria never happen to any one of us. Irú rádaràda wo leléyìí? Ẹ́ wọn ò ní jámọ́ nǹkan kan. Nísìnyí Wùmí olè, olórí burúkú yẹ olè, Jùmọ̀kẹ́ olè, Yàtúndé olè, ìwà ní àwọn yẹn. Ṣẹ́rí story kan wà bí ní dárúkọ onítọ̀hún lórí Facebook yìí náà ni, olórí burúkú family ìbẹ̀rọ̀ yìí tó lọ sí Indian, ìyá ń jẹ́ ní Indian ni o, ìyá ń jẹ́ o, tó ń sunkún o ní lady, ọmọ lady, very beautiful lady kan, bí yẹn ṣe help ẹ̀ ní ẹ̀ o láti India ni o. Ó ní kó máa padà bọ́ Nàìjíríà, ó máa mú wá sí UK o. Olóṣì, olórí burúkú, ibi ló fi sọ fún lady yẹn tó lọ ń bá àbúrò lady yẹn sùn. Gbogbo ọ̀ràn wọn, olórí burúkú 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 ìkan burúkú wọn lọ sí. Ìjẹ́ ìgbé wèrè ló bí wọn, wèrè ní òótọ́ ni mo sọ, wèrè ní olórí burúkú olóṣì, àwọn afibisun olóore, olórí burúkú ọmọ àlè. Ta ló mú ẹ níbo? Ta ló mú ẹ tó bá jẹ́ ọ̀rọ̀ Mohbad? Ṣé àmọ̀ ẹ̀rí mi, àmọ̀ ẹ̀rí mi kan ni.
Mummy Àríkẹ́.
Máa.
Mummy Àríkẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Láìtàn sọ̀rọ̀. Láìtàn.
Ok.
Lighton, ẹ bá wa unmute. Lighton, gbogbo ìgbà ló máa ń send request, àmọ́ èèyàn tó jẹ́ Lighton. Aṣọ tẹ́ni yẹn tẹ̀ wọ̀ bí aṣọ babaláwo ni, bí àwọn aṣọ ìgbàlẹ̀ babaláwo ni, àbí ṣé mi ò rí dáadáa ni? Ó dà pé bí aṣọ ìgbàlẹ̀ babaláwo yẹn, àwọn aṣọ Sunday Igboho yẹn. Lighton, mo máa jábọ́ sìn á dẹ̀ máa send request, kò ní sọ̀rọ̀. Ẹ máa sọ̀rọ̀ náà.
Ṣé ká Ṣé ká fi pèsè ra ìríyá fún wa sọ̀rọ̀ tá a bá bẹ̀rẹ̀ ètò?
Ẹ filẹ̀, ẹ filẹ̀, mi tẹ kó tẹ̀ sọ̀rọ̀ rí. Òun ló dẹ̀ máa tí mo gbà mí máa jábọ́, á tún máa send request.
Ẹ kí wàá ní kókó tó wá sókè. Olórí burúkú ni Veron. Veron ò láyè. Ah, máa ṣe àwọn olórí burúkú aláyé bàjẹ́. Veron, Ọlọ́run ló yẹ pé mo ti dé ṣọ́ọ̀ṣì lánàá. Ah, Veron, ògún ló máa pa ẹ́. Kí ló dé? Olórí burúkú á máa lọ síwájú, á máa lọ sẹ́yìn. Ah, ah. Ẹ bó ṣe ń ẹ, ah, ó mà ṣe o. Ok, wàá tún wá. Olórí burúkú olóṣì, àwọn ọ̀ràn játijàti. Ẹ ṣe mọ̀ pé gbogbo ìgbà tí gbogbo kíní yẹn ń gbóná, gbogbo wa a kàn ń gbọ́rọ̀ ni. Ìgbà míì à kì í dàjẹ́ sí ẹ̀. Olórí burúkú Yàtúndé, kí Yàtúndé olóṣì aláyé bàjẹ́, olóbòkòtò ọ̀run, kí Yàtúndé máa sọ pé bàbá oníbàbá kò ní gba kọ́bọ̀ nínú owó ọmọ ẹ̀. Àwọn ọmọ afọkẹ́sì ẹ̀ tí ò ń ṣọmọ ẹ̀. Yàtúndé, ó dẹ̀ gbowó, ó gbowó lọ Mohbad, ó fi ké Mohbad ra fried rice àti turkey tí ò jẹ́ rínú family yín. Yàtúndé, wàá ṣiṣẹ́ lẹ̀ lórí àwọn ọmọ ẹlòmíì máa jẹ́ fún tó ṣe fún bàbá yẹn. Gbogbo yín pátápátá, Jùmọ̀kẹ́ olóṣì, ẹ jẹ́ kí n gbé, jẹ́ kí sísá mi wúrà lóní case yẹn. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, wo, ó máa ṣòfò ṣíneke ní bí àṣà sísá mi. Ẹ kí ló dé wọ́n bí àwọn ọmọ tí ó ń jẹ nínú ògùn ológun ọmọ ọlọ́mọ?
Thank you, ma.
Ah, sísá mi wúrà bàálù.
Ṣé wúrà tẹ̀ wá bẹ̀ báyìí? Wúrà.
Ó wà ń bẹ̀.
Ṣé network yẹn wà ń bẹ̀? Ṣé network yẹn dúró re? Hello, wúrà. Ah. Mummy Elion, ẹ kalẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ah, a ti pè pé pé a ti pè pé pé.
No network ní. Ẹ má bínú, network ni. Mummy Elion, ẹ má bínú, ṣe gbọ́. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ kalẹ́, ẹ kalẹ́ gbogbo panelist, sexy me, Mummy Elion, blood of Jesus, mọ blood of Jesus, mummy rí àánú, Mummy Àríkẹ́ Àdé, àtẹ̀yìn commenters wa, happy new month o. Mummy Comfy, ẹ wò ó, a kú oṣù tuntun, oṣù ayọ̀ ni ó jẹ́ fún wa lágbára Ọlọ́run, ni ó jẹ́ fún gbogbo wa. Ẹ ní ṣe lásán lágbára Ọlọ́run. Àjíǹde arómọ jẹ́ fún yín, wọn ò ní fi yín ṣẹlòmíì. Ọfà kú òjijì ò ní bá yín, kò ní bà wá náà, kò ní bá gbogbo wa tọmọtọmọ. Ẹrù tábí àmì ìtúwò, wọn ò ní ìdíwá ka wọn wa mọ́lé lórúkọ Jésù. Justice for Mohbad, a máa rí gbà lágbára Ọlọ́run. Tá a bá wá gbà tán, ẹnìkankan wa ànífẹ̀mí ara wa di, ànífẹ̀mí ọmọ wa di lórúkọ Jésù. Ẹ̀ǹ Veron, Veron, ọ̀rọ̀ Veron mo bá lẹ́nu wọn tí wọ́n ń sọ lọ́wọ́. Veron, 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 ẹ̀mí èmi ló mo pè ọ́, ẹ̀mí ló mo pè ọ́. Case closed. Ọ̀rọ̀ rẹ ò dùn mí mọ́, wọ́n ti bá wa parí ẹ̀. Veron, tó bá gbọ́ case closed, wọ́n ti bá wa parí ẹ̀. Wọ́n ní wèrè ní bàbá rẹ̀ fún lóyún. Àbájọ náà, no wonder. Veron, àsọmọ wèrè ní àsábẹ́ wèrè ni wọ́n náà ti bọ́ ta. Mo sá mọ́ wò pé Veron tí wàá máa ń ronú báyìí, tó bá ronú wájú yóò ronú ẹ̀yìn. Veron, mo ti notice ẹ ti pẹ́. Mo ní èèyàn kan tó normal kò lè bí Veron, àfi bí ò bá ṣe wèrè, bí kó jáde látòbò wèrè. Àṣẹ wèrè náà bàbá tiẹ̀ náà ńlá lẹ̀pọ̀n. Veron olórí burúkú olòṣì, á mọ sọ̀rọ̀ ọ̀rù, yóò á mọ sọ̀rọ̀ orí, yóò mọ sọ̀rọ̀ ọ̀rù. Veron, Veron, mo rò pórí ẹ burú. Ṣé àwọn ò mọ̀ wípé wọ́n bully Mohbad?
Tó fi jẹ́ pé o fẹ́ fi bully, ṣé bully papọ̀ mọ́ ní tó pa Mohbad? Veron, ọmọ wèrè, ọmọ wèrè, wọn lọ́mọ wèrè ni yẹ́ ẹ, wèrè ni yẹ́ ẹ. Àṣé bàbá rẹ náà daràn ni. Àwọn wèrè tí wọn bá ní bàbá rẹ ó tọ́jú, yóò kọ́kọ́ kú ọ̀lẹ́pọ̀nà kó tó fún alágbo wèrè mu. Veron, abájọ tọpọlọ rẹ fi lọ lò sí ọlọpọlọ dípẹ tàbí àwọ̀tẹ́lẹ̀ wèrè náà. Veron, tiẹ̀ ti ta, tiẹ̀ ti ta. Veron, olórí burúkú. Mo sáré pé bó wà lọkọ Veron, ọpọlọ Veron ṣe wá jàǹjì báyìí. Mo sáwọn náà pé bó lọpọlọ Veron ṣe wá, bó ṣe wá kéèrí báyìí. Àṣọ lórí burúkú, abẹ́ wèrè wèrè, abẹ́ wèrè ń ti wèrè rẹ̀ ti jáde. Ẹni wèrè bá bí wèrè náà ló ń gún ọba tọ́jú rẹ̀ dáadáa, wèrè náà ló ń nà. Veron, ó ti ya wèrè o, ó ti ya wèrè. Ó jẹ́ tètè béèrè bí wọ́n ti ń tọ́jú wèrè. Bí bàbá rẹ̀ ò bá tí kú, báyà kó fún alágbo wèrè mu. Olórí burúkú, olórí burúkú, olòṣì táràn ọlẹ́wọ̀n. Kìí ṣe sugar daddy ló ṣe lẹ́wọ̀n ni. Veron, kìí ṣàfi ayé ló ṣe dẹ́wọ̀n ni. Olórí burúkú, olòṣì, olówó olówó ọdún kan tí ó jà aráàlú ò gbádùn. Ó ti kùn ún ta báyìí ni ló mọ gbákùn lọ pẹ̀lú olórí burúkú, aṣọ tó yọ jẹ́ gẹ̀tọ̀ ló mọ gbẹ́sẹ̀ nǹkan kan, yóò mọ Fẹlá, ọmọ bàbá, ọmọ Fẹlá Kútì, ọmọ bàbá èmi ló kàn ní ó rúkù lọ síwájú station báyìí ní ó fi kùn. Olórí burúkú kárán lẹ́wọ̀n, kì í ṣe pé wọ́n ló rán rẹ lẹ́wọ̀n. Fẹ́ràn olórí burúkú yóò tún wá jáde lẹ́wọ̀n tán, ló bá tún pò kọ baálẹ̀ rẹ̀, ó tún fẹ́ parẹ́ nù petition. Veron, olórí burúkú, olùsọ evidence tó ń sọ ló ń sọ. Kí ni máa fa ajá? Kí ni máa gbọ́kọ́lọ́ fà? Kí ni máa fa ajá? Kí ni máa bọ́kọ́lọ́ fà? Máa fa ajá. Ẹni fáǹsì mi ṣe ń fa ajá, ṣe ń fa ajá. Olórí burúkú, sóòmọ̀gbà náà ẹ ṣé o mọ̀gbà náà? Veron, nígbà tó ń fàjá, tó ń fàjá, ó wá bọ́ta ní ìṣe wá ní Ìyábọ̀ Òjó, ṣé kí wọ́n jẹ́ bẹ́ẹ̀? Ṣé kò bẹ́ẹ̀? Ṣé kò fàjá? Ẹni tí Ìyábọ̀ Òjó bá lọ, tó bá ní pé kí Naira Marley, boys Naira Marley ló bully Mohbad, tó bá jẹ́ pé kíní kò lórí burúkú. Veron, pa ti mọ̀ tí pẹ́pẹ́ ò sì fún justice. Veron, a ti mọ̀ pé látìgbà tó ti tẹ̀wọ̀n dé, tó ti lọ sun, tó ti lọ lo ìgbádùn ráńpẹ́ lẹ́wọ̀n, a ti mọ̀ pé ìpadàbọ̀ rẹ, wèrè ti sọ ọlọ́pọlọ jẹ wẹ̀yọ̀. Veron, a ti mọ̀ pé ò sí fún justice, torí o látìgbà tó ti dé, bí kò yọkọ baálẹ̀ tí ń bẹ́nu petition, bí kò yọkọ rẹ̀ kú ò, bí kò mọ̀ pé Wùmí pé ẹ, bí kò mọ̀ ní Ìyábọ̀ Òjó ẹ kò lè Naira Marley ò lè rán lẹ́wọ̀n, kíní kò lè sórí ẹ ti burú. Níwo lórí burúkú ọmọ òṣì yìí, níwo lórí burúkú ọmọ wèrè ọmọ ní Veron. Wèrè gidi ní ọ́, wèrè gidi ní ọ́. Ẹ̀jẹ̀ wèrè tí ń ṣiṣẹ́ lára ìyá rẹ̀ ó ti ràn ọ́. Veron, ẹ̀jẹ̀ wèrè tí ń ṣiṣẹ́ lára ìyá tó bí ọlọ́mọ ó ti ràn ọ́. Olórí burúkú, olórí burúkú. Ṣe bá ṣe pé wèrè ara ìyá rẹ̀ padà, àsìkò gbà tí Wùmí tó pààyàn ní ẹsẹ̀sẹ̀ wá sọ fún ọ pé o family mọ́, o family mọ́, apààyàn, àsápààyàn níwọ náà Veron. Àbájọ tó lórí burúkú rẹ fi lọ wájú títí lẹ́yìn, abájọ tẹ́lẹ̀ tó lórí burúkú rẹ fi lọ wájú bí tí fi ń lo ẹ̀yìn olòṣì onígbe lórí bíi ìtàkùkọ. Ó wá wa ní abọ́, ó wá ní abọ́, àfi bí ẹ̀wà tí ò díná. Ó kéyìn ta kí ni máa kọ́kọ́ pa á? Ẹ̀yin fans mi, olórí burúkú, gba lion, gba lion. Nígbà tó ń gba lion, olórí burúkú, ò mọ̀ pé ó padà sẹ̀wọ̀n lion tó ń gbà, ó mọ̀ pé ó padà sẹ̀wọ̀n lion tó ń gbà. Veron, olòṣìwọ́ náà ló jáde ńjọ́ kìnìún àná ló ní Wùmí o, family tó ti lówó ló ti bọ́ ta o. Olórí burúkú, ó kọ́kọ́ fọpọlọ wá sí é lọ ná. Family Wùmí rich o, family Wùmí rich. Àṣọ olórí burúkú ò ní nǹkan, àṣewọ̀n ní nǹkan kó gbogbo Mohbad yẹn gbójúlé. Veron, olòṣì, olórí ẹ ṣe bẹ́ẹ̀ rí mu wèrè bí àkànmọ́lẹ̀ só bá ta. Olóbùkú ẹ̀dá, orí kéré, wàhálà pọ̀. Ẹ̀yin náà wo rí, ẹ ti mọ̀ pé wèrè ìyá rẹ̀ ti patan mọ́ lọ, ó ti patan mọ́ Veron lórí, ó ti patan mọ́ lórí. Olórí burúkú, iṣu wárí bí orí wárí bí iṣu ewùrà tá ń ba tiẹ̀ jẹ́. Sáwà la rán lẹ́wọ̀n yìí, Veron, sáwà la rán lẹ́wọ̀n tó lórí burúkú rẹ wá fẹ́ change narrative mọ́ wa lọ́wọ́. Òwà lùwọ́ ṣé wọ́n ló sọ fún wa pé sandin ń bẹ nínú gẹ́sà ni? Àbó lórí burúkú ni? Àbí wèrè gbé wèrè wèrè ara ìyá rẹ ti padà? Veron, àbí wèrè ara ìyá ẹ ti padà? Ṣé wọ́n ló sọ fún wa pé sandin ń bẹ nínú gẹ́sà? Àbó lórí burúkú lélẹ̀? Àwọn òmọ̀pọ̀n bully Mohbad, àbáṣáwọ̀ òmọ̀pọ̀n bully Mohbad. Àní kí ló pa Mohbad là ń béèrè. Ta ló pa Mohbad? Kí ló pa Mohbad sínú ilé? Ohun tá à ń béèrè nu. Veron, olórí burúkú, olòṣì. Ẹ kọ̀rọ̀ Veron ò lè dùn mí. Ẹ mọ̀ kó tí òun náà ti lọ, òun náà ti lọ, ti lọ láti fíìmù kúọ́kúọ́ kan, ti lọ láti fíìmù kúọ́kúọ́ kan. Ọwọ́ òun àti Ìyábọ̀ Òjó ti papọ̀, ọwọ́ ti kan ọwọ́ olórí burúkú.
Olórí burúkú olòṣì, ó ṣàfi ayédèrú station ni àwọn yá kánkọ̀pù lé lọ́wọ́, wọn kó mọ́mọ́ gàrí lé ò lọlé lónìí. Olórí burúkú, ṣèbó ṣàfi ayé ni táwọn nígbà àwọn wèrè tó níwọ̀n ò ṣe wá gbọ́ lẹ́gbàá wọn kó mọ́mọ́ gàrí lé lọ́wọ́. Fẹ̀rọ̀ tó yan dé station, mi ò rò ń tàn rí. Fẹ̀rọ̀ tó yan dé station ní olórí burúkú ò jábọ́ ta padà. Ó yan dé station ní fúnra ẹ ló lọ bá, fúnra ẹ ló lọ bí wọ́n ti ká kọ́ọ̀pù lé ọ lọ́wọ́. Fẹ̀rọ̀, fúnra ara rẹ ló lọ bí wọ́n ti ká kọ́ọ̀pù mọ́ ọ lọ sí ọ lọ́wọ́. Olórí burúkú, olórí burúkú aláyé ta ọ̀gá wọn ní dáalé náà dàbí pé wọ́n ní kẹsùn Daddy Vengeance ẹja gbọ̀n tán wí. Veron àbọ̀ wá bá lọ̀rọ̀ rẹ̀ ń padà bọ̀.
All right. Mo ń bọ̀ ná. General Vengeance, where are you? General Vengeance, where are you? Where are you? Where are you? Ń bọ̀. Kàrímọ́ lọ gbé fọ́tò màámi síbẹ̀. Ṣé ojú gan ò tiẹ̀? Ojú ò tiẹ̀ pẹ̀lú fọ́tò màámi tó lọ gbé síbẹ̀ yẹn. Ok, ń bọ̀. Ah. Ó yẹ kójú máa tiẹ̀ mọ́ ìyá tó lọ ní níyà.
Connected.
For the good stand of Nigeria, say that from all the other police officers under you, not even under your command, right? So people have different motives in life. People have different objectives. People have got different determinations and they make different decisions. Do you understand? And everybody.
So I assure you that by tomorrow I will give you a response on that because I definitely going to see him. And when I see him, I will let you know.
I'll be happy. I'll be happy. I love coming to your life, and that's why I came as early as possible today.
I'll see you tomorrow, right?
No problem. Of course, I'll be here by God's grace.
All right, thank you. And the Pratt, you know, you are all the way up, and there are people here since. So maybe when you talk, I will bring them up. Let me listen to them first.
Okay.
So if you have anything for Vengeance, he will be listening, and I'll bring him up.
All right. Let me just ask some cogent questions. Somebody came up the other time and she mentioned Yomi Fabiyi, and then I think she was trying to incite you.
Yeah, I saw that.
Yeah, into taking
Yeah, she said that.
Into taking certain actions, probably to stop the purposeful protest in Nigeria or other places. I don't know what you mean by that, but I want to ask.
Well, people call our attention to things and we will look at it. We are police, we investigate before. We don't just act without doing this thing. If somebody is inciting violence, I will definitely speak to her to understand what it is.
Good.
And so that if I'm channeling the department that handles that, I will be able to say this is the issue. So I will definitely, that was why I told her, I acknowledge what she said and I will get back to it. And then I will tell them, the team that check all those things, we check it, and there's need for action, they will definitely take it. There's no need, they will definitely brief me that, oh, this is not a problem, or this is it, or this is a problem, this is not.
Okay, that would have brought me to the first question where I wanted to ask if the citizens, they have got the right to peaceful protest in Nigeria as it is seen in other parts of the world. But I think you have answered that technically. Yeah, so.
Vengeance. You have answered that technically. I've not answered it directly.
Okay. So you can answer that then. Let me just send away the questions then. So my first question is, does the citizens have the right to peaceful protest in Nigeria as is seen in other parts of the world? Okay, yes. Thank you very much.
But before you conduct a protest now, you have to write to the Commissioner of Police, because if you are conducting a protest, you need also police protection, because some people may take, what do you call them? May hijack the protest.
You understand?
Rárá.
So if you inform us that you're having a protest in so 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 place, we provide and watch you as you do your peaceful protest. I like the fact that you say peaceful protest.
Of course.
Peaceful protest. You have rights for peaceful protest.
You have always been peaceful.
But you apply so that we are aware and to give you cover as well.
Okay, thank you very much. I would also like to ask, does the citizen have the right to criticize public office holders where they have seen them to have betrayed their trust?
I think it's part of the protest now. No being una the protest. You can write, you can do, how do I put it? You can write if you want to do a protest, or if there is an office that is having or is operating the way it doesn't go. If there's an issue, of course, there are channels that you address those kind of things, but you don't go violence and all that.
Okay, and this is the third question. Please, why do some police officers allow themselves to be used as suppressing tools to oppress the citizens in Nigeria without doing their diligent investigation? Why do they do that?
That is why if you have a particular case that happened in a particular state, if these particular police people that are oppressing that you said they are alleging, you should try to reach out to the PROs. You can also petition, write a petition against the police officer for handling the case. If he's not handling the case the way you like it, you write a petition to the Office of the Commissioner of Police. If it is in FCT or even to the Office of the Inspector General of Police, they will call that police officer or they will take up the case away from that particular command and give it to Force Criminal Intelligence, Criminal Investigation Department, that is the first CID, to handle it. They will get other people to handle the case. So you have every right to write a petition to the Inspector General of Police against any police officer, and he will look into it.
Okay, thank you very much. This is a specific question.
Mi rò ó dà pé ó sì ń gbé panel wọlé.
There was a cousin of mine that was invited for a business deal, and in the process, he was arrested. No warrant of arrest, no summon or anything. And then
They can't just, Ventures, police cannot just arrest you. There is definitely an ongoing petition. It may be not be truthful to you. How this thing work is, if they write a petition against you, they definitely, the police will reach out to you to come and say your own side. And if they reach out to you one, two, three, you don't, they will now start looking for other means to get you. And there must be this thing I said in that particular situation.
They
They said the person, when somebody wants to tell you something, come and help me, the person will not really tell you the truth. He will just tell you his own side. So that is why we always want that people should hear the other side first. Like in that situation now, if you tell me the particular state and I want to go into that case, me and you will be having a different version of that.
Okay,
So I don't know if you can send me that case. Let me look into it and I will be doing it with you. And we'll come back here and discuss it. You see that it's not really how it is.
Okay. This case is about a guy called Saeed. They call him Sansodium. He was called for a deal.
Pick my number on this my platform and send me a message so that we'll talk about the case and we'll go follow it up. I'll have a very good time to listen to you and then we'll go about it. You will see that it's not as it is, and I can promise you that I don't mind taking my time and following up with you to give you another side of the police that probably you have not seen.
Okay. Thank you very much. Thank you for all you do. We all want to see Nigeria work. We want to see Nigerians being manned and secured by fine policemen and women that we can all be proud of. We are all Nigerians, and then we always pray for the betterment of our dear country. So it is very important that the police, they also work hand in hand with the citizens to ensure that the dream called Nigeria becomes a reality. Thank you very much for coming around. Thank you. God bless you.
Please stay tuned. Other people, I think they have questions for you. I would like you to address it. So let me just follow up, and I will bring you up when you hear your name again. All right, Wiz, welcome back.
My favorite police officer.
Uh-oh, thank you. How far?
I'm very fine. I want to address one particular TikTok account that always comes up on my FYP. I forgot to follow the account. I think the owner of that account is a policeman.
Really?
Yes. He usually posts, I usually see, I've seen his video like three times, and all the videos are just him in a car. Then he will stop at a checkpoint, like when there is police checkpoint that they are just checking cars. Then when he sees the car in front of him that police collects money from their hand, he will be like, he will call the police, "Come here." When they come, they will recognize him. I think they know that he's a police officer, so they will recognize, they will say, "Sir." I say, "Why did you collect that money? Give him his money back, give him his money back." But like I didn't really check there. If not, I would have been giving you details like this is the name of the account. But like if it comes up again, I will tell you. So what was the right thing for him to do? I saw the video like three times. The third one, he was telling the police like, "You again? I told you the other time, don't collect money from."
Yeah, I think I saw one video like that.
Yeah, so like what was the right thing for him to do? Is it to just shout at them that don't collect money? That thing is a crime now. And him, he doesn't like it. He saw it and he just shouting at them. Is that the thing he's supposed to do? Because I'm sure if it was you, you would have arrested that police officer that is collecting money.
Well, I saw that video. I think it's a police officer who warned him and then asked him to return the money and all that. And if I am the police officer and I caught my man, my one of my men doing that, and I think the man was giving him the money, and that one saw, he said, "Why did you collect? Send it back, give it back to him." I'll continue to monitor it since there was no report against him that he is extorting anybody. I only saw him. It could be that the man is giving him the money. He's dashing him the money. Like earlier on, I said that in FCT now, we have released a statement yesterday that we don't want people giving our police officers on duty on the road any form of endorsement or money. Don't give them, allow them to do their job. When you stop giving them, we will not have all these things. And we are monitoring. When we catch, we are going to definitely deal with them. So that particular officer, probably he wants to leave him. He just see him and there's no complaint or no sign of his extorting. And the driver did not say, complain that, oh, he said I will not pass unless he give me. There's no complaint against him. So it's like he was dashing him and the officer
In one of the videos, you will see very clearly that he has that encounter with that particular officer. He was like, "You again? I told you to stop."
I think that particular video self, they are working on it because I saw it. The first PRO has already picked that video. That was where I saw it on our PRO's platform where he's talking about it. So I guess they will address it.
Yes,
And
because here in Bayelsa State that I'm in, they usually do that. I've seen it like
So Vengeance ti sọ̀rọ̀ tán. Vengeance ò ní sọ̀rọ̀ tán. So who wants to talk again? Bóyá kí n dẹ̀ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ jọ. Let me be going. Àmọ́ bóyá Vengeance máa go live. Ah, Vengeance will go live. Ta ló wà live báyìí? I don't know. Live. Ta ló wà live báyìí?
Mummy Yeti, Mummy Yeti wà live.
Ok, ẹ já máa lọ síbẹ̀. Ẹ já máa lọ síbẹ̀. Ṣẹ gbọ́? Thank everybody. Mummy Ray, thank you. Blood of Jesus. Mummy Àríkẹ́ Wúrà, Wúrà níṣẹ́, sexy me. Ẹ ṣé o, everybody. Good night, everyone.
Thank you. Mo ti sọ pé 9 mo fẹ́ ṣe tán lónìí.
Ẹ ṣé mà. Okay, God bless you, ma.
Ṣé.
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 Ní orí comment section, so woman yìí máa ti mọ̀ pé orí vengeance, pé vengeance kàwé, ó mọ nǹkan tó ń ṣe dànù àwọn dìdìrín lọ. Ẹ lọ sórí platform ọlọ́pàá, ọ̀tọ̀ nìkan tó ń ṣe. Ẹ fẹ́ lọ dabẹ̀rú, ẹ máa ń ṣòṣì lórí platform yín. Ẹ kí lẹ̀ ń bò èló lọ́ fún yín kẹ́ máa ṣòṣì ká ṣẹ́yìn gbàdúrà kí èèyàn ti yín kú bẹ́ẹ̀ tí mo bá di tí mi fẹ́ sọ nǹkan míì kọ́ lọ́n. Ẹ̀yin gbàdúrà kí Wùmí pa family yín kan, kó pa brother yín kan, àbí kó pọ̀ ọmọ yín kan tẹ́ ẹ̀ ń support aburú. Wọ́n dẹ̀ ṣe ń sọ fún yẹn, ẹ dẹ̀ tún lọ sórí gbogbo platform, up and down, up and down. Ẹ fẹ́ lọ máa bàbẹ̀ jẹ́. Kí ló dé? Ẹ jókòó sórí platform yín kẹ́ máa ṣorí burúkú tẹ̀ ń ṣe ń bẹ̀ náà. Wọ́n ti jẹ́ kí n máa bínú àbẹ̀jẹ́ rẹ́rìn rẹ́rìn.
What it stands for. It's the fountain of justice. It's a fountain. Fountain.
Kí ló dé? Ẹ má flag Yomi Fabiyi, ẹ má flag ẹ.
Fountain.
Wọ́n máa report page yẹn nǹkan tó ń ṣe fún mi. Wọ́n kó jẹ́ network. Bọ́lá Yomi, ẹgbẹ́ kan sí ìwọlé kí wọ́n máa fi sọ̀rọ̀. Ó try, ó try, ó try. Irú aṣọ tí Yomi Fabiyi wọ̀, mo rí bẹ́ẹ̀ ni mo rí kẹ́yẹ ṣe o. Ẹ̀yin tẹ́ bá rí i pé wọ́n bá report yín, tẹ́ bá fẹ́ lọ sí court bọ̀, ọkọ tẹ́ bá tún tẹ́yìn máa tún wá ṣe ni pé ẹ make sure pé ibi tó ti kọ́ Mohbad lọ́rùn yẹn, ẹ gbé síbi ẹ̀yìn aṣọ yẹn tó ti kọ́ Mohbad lọ́rùn yẹn, kẹ́ gbé síbẹ̀. Wàhálà, kò sí jọ́ọ̀jì òyìnbó tó máa rí tí ò ní fún sọ̀rọ̀ fún Mohbad. Ibi tó ti kọ́ lọ́rùn yẹn, wá gbé sẹ́yìn.
Ṣé Yomi nìkan ló ń ṣe protest?
Ẹ bóyá àwọn èèyàn ń já, àwọn èèyàn fẹ́ turn up, bóyá àyà àwọn èèyàn lè máa já, owó àtọmọ ẹ̀ ló ń ṣe, àyà àwọn èèyàn lè máa já kó máa mú àwọn. Ẹ mọ̀ pé Yorùbá máa jó lọ mò ń wẹ̀yẹn ló máa ṣe, máa jó lọ mò ń wẹ̀yẹn. Máa jó lọ mò ń wẹ̀yẹn ni some of them máa ń ṣe. Bọ́dá Yẹmi, ẹ má bínú, àwọn olè bá yín gbọ́ ni Mohbad. Ah, Bọ́dá Yẹmi try, ó try. Mo dẹ̀ mọ̀ kọ́ṣẹ́ dé ni. Ọkọ̀ lé ẹ̀mí pépè yẹn padà sórí àwọn títí ẹ. Àbò máa tún ṣépè. Okú ti sọ pé okú lè sọ pé owó ló tún wá. Okú lè sọ pé owó ló tún wá báyẹn. Nítorí àbúrò ẹ̀ tó pààyàn gan-an kò ṣe léyìí because kò fẹ́ justice fún so called husband of her youth. Tọmọlọmọ kó ní nígà. Ah, èmi ò gbọ́ rí o. Husband of your youth, ó pè ní nígà. Eh? Kò tí ì gbọ́ rí. Even àwọn ọ̀gbá gan-an tọ́ bímọ fọkùnrin gan, wọn pọkùnrin yẹn ní nígà. Àbúrò àtọ́lé.
Mohbad's life, hiding the facts that they are close to those in power.
Bọ́lá Yẹmi, má bínú, ó wù àkàbà yín play bọ̀ orin yẹn dẹ̀ ló máa jẹ́ kó dùn. Ẹ jẹ́ tó bá fẹ́ gbọ́ lè bá a lọ wò ní platform Bọ́lá Yẹmi. Mi ì lè play wọn ní má bínú.
PRO Lagos, because when he The DPOs when they are doing what we have them here too. You call me and then I will call them because that directive have been given to them.
Tá bá wo àwọn kinní, ó máa kọ́ wa ní bá ṣe lè báwo èèyàn ṣe lè make solution lórí ọ̀rọ̀ Mohbad.
And once we call them, we are also checkmating them too.
Ọ̀rọ̀ wọn, the words against them.
That is the power of the office of the PRO now. The IG has given us, we call them and then we get them to do the right thing. Or we have them move the case to headquarters and the CID takes over that case.
Sorry, sorry. Okay, sorry, I be get cool. So another one, and they say bail is free.
Yes. Yes, no be say they say that bail is free.
Even though it's not free, oh ma, it's not free.
It is.
Tí bail ti free, màmá. Àwọn ní bail ti free o.
It is. Oh, it is you that you are allowing them, and we don't want you.
Kò free.
Even when you are not wrong, even when you are not guilty, they just take you to police station.
Call the PRO. Call the PRO. Don't pay them.
There is no how.
Don't pay. Now we are telling you that we are monitoring it. We are monitoring it because I cannot tell you that what you are saying is not true. That is the misconduct.
That slapping of a thing, collecting a phone.
Misconduct.
That slapping,
Yes, that is the misconduct. We are.
Like that slapping of a thing, collecting.
Yes, is a misconduct.
Okay. And you no can't get evidence. What of if you no can't get evidence? Maybe after I called you or somebody.
I will call you. I will bring the officer here where in my office. It's not like I will say go to the officer. I will bring the officer in my office. You will come and we will investigate it. Definitely, we will get.
Okay, thank you, ma. God bless you, ma. God bless you.
So that is why you should get the PRO's number and then.
All right, thank you. God bless you, ma.
Yeah.
That is all. Thank you, ma.
Richie, Richie, how far?
I'm fine, ma. Good evening, ma.
Good evening. Welcome. How far? What's up now? You have a complaint?
Yes, you very big complaint. So, I wanted to ask something about the issue of CMR. So the last time I checked, the IG of police suspended CMR, and there have not been any official announcement that said the police.
Okay, yes, that guy that is coming on.
Kò yẹ kí báyìí gòkè síbí báyìí sí kó wá sọ̀rọ̀ Ọlátúnjí. Kí lórúkọ mọ́ nítorí tí Ọlátúnjí yẹn náà?
It is
Tó ní mú wọn gbà yẹn.
So he will come on.
Ẹ Prince Labi, you are wanted yo. Your attention is needed. Ẹ máa bọ̀ lórí platform ìjọba lọ́dọ̀ lọ́hùn.
Ẹ bọ̀bọ̀ ó mà máa ń kó ṣe jùdíṣì. Ṣé bọ̀bọ̀ ti gbẹ́jọ́ ẹ̀ lọ sí Àbújá ni?
Grace, don't worry.
Ẹ̀yìn Àbújá náà ló lè wà.
Ṣàbújá ló ṣì wà bí àbí Ìlọrin?
Yes, go on.
Mo rò pé Àbújá lè ti ń sọ̀rọ̀.
My other question is like, it seems like the Nigerian police force in
Àbújá lélẹ̀ tí ń sọ̀rọ̀, ó pè pé kọ́ béèrè question.
Ẹ kó béèrè question. Prince Labi o.
What is happening in
Jẹ́ ń tag wọn. Jẹ́ ìwé bí mo lè rí wọn ṣe.
Anambra State as a whole.
Nǹkan tó yẹ kẹ́ wá ganu sí leléyìí o.
We can't take you. I will tell this.
Ah, mi ì rí ṣá.
Can take Say vice president is
Mi ì rí wọn o.
Àkáǹtì ẹ̀ mo dẹ̀ ti fi ń stream if not.
going there. Thank you.
Ó kẹ́ ẹ ní wọn lórí ibẹ̀ àbí?
Yes. All right, go ahead.
Ẹ jẹ́ bá wa ṣe ẹ̀ sí Prince Labi kọ́ wá bá wa béèrè lọ́wọ́ wọn.
The message. This first PRO, so you help us. Yeah. So let him come tomorrow and answer that one. Then this one, you said what?
Bóyá lọ́ọ̀yà Kàbírù ni mo ti ní wọn. Mi ì ní wọn lórí bíbá.
So I'm saying I don't know if the IG of police or the Nigerian Police Commission is neglecting things in Anambra, or I don't know if Anambra is
Okay, but there is a problem in Anambra you want us to address.
Yes, based on this newly security outfit of
Ṣé ti rí pé kò síbi tí o ti lè dáhùn?
On my page. Can you give it to him so that you can, or you have tried that?
Ẹ ti rí ooo Prince Labi dà báyìí.
I've tried. Let me just make it public. Like when I went through the Homeland Security,
Wọ́n lè máa gbé lọ́ọ̀yà Kàbírù wọlé sí tọ́rẹ́. Okay.
Mommy Abba, just so that I It's making him echo.
Ẹ́ẹ̀ ó béèrè question lọ́wọ́ ẹ̀.
Tó bá wọlé nígbà máa fẹ́ kó sáré lọ sórí platform wa yẹn.
Can you hear me clearly now?
Yeah, I can hear you.
Ẹ Prince Labi, ẹ máa bọ̀ níbà iná, ẹ kọ́kọ́ wá bí náà.
It seems like they said that through their Homeland Security,
Ká ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn fún yín.
make any arrest, you should go through the Nigerian police. Like when they make arrest, they bring that person to they have no right for detention or collecting ransom.
Ẹ má lọ bèrè ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Ọlátúnjí nìkan lọ bèrè.
Ọ̀rọ̀ Mohbad kọ́ má tó tọ́ dẹ̀ ni kọ́ má bèrè ọ̀rọ̀.
Everything is going on. And when you go to one police station to report on the illegal activities of those men, the Nigerian police will be like, eh, it's not their business. Like I was like, what is the essence of them being the police? Are they not there for us? So I don't know If Nigeria police don't want to do anything about it, or I don't know what to say about
Take down my page. Take down my page and send me the details of what you're talking about. Let me call you and hear the full details and see where we can come.
Okay, I should take
Since I'm not in that, yes, my number is on this. Just WhatsApp me there that you are the one from Richie. Yes, check that post of all PROs. My number is there. It's just one number. So send me details. All right, sweetie.
Thank you.
Sweet that.
Mo mọ̀ síbẹ̀.
Good evening, officer.
Fún màá yìí mo tó máa lẹ́ẹ̀fẹ́ parí sí.
You are doing very well. Thank you very much for your good work.
Thank you.
And good evening, everybody. And I really appreciate this opportunity. So, my area that I want to really ask question about, and I will need at least answer from it, is that I saw a video online. I think this video will be from it will either yesterday or day before yesterday on Saturday, if I'm not mistaken, in Edo State, concerning the task force raid in Edo State, and which that kind of art or that kind of activity, it was very brutal on citizens, because I don't know if the officers who joined such activity, if they were educated, you understand, to carry out any activity, any policing activities. So I don't know if police don't have any idea. Maybe somebody, people commit a crime or people do something that is against the law of the state or against the land. If there's a way that police can serve those people a letter that the people will respond to the letter into the to the police stations rather than going to their shops or going to their business places to drag them by force, force them out of cars, push them into car as if like they were just criminals inside the rain. You understand? So police officers
That happened in Edo State.
It happened in Edo State because I understand, I know the place where this particular, where they carry out this particular act. So I don't know if police, Edo State Police Commissioner.
Wait, just hold on, hold on for the PRO is up. I'm calling him so that you can address that directly.
All right.
He was calling. I don't know. Yeah, I'm listening.
Is he answering now?
No, he has not. He answered, but he was calling back. My hand touched it. Probably he will call back.
Okay. So another one I want to say something about, ask it from you is that is there any police law that apply to the motorist, as in by treating the motorist as citizens of the country, rather than treating them as if like they are animals?
How? The motorists, how are we?
The way we do seize online all the time that a policeman will be dragging with a driver on the road, maybe dragging because
Well, within the FCT, let me read one thing that within the FCT we have addressed that, like police traffic officers jumping on the steering and all of these their misconduct. We created a surveillance team that we've been monitoring
them. Wa o torí woman yìí ń answer gbogbo question.
We did that, yeah, yesterday on Commissioner of Police FCT had a meeting, a lecture all of them on how to behave on the road, neatness.
Ó ń answer gbogbo question dáadáa.
That is within the Traffic Officers, because he has gone round to notice all those things, and then my attention too has been called to some of their misconduct, and I reported to him, and I gave him some of the advice and suggestions people here gave me.
Ọjà wọn sí online.
So he went round and see for
Mo máa ń rò pé èyí lolúwa kẹ́mi yìí ni.
Stop that. What you are saying, that is so embarrassing to the Nigerian police force to find them on the steering, dragging with
Tó tọ́ ni.
Motorists is very dangerous. So we have addressed that and we have created a team to checkmate their activities as well as
Oh, okay. Tí mo bá rí wọn tó máa ń power tap dáadáa, wọ́n rò pé bí ilẹ̀ l'account
them money or any endorsement while they are performing their duties. So checkmating that.
Wow, thank you for power tapping.
And by the time we start doing it here, I'm sure maybe because the IG is here and he goes round also to check what is happening as well when he has time.
God bless you.
He will see that, and probably other states too will happen. I cannot advise the first PRO to tell him that what we are doing here, tell other people to do. No. If they see it and you people suggest the same, ah, it's happening in Abuja, why is it not happening here? You will see them sending a signal to all of them to do it. So we have seen our own and we have addressed that.
PRO, sir, I want to ask this question. Is there any way that the police authority can speak on the police salary, so that if there's a way they can increase, they can make an increment of their
I'm talking about the welfare. The welfare is the welfare of the police. If you like, anybody that wants to misbehave, let him be collecting millions of naira. If he does not discipline himself, he will still go ahead and do that. So you can also suggest that on the platform of the first PRO, that is Prince Muyiwa Adejobi on X. Yeah, but me, I can assure you that it's not lack of poor salary, it's their own mentality, misconduct.
That they have fire and
No, because you know what? One thing you should know is that that
Àwọn ga o. Ṣé tí wọ́n ti wá ń tọ́jú ọlọ́pàá dáadáa Nàìjíríà ní báyìí?
Inefficient, inefficient of what you are getting, what you are earning is lesser than what you
Wọ́n gbé yín mọ́ra náà
Defend ara wọn bẹ́ẹ̀ náà ń túnra wọn ṣe.
You see am before you sign for the job now. So if I'm being paid a particular amount of money, I should live my life surrounding what they are paying me. Some people go up overboard. Some of them, some of them are just like that. It's not like they don't have. Some of them are just like those people.
In case of Nigeria, you cannot
So for now, yeah, you people are always getting it wrong, and me, I can tell you, I'm in the system.
because
I am in the system.
Yeah, you are I want to speak
Yes, so I know what they are doing. If
Can I just not that I'm supporting them, not that I'm telling you what they are doing is
No, this one is supporting them. No, let's not support them. Let's not support.
what What makes have trigger such act from the onset, which is if a bag
It is your personal behavior that will trigger you to be wicked.
If a bag of rice in Nigeria is more than 50,000 naira, and a policeman happen to take home 70,000 naira, for example, and this policeman have to pay rent, he have to pay children's school fees, he have to take care of his, if he have a family, he have to take care of his family. Do you understand? He have to buy books for his children, pay the children's school fees, and pay their hospital bills with 70,000 naira. The bag of rice is 50,000 naira or 55,000.
Let me tell you, a salary is you have promotions. So you don't earn what you earn as a constable, as a corporal, as a sergeant. So when you join this job as a constable, you never marry you. There will be promotion. Yes, you have to plan your life. Once you get to corporal, your salary is increasing. So if you now, me now, I'm a constable. For example, you said 70,000. I am paid. They are paying me seven. I know my salary before I sign for the job, and I signed for the job anyway. And they are paying me so so amount. Then I will now go and marry three wives.
Ara wa Nàìjíríà.
But it's my own lack of managing. Cut your coat according to your size. The PRO Edo is on. Were you the one trying to ask, right?
Yes, I'm the one. I was the one.
Okay, it's on now. Hello, sir. Me, sir. You know when I call you, I call you for clarification of the.
Prince Labi dà báyìí.
I'm on live. I don't know if you have a minute to answer this question, sir. Just one question. All right, sir. Sweet Daddy, go ahead. He's listening.
Okay. The PRO, sir.
Ọládéjọbí àbí Adéjọbí yẹn ló ń sọ̀rọ̀ yìí.
Thank you. Good evening. Yeah, sir, I wanted to.
Ní máa yìí ni àwọn Ìyábọ̀ lọ bá lọ́fíìsì gbà yẹn.
You was aware of the carried out, I think, few days ago in Edo State, that there's some set of policemen that went for operation with task force, Edo State Task Force. So I don't know if we are aware of the operation, sir.
Maybe you need to remind me. Task force. You first of all, task force is directly under the government house. Yes, I'm aware there are some policemen that are attached to them.
Now they conducted a raid.
Because probably what I saw on the video, sir, it was because the apron they was wearing, it's been written Edo State Task Force, and I downloaded the video on my phone. I have it as
Okay, you share it with
What is the video about? Can you tell me what the video is about?
Video, what the way they were handling the citizens of Nigeria, which police was there, the policemen was in support.
Sísọ rẹ life ní kíní ìyá àbí.
Task force, those.
This can only work in Nigeria. This can only work in Nigeria.
A ti play wọn bọ̀ bọ́dá Yomi.
Yeah, we saw it. We saw
Bọ́dá we saw it. We play it earlier, but bọ́dá Yomi ń play orin Wọ́n dẹ̀ ti copyright gbogbo orin Mohbad song.
But he was playing Mohbad.
So má bínú, mi ò
Ṣé tó bá jẹ́ pé abroad ni ló máa pe òṣìṣẹ́ kan báyìí tó dẹ̀ máa dáhùn? Ọ̀gá for that matter. Kò ní dáhùn, 9 to 5 ló ń ṣe. Iṣẹ́ 9 to 5 ló ń ṣe.
What I will do, sir, is I will share your number with him. Let him call you and explain further.
That's what I'm trying to tell you now, sir. What they were doing is that they said they are taking them to a mobile court, and which is definitely such crime should be.
What mobile court now? What offense have been committed? What were they? What raid was conducted? I need to know.
At what that location was what kind of raid? So you may not know, but share the video with him. Let him see.
Let him let me understand what is.
I watched the video from a distance. And
Share it with him so that he can watch from a close range and then give you an advice. So if anybody here has anything for Edo State PRO before he goes off? Anybody from Edo?
Okay, Edo State.
Edo.
Yeah, good evening, madam.
Henry, go ahead. The PRO is here.
Like what this brother was saying, I don't know what the crime they committed, but you have the those. I saw the video. It was so disgusting when I saw it. It's like thugs.
My brother, you are repeating the same thing. I think if you have any other issue different from that one, bring it up. Why this one, like I said, I will still tell you that I have not seen the video and I don't know the scenario you people are trying to paint or what really brought about the engagement or the wrong handling. So I need to see and get some background information about it for me to be able to respond to you. Which the
Mr. P.
Yeah, so you can address another issue. Why that one has been addressed, sir?
Okay.
Yeah.
Can I say something, please?
Yes, sir, it's you that I'm saying that you should address another issue.
Okay.
Why that one is being looked into.
When you go to Abuja, in the first PR, if you go to first quarter in Abuja, you see the way the police, they dress there. They dress clean. They have their name tag. Why the police from other states, they should make sure the all police officers, they dress neat with their name tag be written. Because most of sometimes the police, they go with bedroom slippers, see them on the way, they behave like tout.
That is in Edo State.
Every state, every state.
Okay, so you don't have anything for Edo because I want to release.
Just know, you should know that the Police Force does not, that is not the image of the Nigerian Police Force. Nigerian Police Force has
And they should put it.
Hold on, Oga Henry. Yeah.
You understand? We have a defined way of dressing. So if you see anybody dressing in that manner, just know that it might be one of those recalcitrants who have decided to just
paint the police bad.
Change the police image. If not, there's nothing wrong. He has all the uniform. So what you will be wondering is, why would such person decide not to wear
the complete
Bọ́ ṣe ẹ fún wọn ní bàtà, ṣé ẹ fún wọn ní bàtà?
So in situation like this, I think your CRU comes up, sir.
Secondly,
Your CRU also comes up. I think in situation like this, they should call your attention to it. You will check that location and get them.
Exactly.
All right, thank you, sir.
My second question before you go.
I will
Is it mandatory?
I will try to get your forward you the video so you can watch it and I think you have something to do about it.
Is it mandatory to have a
Yes, you will get some.
Can I finish now, ma'am?
No, I want to drop him and then continue if what you are saying is not related to the PRO, so that he can go back to his job.
Okay.
I really I appreciate your time.
Let me say something else. Okay.
All All right, thank you, sir.
Thank you very much.
Thank you, sir.
All right, thank you.
Yeah, Madam Josie, as I was saying, is it mandatory for the police, Nigerian police, to have their name tag? It's not mandatory. It's not compulsory.
You can see me now. This is the right dressing. You have your there's the junior officers. They have their numbers and their name, their service numbers.
But why Why is it not a crime for police not having their tag, name tag and dress properly? It's not.
When you see this, Like he said, when you see, call our attention.
for Nigerian police.
The PROs, we are supposed to be checking them. So if you call our attention,
I will make them videos. I will make them videos.
Yeah, and send it to us. So this my number is on my platform. You get all the PROs number. So whichever place, Yeah, you sort it and send it to his WhatsApp, and we will appreciate it so much.
I will send them to my phone. Yeah.
Thank you very
Yeah, because because sometimes they behave like out in the street. It's not encouraged when I see you don't know
Yeah, so help us to get them by calling us. If you can't call us, you can video it where you can and send it to the WhatsApp.
Thank you very
So all our numbers are on my platform there. Just pick the one that concerns the area you want to address. Thank you.
Thank you very much.
We have the next, the British. Yeah.
Finally, good evening.
Good evening.
Everybody. Thank you for having me. Well done.
Ṣé bóyá pé ìfẹ́ jà báyìí ṣe
Although I've not seen you sip water since I've been watching you, you've not had
I have water here.
You should sip water so that you can rehydrate, like I said.
Well, we don't actually. I'm having my headdress on, so I have to take it out to take water or eat something. So that's why I am like, okay, let me just finish. But I have my water right here. Thank you. You see, women like always show concern. You people have been stressing me. Nobody cared to say, have you take some water?
Àbí o.
Go and drink water. Been talking and talking. I have water here.
Good. Thank you for having me. Yes, while I understand that the police can't address the issue surrounding Mohbad's case, I know that it can actually address the people who have really capitalized on this on social media. And my question would be that how and when will the police step in? It's different talking about what is happening surrounding the case because it's in court. But at least at this point, I think that it's important that the police would step in and look into a lot of people's activities online. Earlier, I heard you were asking him question. I just want to play one video to you so that you can listen and you would understand Part of the concern that people are raising in the comment section.
Okay, please send that video to my WhatsApp.
Send that to her, Ella.
Let me listen to it. I don't think we have time.
Kúkú ṣeé ṣe fún wa lórúkọ Jésù àti time anytime Ọlọ́run ti gbàkóso. Kò this time around kò sí hanky panky game, so ẹ jẹ́ àfọkàn àdúrà àti action wa. Ọlọ́run rí, a ò ní ṣe lásán, àwa la máa ní victory àtẹ̀tí ní ni kò ṣe pa máa ní. So that is the way it is. Ẹ ṣé gan, ẹ máa vanus lọ. God bless you all.
Ẹ ṣé jàre, thank you, Mummy Jibe. Ọwọ́ ta wà yìí, Ọlọ́run ló lo gbogbo wa. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ọlọ́run action, ẹ ti sọ action. Ọlọ́run ò ní action la need, action la need.
Mummy Yétí, ṣé mo lè sọ̀rọ̀ mọ́?
Àmọ́ mi Lady Ayo, ẹ má bínú, tí wọ́n bí ti pẹ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé. Thank you so much, ma, and good day, everybody. Firstly, I want to appreciate the true justice seekers who are here, which I believe all of us are. I sincerely, tí ngbà míì tí àwọn issues kan bá pop up, tá a bá rí bá ṣe ń trying our best to make sure that we get it right and accurate. Ó máa ń, I really appreciate it because màá wò pé, ah, these are people from all over the world tí a jẹ́ ₦1 nínú owó Mohbad, but we are still standing for the truth because we actually know that what happened is not right and we want a better country, our country to be better. The analysis you did today was excellent, ma, and I want to give you kudos for doing an amazing job, for taking time to analyze everything. And I could see a woman that is firm, confident, bold, a good analyst, a woman that has a mothering characteristics, ìtara abiyamọ. Nígbà tẹ́ ń ṣe àwọn analysis yẹn, I was like, ah, níbo ni ìyá Mohbad, kí ló ṣe ọpọlọ ẹ̀? Kí ló fira ẹ̀ ṣe? And I was pé àwọn ìyá leléyìí, these are mothers tó yẹ kéèyàn máa kẹ́kọ̀ọ́ lára wọn, àwa tó jẹ́ pé àwa tún kéré sí yín mà. So I was following your analysis, and to be sincere, it really made sense. But just to add a bit of things, because at times we have to bring the puzzle and try to arrange it. Gbogbo wa là ń wá solution, we are all looking for the way out, but there are some puzzles we need to fit together. And nígbà tẹ́ gbé picture Davido síbí, yes, there are some questions that we need to ask. Number one, they have known each other, and Wunmi and Davido. I don't know, maybe Mohbad has been in this scene as at this age when she already know Davido. I don't know yet. But at least we can see that they have known each other for some years back. Of which anything can happen and anything could be the motive, because Davido is a musician, Mohbad is a musician. Ọlọ́run ló mọ inú, kò sẹ́ni tí ó mọ nǹkan tí even ọ̀rẹ́ èèyàn gan ò mọ inú ẹ̀ dénú. So if we now bring this background of him having a relationship, I'm not saying pé wọ́n fẹ́ra o, but ṣe mọ̀ ọ́ ti mọ́ra. That's what I mean by relationship at this age, to what happened when Mohbad died. Now, there is somebody who is related to Davido who was in the house, which is JDRE Dre Davido ni. He's related to Davido as well, and he was in that house.
Wọ́n dà pé wọ́n ní tí ọwọ́ ẹ̀ yọ lẹ́gbẹ̀ẹ́ yìí tó dé face cap èyí ọ̀nà ẹ̀hún ní dri bomi ò mọ̀.
Okay. Okay. So we all from the group chats, we are aware that Dre Davido, according to was in the group chat, Dre Davido was the one who gave Baba the money. So if we look at it, there are traces of Davido here and there. I'm just bringing the puzzles together. I'm not pointing finger at anybody. And according to them, they said Mohbad died on the 12th, which we don't believe in. We believe on the 11th, but let's go with their story on the 12th.
And I think one of the first musicians to also make a public announcement was also Davido. He had a show on the 13th of September in Manchester, and they showed Mohbad on the screen. And then he said, "In remembrance of my brother who passed yesterday." He was referring to September 12th, according to him. So there are traces, sort of. It could be traces of we are friends or we are colleagues in the musical industry. But what I'm saying is, we all know that when you are in the same field or profession, not everybody would always wish you the best. So that is that about that. Now, the issue of DNA, let us calm down a bit, but I really want to say this in the presence of TikTok Comfy because I know she has contact to Baba. Many of us, we don't have contact and we are not even interested. All we need, we are doing, we are just doing it to support him. But ẹ má bínú mà, ẹ kàn bá wa gbọ́ eléyìí díẹ̀ so that you can pass it across to Baba. It may be of great help in this DNA issue. Now, firstly, I don't know the process or the procedure, but I want to believe that whatever sitting the first go is for the approval. So let us calm down. I know that the agitation was so high when we got the information about this and this, because we are looking at it as almost the second to the last card that we can play in this game. And everybody's eyes is open wide. We are, what will I say? We are focused, we are guided, and we don't want anything to go wrong, which, of course, I really want to appreciate everybody for the sensitivity of this matter. Everybody is guarded. Yes, we shouldn't lose focus. So, but I want to believe that they would give the approval that yes, go ahead to do your DNA. And I don't know the next stage. It may even take some months before they say, okay, this is the hospital. I don't know what the process would be. But the most important thing that needs to be considered when you have a sensitive case like this is that Baba should, number one, verify the sample that they want to use that is representing Mohbad. It is very important. If we lose that sample, where the sample comes from, we have lost it. Totally, we have lost it. Now, Mohbad, that Baba must verify where the sample is coming from. And how will he verify? Number one, at this point in time, there are some cultures that we need to put aside. There's some culture that we need to put aside. Torí kò lè pa wá, it is just a culture. Ọlọ́run ní jẹ́ kò sẹ́ni tó gbàdúrà kó fojú rí òkú ọmọ ẹ̀. But this one has happened and it has happened. Bàbá ti fojú rí for the first time. I would say kí bàbá wà ńbẹ̀. Ẹ má bínú mà o. I know we are all Yorubas, but the thing is, it is a critical and sensitive case. At this point, tá a bá ti lose where that sample is coming from, we have lost it. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ verify anything. So he should be there. This is not an issue of Blessing Bamilo Duro like they did when they were doing the autopsy. Blessing, you cannot guarantee her. You cannot guarantee that the Blessing, the daughter now. You cannot trust anybody. Baba should be there when they are collecting that sample from Mohbad. And second verification is the Baba will have to rerun that DNA against that sample with himself. Those are our checks and balances tá a lè fi sí nìyẹn o. The sample, he must be there when they are taking it. Number two, he should validate because àkọlẹ̀ sọpọ́ tó wà ń bẹ̀ kan yígò mọ́ wọn lọ́wọ́. You don't know. Baba should run his kán gba sample Baba again. Kán run against sample tí wọ́n gbà tán sọ pé tí Mohbad ni. They should run it. Then they now correspond everything to that of that son. Ibi tán ti lè ṣe gbogbo checks and balances nìyẹn. And that is my own candid advice. And another check and balances is that they have to run it in replicates. Ojú kan kọ́, they should do it in 10 different places, this same way in 10 different places.
Ẹ má worry yẹn, ẹ má sọ yẹn, ẹ má worry.
Ẹ má sọ, kò yé yín, ẹ má worry yẹn. You are giving a good good submission.
Ṣé mo pé mi ò dárúkọ the place, Mi ò dárúkọ bóyá Nàìjíríà, mi ò dárúkọ bóyá Amẹ́ríkà.
Ẹ ẹ kàn ẹ kàn Ẹ ti sọ good good nípa, kò yé yín. Mo like nǹkan tẹ́ sọ yẹn, that submission pé kàn run test. Go ahead.
They have to in fact, if possible, ibi tọ́rọ̀ ìlédè sẹ̀, if possible, sample mi gan wà tó jẹ́ pé wọ́n tún sì máa preserve ẹ̀ for the future. Ibi tó, because the people we are dealing with, wọn ò ṣeré rárá, wọn ò ṣeré. We still, tó bá possible, kó preserve sample yẹn for the nearest future before they hand over anything. In case of maybe handing over properties, they will still need to rerun it in the nearest future. Ẹ gbàgbé o.
Àní mummy.
Those are the checks and balances.
Mummy Cherry.
Okay, mo ti gbọ́.
ẹ má Yorùbá ni yín, kò yé yín. Èèyàn máa ra máa kóde, ó ti yé yín.
Mo ti ṣé rí.
You give a good submission. Ọlọ́run, I'm enjoy pé mo dákẹ́, mi ò sọ̀rọ̀ ìgbà tó ti ní.
I I wouldn't have, ẹ má bínú mummy, I wouldn't have come here to say, to want to say the details, but I have tried to reach out to one or two people so that I can pour out, but nobody is accepting.
Ó yé yín. You're doing well. Who is this? Ta ló ní let us No, Nita nine seven, I understand. No, not every, kò yé yín. Ẹ má bínú mà.
All right. So if they can follow some of those guidelines, I believe the checks and balances will be there, and it will help us get the best of the result because that is what we need. And I okay, let me just wrap up because I've just lost everything.
Ọlọ́run, Ọlọ́run, I'm telling you.
Thank you so much.
You really, you made it out. You give a good point. Ọlọ́run. And for me, I second it with you. Nísìnyìí, ojú bàbá ò ní rí bímọ. Olórí burúkú ọmọ àlè yìí ti jẹ́ kán rí lálákọ̀ọ́kọ́. Wọn ò ní rí bímọ.
Wọ́n ti rí, wọ́n ti rí. Kán kúkú finalize, kán ta tán, kán check ẹ̀.
Ẹ lẹ́yìn eléyìí, wọn ò ní rí bímọ. Wọn ò ní rí bímọ.
Ah.
But bàbá nídìí láti wà ń bẹ́ẹ̀. Ibi tó ti lè dojú àwọn wèrè bolẹ̀ lélẹ̀. Ibi tágbára tiwọn náà wà ní. I love that submission. Thank you, Mommy Lady iOS. Well, really nailed it.
Buttress kankan mà, ẹ má bínú mà.
Okay.
Ẹ ṣe mọ̀ pé bí culture tẹ̀sán yẹn tó tọ́, ṣùgbọ́n eléyìí ibi tó gbé sí ni wọn tó lọ tó ìgbé sí, kò ṣe pé wọ́n fẹ́ sin lápọ́n fẹ́ sin ni bàbá ò ní sí mbẹ̀, so it's still okay bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Exactly. Thank you.
It's still okay.
Thank you. Bàbá, bàbá, ẹ mọ̀ páwa lẹ máa gbójú wá bólé o. My papa, ẹ jọ̀ọ́, ẹ gbé courage, ẹ sọ àlòkọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa dojú olórí burúkú gbogbo wọn tó fún yín 2 million, tó stretch ọwọ́ wọn fún 2 million, wọn stretch ọwọ́ wọn sọ́dọ̀ ẹni tó ti mọ̀ látàbẹ́ bíríjì ẹ̀pẹ́. Look at Davido here now, David Adeleke, aka Davido. He's young. I think when he started to become a musician, only. He's very young. Ẹ wojú Davido now.
Òun náà dàbí kò ju bí Mohbad lọ nà. Kí ni similarity ìgbà tó yẹn náà bẹ̀rẹ̀? The same ni.
Nǹkan tí mò ń sọ ni pé he's young.
Ó yé mi.
Ọmọ yìí dẹ̀ ti mọ̀ ọ́.
ọmọ ọlọ́mọ Rise up.
Wèrè tó lòun mọ Mohbad, how old are you here? Ọmọ lójó wìwì. He's still a teenager. I swear. Teenager ni gẹ̀ yìí. Kò sí lẹ́gbẹ̀ẹ́ Mohbad o, ẹgbẹ́ Davido ló wà. Davido tó dé ti mọ̀ ọ́ nígbà tó ti wà ní teenage age, kò stretch ọwọ́ sọ́dọ̀ ẹ̀ pé kó gbà kó fi sin boyfriend ẹ̀. Bàbá Mohbad lọ nawọ́ sí kó fi palẹ̀ mọ́ ọmọ ẹ̀ kíákíá, torí ẹ ti mọ̀ pé kò gbọ́dọ̀ rí bí 2 million òkú ẹ ṣáà lọ kan pákó fún òun ní 2 million yẹn, because if Davido want to carry the burial of Mohbad as celebrity, a kó 10 million, 15 million lẹ̀. The land ní kò yí yẹn lọ́tọ̀ is 4 million, I think. Gba COVID, I think it's, I don't know. Ká má wàá sọ pé casket tí àwọn olórí burúkú méjèèjì yẹn, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, tọ́lọ́ ń wò bí ẹni tó ń wo show and back. Ká má wà ní máàbù tó máa fi ṣe burial ground yẹn. Ilẹ̀ tí bàbá Mohbad kọ́kọ́ sí Mohbad sí, ilẹ̀ tí Mohbad tó tí Mohbad fún bàbá ẹ̀ is over 2 million. Tó bá máa wo iye tí ilẹ̀ yẹn cost, ilẹ̀ tí ilẹ̀ yẹn cost, tó bá máa wò wá kó 2 million lẹ̀. For what? To be buying drinks for people that come for To sign the condolence book or what?
But ẹ ti béèrè right question, kí ló dé tí ò fi kó fún Wùnmí àbí other person? Ẹ bá bọ ọmọ question query wà lórí yẹn.
Kò tó fún Abọ́sẹ̀dé tó ń faṣọ ẹ̀jẹ̀.
Ó ṣe jẹ́ pé bàbá rẹ̀ kó fún tẹ́ ẹ̀ fún Darosha straight, tẹ́ ẹ̀ fún Wùnmí, tẹ́ ẹ̀ fún ẹ wá kó fún bàbá. Ọlọ́run àtú àdìtú ni Ọlọ́run àtú ẹ lọ́kọ́lẹ̀.
Lord of Jesus, can you give your submission?
Ah, ah. Mummy, àwọn ọmọ yín ń pè yín o.
Ah, ẹ jọ̀ọ́ mà, ẹ fún mi ní some minutes. Tí àwọn fẹ́ gòkè lè gbé mi sílẹ̀, padà wá, mo wà comment section. Ẹ ṣé màámi.
Mummy, okay. Ẹ jẹ́ ń gbé mummy lẹ́ẹ̀kẹ́ mi.
Can we speak now? Good evening, everyone, please.
Do you want to speak?
Can Toyin Peperepe speak now?
And please, my friend, can I speak? My friend.
Go ahead, my princess.
What are you here? What are you doing here? Is it Toyin Peperepe
Mommy G baby, Gigi.
Are you moderator again? Ó jẹ́ moderator dàbí kí ló dé? This is my yeti, my twinning
Ẹ jẹ́ kí mi drop, ẹ jẹ́ kí mi drop sílẹ̀ in case ẹ bá fẹ́ kí Ẹ jẹ́ kí n drop.
No, no, ayé wa ò jàre, ayé wa. Is it your your best
Okay, let's give them chance. My friend, let's give them chance to speak.
Ẹ̀yin lẹ mọ̀.
I will be speaking later. You know what I'm saying?
Ẹ ṣáà sọ̀rọ̀ tẹ máa sọ.
Mommy G babe, good evening, everyone. Ah, Oga, Eniga, Mommy, host. Ah, mo rí notification yín bọ̀. I was
Ṣẹlẹ̀ àwọn méjèèjì tí wọ́n tán ní that white picture, àwọn dẹ̀ ni wọ́n ṣe host, but àwọn ló ń lọ kiri.
Èmi ò sí bẹ́ẹ̀ o. Èmi ò bá yín sọ bẹ́ẹ̀ o. Èmi ò sí bẹ́ẹ̀ wọ́n understand but ẹ jọ̀ọ́, ẹ má yẹ kàn. Hey, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀. Cannot understand what you're mute. Mommy Yeti, God bless you, ma.
Protest wọn ló ń ṣe.
Hey.
Àwọn mélòó ló ń ṣe protest? Bẹ́ẹ̀ tún gbọ́.
Ah, ta ló ń ṣe protest?
Wọ́n ní Yomi l'Abuja now.
Ẹ wo, ẹjọ́, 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 ẹyin mi, ẹ wo, ẹjọ́ sọ̀rọ̀ àwọn àlàyé. Ah.
Àwọn òkú. Àwọn tó ti yẹ bá mi.
Ah, my brother, my brother, àwọn wèrè yẹn máa ní, mo máa ní my brother, my brother tí mo ti ń pè láti how many years? Àwọn jealous motherfuckers. So,
Mo tá tún ní my brother.
No, my brother come, my brother tó pè mí ní personal brother.
Oh,
You know. Yes, ma'am. It's really great that
Èkó dùn, máa bọ̀ ní ẹ ti délé ni, ẹ ti fọ́mọ.
Tá ràn yín iṣẹ́ bo lọ́ lọ, tá ràn yín iṣẹ́ tẹ́ náà ti dé.
Wọ́n lọ sọ́dọ̀ Josephine ni, wọ́n lọ dúró ti General Vengeance mbẹ́.
Ókè, wọ́n lọ ṣe.
Ẹ̀rí tí mo yára, come on, stop using everyone on our platform. Which platform? All of us own this platform. It's our platform.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, mummy Làfúnkì.
Ta ló sọ yẹn?
Àwọn ẹlẹ́ni méjì ni màmá mi Làfúnkì ń bá sọ, ẹ má worry.
Mommy G baby, mute.
Wá wá wá.
Ẹ jọ̀ọ́, can you mute? Can I?
Go to your tell prepare You cannot come and control me here.
One man protest. Please, can I? Can I?
This is my twinning platform. Kí ló dé?
Please, can I speak, please?
Ta ló gbé mummy G babe gòkè náà?
Mi ò mọ̀ wà tó gòkè dùn. Mummy Làfúnkì ló gbé wọn ẹ́ wọ́n ní fúnra wọn. Atiti Kush, I greet you all. I greet you all, amazing women, great women.
Ibi tí mo ṣe rí mummy G babe, ibi tẹ máa ti rí wọn tó máa ti dákẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀ ó ẹ̀ẹ́dẹ̀ fi Mummy G babe lẹ̀ náà. Kí ló tẹ̀ wájà ẹ̀yin lẹ̀ ń wájà wọn.
Ọ̀nà
Mummy G babe, ignore her. Ignore. I know your twin. Ẹ ti rí bẹ́yẹn.
Ignore button mo máa press sí.
Ẹ bẹ́ẹ̀ rí bẹ́yẹn. Ẹ máa jẹ́ kọ́ mi
Ìtẹ̀lẹ́ bẹ́yẹn kan ló mọ̀.
Wọn kárí ẹ̀ over. Nǹkan tí ò ní jẹ́ ká rí ẹ̀yin méjèèjì mọ́ láàrin wa, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Lágbọ́rọ̀ Ọlọ́run.
Mari, inshallah.
Betty and Jibe, if you no dey among us, this justice no go sweet.
But warn your friend, she cannot come and be This is not your.
Ọ̀dọ̀ mummy Comfy, ibi méjì Wọ́n máa mute síbẹ̀ ni wọ́n ní sọ̀rọ̀. Ẹ máa observe wọn o.
Ah, ah.
Ibẹ̀ yẹn mọ́mọ́ náà, ah, ẹ correct. Ọmọ mute pa ni.
Ọmọ mute ni wọ́n ní sọ̀rọ̀.
Alani platform, èmi àti ìlànà platform yìí, àbí kí ló wá ṣẹlẹ̀?
Ọ̀dọ̀ èmi àti yín lọ́ ti máa ń ṣe anyhow.
I'm just warning you. This is not a kékeré platform.
Àwọn máa fi gan ọmọ 80 wọ́n ti platform wa, wọ́n ti rìn fi gan, ẹ fi wọ́n lẹ̀, kí la fẹ́ wá ṣe? A ní ìdùn náà. God bless you all.
Josephine ò jẹ́ kí Jọ́jáde sọ̀rọ̀.
Kò jẹ́ kó sọ̀rọ̀.
Wá di president platform ọlọ́pàá yẹn.
Yomi is life now. Please stop procrastinating. We don't need it. What's our own? It's not with us now.
We don't Later, later, àwọn Àjíkẹ́ Àdé máa gbé sórí kínní. We don't need it.
We can talk about it later. We can, can't distract us.
It might be it might be a week after.
Ẹ lọ bá Yomi, ẹ lọ bá Yomi, ẹ fà wá díẹ̀.
Ọlọ́mọdé lọ́ba, you might be a week after. A lè rí lórí Facebook fake after, àbí kí ló ń pè nǹkan tó ti pẹ́.
Títí Kùsì wà ń bí, Títí Kùsì ní another account tó máa gbé.
Ah, dáadáa.
Ah, Kóredé tutù wà with his son, báwo? Ṣé Kóredé ti wà ní Nàìjíríà?
Ẹ fi sílẹ̀, ṣáwa la bá bí Kóredé ni.
Irú wàhálà wo leléyìí báyìí náà? Ọ ẹ mọ́mí ẹtì ẹ jọba ẹ permit mi.
Ẹ tó bá ti type Yomi, ẹ tó bá ti comment Yomi orógo
Ẹ tó bá ti comment Yomi again, máa block ẹ ni o.
I'm warning you now.
Ọlọ́run, máa block ẹ.
Distract us with Yomi.
I swear.
Ah, moderator mú ti.
Kò kàn ayé o, kọ́ máa comment mọ́.
Mú ti là fún kí. Èyí máa mute là fún kí, kí ló dé?
No, Làfúnkì ló mute èèyàn. Àwọn ló mute èèyàn. Ẹ
Ok, Fatima Aliu.
Don't comment, ó dà pé kọ́tà wọn máa ṣe fúnra wá ń sè ni ẹ̀. Don't comment anyhow post person on our platforms again. Ẹ lè máa lọ ṣe ń bò mí, but please, it's not nice. They should go and do their thing. It's none of our business. He's not doing real justice. We all know. So why are we now promoting him? We a lè fi pa, a lè fi wash, a lè fi ṣe anything, but no. Ṣé ká wá máa play all the time? Ìgbà yẹn ti kọjá. Olè, olórí burúkú. Alẹ́ làwọn ẹgbẹ́ ẹ̀ ṣe protest, ògún ló máa pa ẹ́. Abeg, abeg, ẹ má divert wa. We are not into exactly. Why would I cast èmi ní kíni? Ẹ wo.
No dey read comments if you wan talk. You see, if I dey talk, I no dey look comment. Talk, no dey look comment. First talk first before you go answer people wey you wan answer. You dey ah, when una never come, me with Nomi 70, this platform dey flow very well. Abeg, una no come change am for us.
Yeah, what do you mean? Maybe na never come.
No vex.
We really say that we be na noise maker.
Hey, na wow.
What do you mean?
Mommy G Babe, filẹ̀.
Mommy G Babe, I don't talk. Mommy G Babe, I didn't talk to you, please. And the word you said, Mommy G Babe, wait.
Indirectly, indirectly, I can't get it.
As you see me so, I dey joke with everybody. Everybody is my mommy. But don't tell me that you are warning me. I'm not a baby. I'm not a child of 40 years. Please, I'm not a baby.
Look at you.
I beg
Look at you. You say you are joking with people. So people, person cannot joke with you. Now only you are the the
My friend, dey joke now. Which kind thing be that?
Don't mind that. I will come for you. Better be careful. If you don't want me to joke with you, then don't call my name again. Okay?
Ah, like irọ́ ni ó máa pè ó máa pè ó yìí máa pè padà.
Go and sit down. Is it not joke? What is she talking about?
Mommy G Babe, I'm joking with you, but I don't like that word.
No, wait, my friend, wait, wait, wait.
You want to warn me.
I told you, I'm not your bestie again.
You are warning me.
Don't even call my name again.
Warning me is like a no. Mommy G Babe, don't say you are warning me. I don't like that word. They get what I say they joke.
I say I'm warning you.
Ọ̀rẹ́ mi ti ní scara lórí.
I'm not a baby.
Are you doing something that is wrong? If I say not now, only you are the one. Go and sit down. And don't joke with me again.
If like say
I don't call my name again. I won't call your name.
Ah, them.
And I won't honestly, what do you mean?
Oh, them, the two of you don't be upset.
If you are not a baby, maybe you are older than me, no problem. It doesn't matter.
Ẹ bá mi drop mummy.
Grandma, grandma.
Ẹ bá ń drop Mummy Jíbèbè. Mummy Jíbèbè, ẹ káàsán mà.
So, God bless us all. We are wonderful people. We are amazing people. And this is what I like about us. When we have issues, we settle if it's needed. If it's not, everybody can go their ways. But this is just a normal thing. It's not a big deal. Mommy G Babe and my friend, you see them tomorrow again, so I don't want to get involved. God bless you all, the commenters.
Panelist. The reason why me I'm here is because of Queen Mother o. Hey. Number one, she needs to come home. Number two, kó jẹ́ ká mọ̀gbà tí omúgọ̀ máa tán. And ó dà kó ti kọjá one week tí wọ́n ti bímọ báyìí. Wọ́n ní àti Búkì ní wọn ò ní ṣèkó mọ́, wọn ò dẹ̀ ṣèkó mọ́ tòótọ́. No be juju be that. Ẹ dẹ̀ fẹ́rin sí, ẹ má jẹ́ ń dá rẹ́rìn bí wèrè náà. Mummy Yétì, mo wish pọ́n lè fún wa l'access láti máa rẹ́rìn. Màá kàn máa tẹ kíní ẹ̀rín yẹn lọ ni. Ẹ máa regret pé fi mí ṣàdmí. No be juju be that. Kò tí ì sí. Ṣé Tanzania, ìlú wo ló ti wá náà? Tanzania ni. Ṣé Tanzania na real juju? Ṣé Tanzanians ló ti fẹ́ lọ ṣèkómọ ni? Ṣé Tanzanians, ṣé bẹ́ẹ̀ lọ? And Èkó ni o, Èkó ni. Ẹ wá ṣe ìkómọ ní Naija kí gbogbo wa bá lè wọṣọ. Ẹ má ṣọ́ o, àwa máa rà. What a shame. Every day for the thief, one day is for the owner. I like the fact that that word exists. Word yẹn ó exist. That's the reason why tí Ọlọ́run ṣe múrú godmother wọn, Ọlọ́run ṣe mú wá to shame lọ́jọ́ ìní. Shame tí ò lè parẹ́ money the whole world till eternity. Ó yẹ ká máa fi sound sí ni bá ṣe ń gbọ́ yìí. Shame, ìdílé wọn ti parun. Bó ṣe wà yẹn, ẹgbẹ́ owó kọ́ là ń sọ, wọ́n ò tún gbérí mọ́ ní Nàìjíríà yìí because àwọn èèyàn ti rí wọn tán. Ẹ jọ mi mọ̀ bóyá ẹ níbi tó ti sọ pé ọmọ àwọn ló máa ń send àwọn fídíò sáwọn. Ibi ẹ jẹ́ sọ fún yín, ìjọ kan tá a bá ti ń ṣe ìkà tó jẹ́ onínúbínú, inúnibíni, inú wa ò dáa, ìjọ kan ìkà á kà wá. Ẹ wo bó ṣe fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ìgbà tó ń rojọ́, èèyàn kan ló tún ta mí lólobó yẹn. Àwa kan ti ń sọ wípé Ọlọ́run lẹ̀ ń bá jà. Ìwọ kíní burúkú rádaràda tó pé rẹ̀ ń godmother yẹn, ìwọ ń fi ọwọ́ sọ̀yà fún Ọlọ́run pé kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe. That's the way I used to see you. Ẹnu pọ̀ ní kíni ó wá ń ṣe bí ẹni pé ìwọ ni Ọlọ́run dá gbogbo ilé ayé yìí fún. Ẹ fẹ́ yẹ k'anybody gbérí dó, kò sí tó kàn mí nínú industry yìí, ó ń pẹ́ k'anybody tó má gbérí. Wèrè tó rá mọ́ ẹ lábẹ́, tó ń ṣe bí boy boy fún ẹ, tó ń ṣe ọmọ ọ̀dọ̀ fún ẹ. Àǹtí mi túrẹ́ náà ni àǹtí mi olóṣì, olórí burúkú, aláyé bàjẹ́. Gbogbo èyí tẹ́ ẹ pretend bí ẹni pé ìwàlẹ̀ ọkọ, irọ́ ni, ilé yín ti dàrú. Bọ̀bọ́ yẹn by force ló fi ń ṣe àárín gbogbo ẹ̀, body language ló ń pè é. We can see it. We are not blind. They say action speaks louder than voice. Husband's action ó speak tó yìnyẹn. Ẹni tó ń tanra ẹ̀, tó ń deceive ara ẹ̀, tó ní òun má rí àwọn amọ̀kànjáde, àwọn ọmọ ìgbà yẹn lọ́wọ́ máa ṣe bí ẹni pé àwọn ń sọ̀rọ̀ báwo pé ace
Ah, Vengeance ti wọlé ni, mi mọ̀ pé Vengeance wọlé.
Mo ti gbé bàbá wọlé, mo ti gbé bàbá wọlé.
Ah, Vengeance the president.
Ẹ bàbá ti wọlé.
On the Hade platform.
Ọlọ́run. Gbogbo ẹ̀ là ń rí tá à ń fojú fò, tá à ń ṣe bí ẹni pààrí nǹkankan. But ọjọ́ kan, ọjọ́ yẹn wá ló dé yìí.
Fún yín. And we won't stop talking. Don't think you can stop us. Not even us in Nigeria. Gbogbo rules and regulations. You can't stop us. Stop it. If we see the truth, we will say it out. Gbogbo rules yìí, if you kini kan DM, WhatsApp, kini, it's none of our business. They are àṣírí have two. And we are there now. Ẹ máa fún wa ní justice yìí by force. We are gonna take it by force. God is telling you, ẹ̀yin tí ẹ wọ̀ bóyá ẹ ní power. God said he will take the justice by force. And you know when God is about to take something by force, he will take it forcefully and make sure he deal with you. You're being dealt with. Go and write it down, all of you. And protect ọmọ òṣì yẹn, olórí burúkú ọmọ yẹn. All of you will pay for it. You all pay for it. Because tí o bá ṣe pé wicked, ẹ wo bí tí Queen Mother wọn ti ṣe, ó ti ṣe òfò tó ti ṣera ẹ̀. Ó sọ pé ọmọ ẹ kó bá lè mọ̀ pé you are not a gamer. No, you are a gamer, but you are not a player. Real player. Because ó máa ṣera ẹ̀ ṣáá ni. Kò yẹ kó dárúkọ ọmọ ẹ wípé ọmọ ẹ ló ń fọ ẹ videos. Ibi tó ti parẹ́ ẹ nìyẹn. Wà ní jẹ́ kí demon tó ń build yẹn, ọmọ yẹn ti di demon. Bá ń wojú ọmọ yẹn náà, bí mo yẹn máa ń wò, mò ń wo as demon ni. Ìyá ẹ̀ ti pọ̀ oró burúkú, ó ti kọ́ńkọ̀ kúkọ̀. Ní Nàìjíríà tá wà yìí, bóyá ó lè lọ ṣe nílùú mi o. Nàìjíríà yìí, àwa kan máa dìde, kò ní gbérí ìlú yìí as demon. Kò ní gbérí nílùú yìí as demon because a ti rí ọwọ́ yẹn. A ti rí ọwọ́ yẹn. Ẹ rí i pé ọmọ bí ẹni pé ọmọ yẹn ti ta sóòlẹ̀ fún dé èṣù ni. Dómi ò ní kó má ṣe jùjú fún ọmọ ẹ, kó má protect ọmọ ẹ, kó má ṣe bọ̀ wá mọ̀ pé bí ẹni pé o ti kọ́ ọmọ yẹn kọ̀kúkọ̀, ọmọ yẹn mọṣẹ́ tí ìyá ẹ̀ ń ṣe. Bí ẹni pé wọ́n ti wá mú ọkọ ọmọ ẹ̀ gan, wọ́n ti mú wọ gathering yẹn. Tí bọ́ yẹn bá lọ, ah, àá máa gbọ́rọ̀, ó dẹ̀ yìí máa lọ. Gbogbo eléyìí tó ń ṣe story, it's still gonna go. Nǹkan tí Ọlọ́run ò fẹ́ kò kí ń pẹ́. Bá fọ̀ọ̀sẹ̀, ó máa túká. Ṣògùn sọ́kùnrin, ó máa túká. Ó yìí máa túká because gbogbo ẹ̀ òjòjú lásán lọ́dọ̀ tèmi. Opinion mi ni, kò sí bàbá lákú bàbá ẹni tó lè mú kúrò nínú mind mi. Bóyá kẹ wá tọwọ́ bọ̀ mí fún, kẹ wá tọwọ́ bọ̀ mí níkùn, pé kí n mú kúrò, kí n mú opinion mi kúrò. You are mad. So please, a ní láti ṣe ìkómọ Nàìjíríà o. Gbogbo wa la lọ́mọ o. Bóyá sọpọ̀ ọmọ wa ni Mohbad, ọmọ wa lọmọ tẹbí yẹn náà o. Àbí ṣé kò ṣe ọmọ wa ni? Ọmọ wa náà ni. Tó bá ti lè ń claim pé ọmọ ẹni Mohbad tó ń jà fún, tó yẹ pé ẹ fẹ́ pa Naira Marley lórí nǹkan tí ó mọ̀, ọmọ wa lọ́mọ ọmọ ẹ náà bá wa gbé wá, ṣé kò wá ní wá sí Nàìjíríà ni? Kó wá mọ́lé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wẹ̀yìn rẹ̀ wò. Come home. That's ọmọ wa. Come home. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Èmi ò ń like kọ́ máa bú ọmọ. I love kids, but everybody ló máa kó èrè ẹ̀. Everybody ló máa kó èrè ẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Èrè tiẹ̀ ló ń jẹ lénìí, ó máa jẹ́ dọjọ́ alẹ́ ni.
Kò sí nǹkan tó fẹ́ fi wẹ̀ mọ́, àṣírí ẹ̀ ti tú. Ẹ jẹ́ ká ṣe dáadáa torí ọ̀la. Ìwọ tó ń ṣe burúkú láàrin wa, tó ń ṣe kú, tó ń ṣẹyẹ, tó máa lọ síbi, tó máa lọ sọ́hùn, tó máa ìwọ lọ́ máa bá káàkiri. One day àṣírí ẹ̀ á tú. Tó bá dẹ̀ jẹ́ mi náà ni, one day àṣírí mi kò tú. Thank you. In Daddy Ishak's voice. Daddy Vengeance, God bless you.
Thank you, Toyin Peperin Penise, my lovely sister.
Ẹ jẹ́ má bínú mà.
Kí ni a máa bínú?
No, mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tí Peperempe sọ.
Ẹ má bínú lọ́lọ́ kọ́kọ́ máa.
Honestly, AI baby wà. Mi ò rí ṣẹ́rí, kò sí ẹni abiyamọ tó máa bímọ tí ara ò ní ṣe bákan. Ah, no, mo kàn fẹ́ kẹ́ gbé yẹ̀wò ní o, báyọ̀ ti pẹ́ nítorí bàbá ti pẹ́. Tí èèyàn máa bímọ, èyí rí ara wọ́n ti sáré lọ sí long weave on. Wọ́n ti sáré gbé gbogbo nú. In fact, wọ́n máa ìjọ ẹ. In fact, èmi ò mọ àwọn people ti dalẹ̀ ayé rò.
No, inú ẹ̀ lè pẹlẹbẹ, kò má ta. Ẹ ṣáà máa wò ó. Èyí báwọn náà làwọn bímọ.
Ojú àyè ṣe ó yẹ ká jẹ́ kí ọmọ tẹ̀ nǹkan mìíràn nǹkan gbé dání ẹ̀ bí tọ́ mi ní ẹgbàá.
Ìgbà tó bá bí
Ó ń ta ọmọ tó jọ ọmọ náà.
Ooo. Àní ìjọ tó bá bí original ọmọ ẹ̀ mọ̀. Àwọn náà lọ tún máa túra wọn fó. Ah, ṣé àwọn kẹ́mi ò sọ̀rọ̀ lórí nonsense wọn?
Ẹ tó ìtẹ̀tẹ̀ pèpèrèpè tó tiẹ̀ sọ kí ni ẹ ti ń bọ́dà mi pé ah, wọ́n á dẹ̀ rápù ẹ̀ bí pé
Àní kó wá fèsì nǹkan tó dálẹ̀. Èkó dùn. Ah,
ó yẹ kọ́ ọmọ náwó sókè kó ṣe yẹn kọ́ àbí kó ṣe yẹn.
Àwa náà bímọ nínú ilé wa, gbogbo ilé ló ti bímọ, ìyẹn ò ṣe ní tù. Ìkẹ́sì tó wà nílẹ̀ ní Èkó dùn.
Kọ́ máa bọ̀.
Ìyẹn ẹ má jà gbàgbé yẹn, Èkó dùn. Wọ́n ní
Kọ́ máa bọ̀ wá ṣe kò mọ̀.
Ah, kẹ wá ṣe paparazzi bẹ ṣe ń ṣe é, Èkó dùn.
Agbára o.
That one is your business. Business ìgbésí ayé ẹ nìyẹn. Kò sí ní tó kàn wá. Èkó dùn. Case tó ti gbẹnu sí, tó ti wọ black bonnet, òun ni ó wà important. Àti Polo kó máa bọ̀. Polo, mo ti throw question yìí. Ẹni tó bá gbé mi mọ̀ bóyá mo mi jíbe mọ́ bí ní Commercial Road ní East London. Coffee Hall tó wà níbẹ̀. Mohbad wá kọrin ní London nígbà yẹn.
Débẹ̀ lọ gbé wa lọ gbé lọ ni.
Ah, ah, ẹni sùúrù, ẹ jẹ́ ẹni sùúrù. Mo fẹ́ pé wọ́n wá fún wa ní bóyá bẹ́ẹ̀ lọ́ làwọn gbé lọ o. Kán wá sọ pé bẹ́ẹ̀ ni kán wá bá wa gbé fídíò jáde. Wá rí i pé ṣóun àwọn náà gbé wá síbẹ̀. Èmi kàn ra máa yọ́ lẹ́yọ bẹ́ẹ̀ yẹn ni. Mo ti fún wọn ní assignment nìyẹn. Trustee.
Let's come back, please.
Bá ń ṣèkà ní wọn báyìí. Tẹ bá jí lóhùn pé mo fẹ́ lọ tọ̀ báyìí, ẹ máa bá wọn bẹ́ẹ̀ máa pẹ́ wá ṣáwọn pípọ̀ yóò ní iṣẹ́ ni. Wọ́n máa padà sick. Ara máa padà sọ fún wọn. Gbogbo nǹkan tó ń ṣe yìí, àwọn àgbẹ̀ ti ṣe rí ní 2023 tá kì í sùn. Àyẹ̀rántí ìgbà tá kì í sùn ni. Tá bá ti bọ́ sí ìjọba tí máa lọ sí adult class. Tá máa lọ sí adult class, tá máa sọ̀rọ̀ kó tá máa gbé dídò jáde. Ẹ ti gbàgbé ní Làgàtà.
Ọlọ́run kẹ́ni àwọn eléyìí mọ̀
Ó padà sú wa ní.
Ọlọ́run.
Ká máa gbé dídò ńlá jáde. Ẹ̀rọ ó dúdú kirikiri mẹ́kànlá ń lọ lọ́tọ̀ báyìí ni.
Ọmọ dídò fẹ́ máa sọ ọmọ wa gbọ́ size 19.5.
Ṣèbóhùn ni.
Ó pọ̀.
Justice for Mohbad.
You too, let's go back.